Nílẹ̀ bẹ́ẹ̀ bá ìdè Sókótó túláàsì lẹ́gbà. Lágbára ọkọ̀ mìíràn kẹ́ túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, túláàsì lẹ́gbà. Àwa yìí là lọ́yọ́, ẹ má pè wá lálejò mọ́.
Ìgbòho ṣá.
Ṣe tọ́lọ́wọ́ fẹ́ bàtà tẹ́mọ́lẹ̀.
Tẹ́pá.
Nílẹ̀ bẹ́ẹ̀ bá ìdè Sókótó túláàsì lẹ́gbà. Lágbára ọkọ̀ mìíràn kẹ́ túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, túláàsì lẹ́gbà. Àwa yìí là lọ́yọ́, ẹ má pè wá lálejò mọ́.
Ìgbòho ṣá.
Ṣe tọ́lọ́wọ́ fẹ́ bàtà tẹ́mọ́lẹ̀.
Tẹ́pá.
Nílẹ̀ bẹ́ẹ̀ bá ìdè Sókótó túláàsì lẹ́gbà. Lágbára ọkọ̀ mìíràn kẹ́ túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, túláàsì lẹ́gbà. Àwa yìí là lọ́yọ́, ẹ má pè wá lálejò mọ́.
Ìgbòho ṣá.
Ṣe tọ́lọ́wọ́ fẹ́ bàtà tẹ́mọ́lẹ̀.
Tẹ́pá.
Nílẹ̀ bẹ́ẹ̀ bá ìdè Sókótó túláàsì lẹ́gbà. Lágbára ọkọ̀ mìíràn kẹ́ túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, túláàsì lẹ́gbà. Àwa yìí là lọ́yọ́, ẹ má pè wá lálejò mọ́.
Ìgbòho ṣá.
Ṣe tọ́lọ́wọ́ fẹ́ bàtà tẹ́mọ́lẹ̀.
Tẹ́pá.
Nílẹ̀ bẹ́ẹ̀ bá ìdè Sókótó túláàsì lẹ́gbà. Lágbára ọkọ̀ mìíràn kẹ́ túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, túláàsì lẹ́gbà. Àwa yìí là lọ́yọ́, ẹ má pè mọ́.
Ìgbòho ṣá.
Ṣe tọ́lọ́wọ́ fẹ́ bàtà tẹ́mọ́lẹ̀.
Tẹ́pá.
Nílẹ̀ bẹ́ẹ̀ bá ìdè Sókótó túláàsì lẹ́gbà. Lágbára ọkọ̀ mìíràn kẹ́ túláàsì lẹ́gbà. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ fẹ́.
Má sì bẹ̀rù làkọ̀mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Akin ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ́ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí? Ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀, ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó, àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, á fi ṣẹrú wálé wàrà mòjé. Ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ títọ́ domi láéláé, ìtọ́ òní lè domi. Sunday Igboho, arógun má ti dí, tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ọmọ.
The love is too much. For that island na black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Lọ́sí ìbò. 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 Wọ́n jẹ́ kí wàá kàn mí. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí olúkálùkù wa bá wà. A dúpẹ́ fún Elédùmarè tí ó fún wa ní wákàtí tí a fi ń rí yín bá sọ̀rọ̀. A dúpẹ́ fún àlàáfíà ara tí Ọlọ́run ṣe fún gbogbo wa tó jogún fún wa, nítorí pé tí kò bá sí àlàáfíà, ìwọ̀nba ni ihun tí a lè máa ṣe, tí a lè máa gbé sọ́kàn. Orúkọ tèmi a máa jẹ́ Ọláyọmí Kóìkì, tí gbogbo wa mọ̀ sí Kóìkì Media. I welcome you all as you're joining the broadcast. I say very good morning and welcome to the late night conversation. The date is now the 8th of March 2022. It's just coming up to 13 minutes past 12 midnight in London, where I am currently residing and doing this transmission. I would like to welcome you as you're joining. We are already on all the platforms as usual tonight, and it might be a long one depending on how far we can go. Gbogbo wa náà láti mọ ohun tí ó ń jẹ́ kínú wa máa dùn, nítorí pé in the last almost 10 hours or thereabout, the world was awoken with the news coming out of Benin Republic. But like we always say, we couldn't have done this without the glorification of the Almighty Eledumare that has been the guide of every single Mokia Tobi Milomo, I say good morning, and I've just cited her, and I welcome you on board, and likewise each and every one of us that have joined the conversation. It is no longer something that you are not aware. Ẹni tó bá ṣì wà ní wákàtí ní tí kò tí gbọ́, á jẹ́ pé for ìdí kan àbí ìdí kejì, maybe they are airborne. And ẹni tó bá dẹ̀ wà lórí flight gan tó bá rí íńtánẹ́ẹ̀tì lò, because the world is now very, very different from the world that people were living some 30, 20 years ago.
I'm sure some people have access to internet, whether you're a business class or even an economy, as long as you can pay for it and you can afford it. So ẹni tó bá sọ pé òun ò tí gbọ́, á jẹ́ pé ẹni tó ń fly lọ́wọ́lọ́wọ́ láti ìlú kan lọ sí ìlú kejì. That is the picture. It is confirmed. It is no longer àmọ́ bí Ìgbòho ṣe rí àbí àtẹ̀rí sójú for the last 7 months. The picture you are watching behind me confirm that that is Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, Ìmọ́lẹ̀ Yorùbá. And we can only be grateful that this person that stood his ground, nothing more than just saying that he wanted a better opportunity for all the sons and daughters of Yorubas, kó tó di pé ìjọba Nàìjíríà sọ pé o ò lè gbérù ìgbésẹ̀ yẹn. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ even before the 1st of July. But today, we can only be grateful that our Lord, whether it is from the Christianity side, whether it is from the Islamic side, or whether àwọn oníṣẹ̀ṣe, we all know and we believe that something was right. Àwọn kan ní Kóìkì ó jẹ́ kó lọ rest. N tí máa ń sọ fún yín ni pé after tí a ṣe broadcast tọ̀sán tán, which was a very short one, ẹ tó bá follow wa lọ́sàn-án yìí, which was around 2 o'clock. Just immediately after that, I had my lunch and I went straight to bed. And that means ìyìnbó á máa pè nǹkan kan tó ń pè ní nap. And what does that mean? That means while some of you were still doing your own bit and beat, I do have my own intermediary time to rest. And I was sleeping until we were ready to break the news to the world. Aago mi bẹ̀rẹ̀ sí ń dún léraléra from different part of the globe because everybody knew that, not that pé ẹ tí gbọ́ news yẹn níbòmíì, àmọ́ gẹ́gẹ́ bí agbẹnusọ tí kò dẹ̀ tí kúrò, tó sì jẹ́ agbẹnusọ fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kò ń ṣe pé a fi ń ṣe nǹkan kan ju pé a dúpẹ́ pé bàbá rí wa náà lọ ṣe sọ pé, "Kóìkì, ìwọ ni wàá máa jẹ́ agbẹnusọ mi until I am tired of you." So while I was having a deep sleep, because I knew that we will be prepared for a very long day, I had about 3 hours good sleep. But nígbà tásìkò tó, mo bẹ̀rẹ̀ sí ń gba ìpè oríṣiríṣi. Mo ní tí bá wá jáde tí n bẹ̀rẹ̀ sí ń gbé call lẹ́yọ kọ̀ọ̀kan, kò lè dàbí pé ká jáde ká sọ fún gbogbo àgbáyé ìròyìn tí ó ti wà nígbà àyà wa láti bí oṣù 7. And I decided to start preparing the ground. I saw all your calls. Ẹ má bínú, gbogbo èyí tẹ́ ń pè lọ́tún lọ́sì, because I would have loved to pick all the calls, but with about almost 1,000 calls from around the globe, just to want to verify that n tí Kóìkì bá ti sọ, òun ni àwọn máa tẹ̀lé. And we came out and we announced to the world that the man that we love so much, the man that we care about, the man that left everything. Nígbà tí mo jáde lọ́sàn-án, like I always say, there's a lot of work that goes underneath that doesn't come to the surface. But ìgbà tásìkò bá tó tí Chief Sunday Igboho bá ní kí n jáde ká bá yín sọ̀rọ̀, ká sọ̀rọ̀ lé nǹkan, òun náà la máa ń jáde. Èyí tán ní ká má tí sọ, there was no necessary to come out and say it. Lótìtọ́ lódodo, kò sẹ́ni tí kò mọ̀ pé bí Ìgbòho ṣe wà níbẹ̀, ó dàbí ìgbà tí ó ti pẹ́ gan lójú wa, and there is no doubt about that, because this is somebody That had a life, but he decided to neglect that life and then go to the part of where he says, "Èmi á fara mi sílẹ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá, nítorí pé èmi náà jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá." Tí kò bá tẹ̀ ń ṣe pé ó bulà sójú nìkan, bí bàbá bá ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá gbọ́ Yorùbá tó ń jáde lẹ́nu ẹ̀, wọ́n ò gbọ́dọ̀ sọ fún yín pé arákùnrin tó ń sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá ni. And that is something that I knew that Igboho will be free, just as some probably maybe some other inner caucus knew as well. But there was no point coming out to say Igboho will be out to anybody until there was all clear evidence that is already out. Lótìtọ́ lódodo, a lot of people are still concerned of so many different areas and gray areas. But ká rántí pé Ọlọ́run tí kò jẹ́ kó rí Ìgbòho pa ní on the 1st of July, Ọlọ́run yẹn ò tí kúrò níbi tó wà, nítorí pé bí gbogbo wa bá gbọ́ ìró ìbọn tó ń wọnú ilé lọ bá Ìgbòho láti ta nínú fídíò tí ìyá wa Lady K ṣe, you would understand the magnitude of the force tó gbé lọ bá Ìgbòho nílé. Àwọn tó lọ bá Ìgbòho náà nílé, wọ́n mọ̀ pé Ìgbòho kì í ṣẹran rírọ̀, àmọ́ ohun tí kò yé wọn ni pé Ọlọ́run ọba òun ló ń lo Ìgbòho, Ìgbòho kọ́ ló ń lo rẹ̀, because àwọn rò pé Ìgbòho máa bá wọn jà gẹ́gẹ́ bí akíkanjú ọmọlẹ̀ Yorùbá. But Ọlọ́run sọ fún Ìgbòho pé ìjà tí wọ́n gbé wá bẹ́ẹ̀ nínú ilé ní aago 1:30 lóru on the 1st of July, ìjà mi ni o, kò ń ṣe ìjà tọ̀dọ̀ tiẹ̀, so má bá wọn fa wàhálà, but èmi máa yọ ẹ́ kúrò nínú ewu yẹn, nítorí pé màá fi sọ fún ìjọba Nàìjíríà pé èmi ni Ọlọ́run ọba tó ní ẹ́, tó dá ẹ. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ sọ ní July 1st yẹn pé Ìgbòho ń kọ́, ṣèbí ó náà ní agbára, kí ló dé tí kò wá fi agbára yẹn wọn ìjọba Nàìjíríà? Nítorí pé lára àwọn fídíò kan tó ti ṣe, ó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àmọ́ àwọn ò mọ̀ pé Ọlọ́run ló ní ọ̀rọ̀ tí Ìgbòho ń sọ. Bí Ìgbòho bá tẹ̀ ń sọ̀rọ̀ míì tí kò bá tẹ́ yín lọ́rùn, ẹ máa fi ṣírò pé n tó ń sọ yẹn, ó ṣeé ṣe pé ó ní ìtumọ̀, nítorí pé kò ń ṣe gbogbo ìgbà náà ni Ìgbòho máa jà, torí pé Ọlọ́run ọba ló ní ìjà lọ́wọ́. About 500 military officers, security, machineries, DSS, every single one of them planned to come and assassinate Igboho in the house. But something failed. And what failed is, wọ́n ní téèyàn bá ń gbèrò nǹkan, Ọlọ́run ọba adẹ́dà, he would also have his own ways of doing things. So while they were preparing that, we knew, because we knew that they would come and attack Igboho, but we did not know exactly when. Kò ń ṣe pé àwa náà mọ̀, kò ń ṣe pé a gbọ́ intelligent, but Ìgbòho máa ń sọ nǹkan kan, aná náà ló lẹ̀mí òun. Ó ní tó bá jẹ́ pé Ọlọ́run ló lẹ̀mí òun, bóun bá kú sínú ìjà tóun jà yìí, kò tí ì pọ̀jù, nítorí pé Ọlọ́run kọ́ òun ló ní ẹ̀mí òun. Ẹ jẹ́ ká máa rántí pé kò ń ṣe Ìgbòho ló ń lo rẹ̀, Ọlọ́run tó dá ló ń lò ó. And if you listen carefully to all his conversation, you would understand that Igboho was not a person that was selfish. Igboho was not a person that was more concerned of himself. He was concerned about those that are less privileged. And that is why each time you watch this video, you would understand his point of view.
Àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀jẹ̀ wọn lóko mọ́ yé o. Ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀ fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní Tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé, tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn. Ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá a ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, "Ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi." Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé. Ẹni tí wọ́n bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa, àwọn ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń sáàbù fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́.
Ẹ jẹ́ ká máa rántí point yẹn. And that is all the crime àti ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣe kó tó di pé 1st of July wọ́n lọ ka mọ́lé, more than 500 military machineries and anything you can think of. Kódà wọ́n gbé babaláwo náà dání. And the only concern that a lot of people that after the 1st of July was like pé ṣèbí Ìgbòho ní agbára, kí ló dé tí kò fi agbára ẹ̀ wọn àwọn tí wọ́n wá ka mọ́lé? But they were not concerned about Ìgbòho ò lè má lè tí Ìgbòho bá tó bá sọ pé òun ò dá sọ́rọ̀ Fúlàní tó ń wọlé wá pa wá, kò sẹ́ni tó lè lọ bá tó lè mú sí o. But kò wo tara ẹ̀ nìkan, ó wo ti mẹ̀kúnnù, ó wo ti alájọbí, ó wo ti aráalé, ó wo ti aráàta. Kódà lẹ́yìn ìgbà tí wọ́n ti mú Ìgbòho sí Benin Republic, a lè ka iye ọmọ Yorùbá tí Fúlàní ti jí gbé lórí ilẹ̀ wa tí wọ́n dẹ̀ gbọ́wọ́ lé wọn lórí. Kódà èyí tó mo fẹ́ lè sọ pé the last one, tá a bá rántí ìyá wa kan tí ó ní wọ́n tọ́ jí gbé, wọ́n gba ₦10 million cash. Lẹ́yìn ìgbà tó deliver owó yẹn fáwọn Fúlàní terrorist yìí, wọ́n tún wá náà wọ́n fẹ́ 3 million pẹ̀lú ọ̀kadà mẹ́ta and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But àwọn aláìgbọ́n, àwọn fẹ́ rò pé Ìgbòho bá jà pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì nígbà tó kúkú jẹ́ pé ó máa ń dẹnu pé òun ní agbára. But wọ́n ti gbàgbé pé in tó mú Ìgbòho dá sí ọ̀rọ̀ wọn ń jíyàn gbé kò ju pé òun nífẹ̀ẹ́ aráàlú ju àwọn ìjọba tó jẹ́ kó béèrè fún ààbò fún yín. Nítorí pé tẹ bá gbọ́ ìbẹ̀rẹ̀ fídíò yìí, ó ní ìjọba ló yẹ kó provide ààbò fáráàlú. Nígbà tẹ́ ẹ̀ bá dẹ̀ ti wá ṣe ààbò fáráàlú, aráàlú á protect ara ẹ̀. Àbí ṣé àwa máa wò kó di pé Fúlàní wọlé tó ń jíyàn gbé, tó ń gbówó lọ, àbí èèyàn máa gbégbèsè? Kódà ó wà nínú ìwé àgbáyé, international law, pé tí ìjọba ò bá provide ààbò fún ẹ, ìwọ náà máa ní right láti provide ààbò fún rẹ. And on the 1st of July, the whole thing changed entirely. Rather than the government to provide security to the community in Oyo State, they brought all the 500 military to attack just one person. And the intention of the government was to assassinate, kill Igboho silently, and then go back away. And in the morning, they will have said it is an unknown gunman. And one thing we can say is, Ọlọ́run tó fún ní ààbò nígbà yẹn, ẹ má wàá jẹ́ ká máa fi iyì sí òye pé ibikíbi tó bá wà nísìnyí, Ọlọ́run yẹn ò ní ààbò tó tún lè fún jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí, tá bá ti ń fi ìgbàgbọ́ tó tún ṣẹ́pẹ́rẹ́ kúrò lára wa pé, ah, ibo ló wà, ibo ló sùn, wọ́n ti fi sílẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa rántí pé 1st of July, Ọlọ́run tó fi ìṣọ́ ẹ̀ ṣọ́, nítorí pé Ìgbòho àti àwọn security tó wá sílé ẹ̀, wọ́n fojú kanra wọn báyìí. Àmọ́ bí Ìgbòho ṣe kúrò láàárín wọn, Ọlọ́run ọba nìkan ló yé, àfìyẹ́lẹ̀ fún Elédùmarè. So tẹ bá wá ń fi ọkàn sí pé nígbà tó fi sílẹ̀ nísìnyí, ó tún ṣeé ṣe pé kó lọ mú mọ́lẹ̀, kó tún ṣe jàǹbá fún, that means pé ẹ ní ìgbàgbọ́ délẹ̀ pé Ọlọ́run ọba tó sọ ní July 1st, tó sọ ní July 19, òun náà ló tún máa bá wa ṣọ́ títí tí gbogbo ìrìn àjò yẹn máa fi débi tó yẹ kó dé. Akọ́kọ́ wá tó wá padà wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, Professor Banji Akintoye, the Alana and Emeritus. A dúpẹ́ lọ́wọ́ Professor Adeniran. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn elders of council tó wà lábẹ́ ìlànà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo akọ̀wé wọn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ tó wà ní ti Ìlànà Ọmọ Oòduà. A dúpẹ́ fún bàbá wa, èèyàn wa, Professor Wọlé Ṣóyínká. Àní má wàá dúpẹ́ ká má dúpẹ́ fún lọ́ọ̀yà Ibrahim Salami. Àmọ́ ká tún dúpẹ́ fún ìjọba Benin Republic, nítorí pé tí wọ́n bá sì ṣe pé àwọn fẹ́ fi Ìgbòho sínú ibi tó wà náà, a sì máa pariwo, a dẹ̀ máa bẹ̀ wọ́n náà ni. Ẹ kúkú rí i pé látijọ́ yìí náà, ẹ̀bẹ̀ la kúkú ń bẹ ìjọba Benin pé ẹ bá wa tú Ìgbòho sílẹ̀. Ìgbòho has not commit any crime. Ìgbòho has not done anything contrary to only something that the Nigerian government was not pleased about. This was what Igboho said again.
Ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógbón tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́ da, ẹ ti ń gbé pẹ̀lú wa, adẹ̀fàyè gbà yín, àbá yín jà, àṣe nǹkan jàǹbá fún yín. Ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, làwọn ọmọ rẹ̀ yọ̀bọ̀n sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tó rà fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀ kí n tó ẹ̀ ń bájà wá. Ẹ̀yin pípò yìí tí ń bá bájà wá, ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi, tẹ́ ẹ̀jẹ̀ wọn lò kó mọ́ yé o. Ó fẹ́ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ yẹn ni wọ́n kúkú ń fà, and after tíjọba rò pé òun máa pa Ìgbòho tí wọ́n rí pa, lótìtọ́ lódodo ó sáfẹ̀mí ẹ̀. Àwọn kan ní ọ̀lẹ ni, ó kúkú ti sá lọ. Kódà àwọn kan ní Kóìkì, ìwọ ló ti Ìgbòho, kódà ìwọ wà lára wọn tó kó bá Ìgbòho, nítorí àwọn àyè sọ ọ̀rọ̀ tó ń sọ òun ló kó. Wọ́n ti gbàgbé pé Fúlàní tí Ìgbòho àtàwa tí à ń pariwo pé ìlú tẹ́ ń pè Nàìjíríà yìí kò ní security, kò ní ìdáàbòbò. Wọ́n ọ̀rọ̀ sọ yẹn mọ́. Ìtọ́ máa sọ ni pé wọ́n ní Kóìkì, nígbà tó ti Ìgbòho débi tó yẹ ti dé, ìwọ náà wá sá lọ padà sílùú òyìnbó. But n tí kò yé wọn ni pé Ọlọ́run ọba tó ní Ìgbòho, Ọlọ́run ọba tó ní Kóìkì, ó mọ̀ pé àárín wa tó dún gẹ́rẹ́ títí di wákàtí tí mo dẹ̀ wà privilege to know everything up to the last minute tí Ìgbòho máa fi kúrò níbi tó wà. Bọ̀ bí ṣe máa ń sọ, gbogbo nǹkan kọ́ ni Ìgbòho rán mi pé kí n wá sọ, but èyí tó bá rán mi pé Kóìkì jáde lọ bá mi kéde fún àwọn èèyàn, àwọn èèyàn òun, àwọn bàbá òun, àwọn ìyá òun, àwọn ẹ̀gbọ́n òun, àwọn àbúrò òun, àwọn àǹtí òun, ó ti di dandan. Nítorí pé n tí mo sọ fún Ìgbòho ni pé n tẹ́ bá ti fẹ́ ni Kóìkì fẹ́. Mo sọ fún Ìgbòho kí n tó lọ sílé láti lọ ṣe oṣù 7 lèmi náà ṣe ní Nàìjíríà.
Ìgbòho nìkan lẹ́yìn ìyá tó bí mi àti àwọn tó jẹ́ olólùfẹ́ mi ni mo sọ fún pé mò ń lọ sí Nàìjíríà. Ìyá tó bí mi fàṣẹ sí i, ó ní nígbà tó sọ pé n tó fẹ́ nìyẹn, òun máa bẹ́ẹ̀ fẹ́ náà ni. Lótìtọ́ lódodo, ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ sọ, ìyá mi jẹ́gẹ́ bí ẹni tó dúró tán. Ó dúró nítorí pé ó mọ̀ pé ìjà òtítọ́ lèmi náà kúkú ń jà, bí ìyá Ìgbòho náà ṣe mọ̀ pé ìjà òtítọ́ ló ń jà fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. So àwa dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó bá wa fi ìṣọ́ ẹ̀ títí di wákàtí, títí di àsìkò yìí tó fi ṣọ́ Ìgbòho. Èyí tó kù náà, ẹ jẹ́ ká fìgbàgbọ́ pé Ọlọ́run tó kúkú ṣọ́ dé wákàtí, Ọlọ́run yẹn ò kúkú tí kúrò níbẹ̀. A máa ṣojú òpó kù díẹ̀, fóònù yẹn sì ń chájì díẹ̀ ni, ẹ jẹ́ kó túbọ̀ gba júùsì díẹ̀ sí i. Mo rí gbogbo yín pátápátá, lọ́kùnrin lọ́bìnrin, mo rí gbogbo ẹ̀yin àǹtí mi, mo rí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ láti ìgbà tí wọ́n ti mú Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n mú Ìgbòho ní July 19. Àmọ́ àwọn àárín yẹn àṣìtúbọ̀ fi sílẹ̀. Nígbà tí àlàáfíà bá tó gbogbo ara ríkìríkì, tí Ìgbòho bá jáde, á máa sọ àwọn nǹkan míì tèmi ò ní sọ nísìnyí nítorí pé ẹnu tiẹ̀ ló ti máa jáde. Àmọ́ mo tún sọ lè níṣẹ́ pé bí gbogbo yín bá kúrò lẹ́yìn Ìgbòho, èmi Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, mo dúró pẹ̀lú ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan, nítorí pé mo rí gẹ́gẹ́ bí ọ̀gá mi, mo rí gẹ́gẹ́ bí olólùfẹ́ ọmọ Yorùbá, mo rí gẹ́gẹ́ bí olóòótọ́. Lèmi náà ṣe sọ fún pé nígbà tẹ́ kúkú ti pè ní ìgbà tí mo lọ sunkún tọ́pa Tolúlọpẹ́ Arótilẹ̀ tí Ìgbòho pè sórí ètò, òun ló mú èmi àti ẹ̀mí Ìgbòho tó fi connect mọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ò tẹ́ ẹ̀ mọ Genesis bí Ìgbòho ṣe connect mọ́ mi, but a dúpẹ́ fọlọ́run. Mo wá jẹ́ kó yé àwọn èèyàn pé ẹ gbogbo allegation tẹ́ ń sọ nígbà yẹn, bí a torí pé ẹ gbọ́ àgbọ́yé délẹ̀, kódà wọ́n ní Ìgbòho lé mi kúrò nínú ilé ní àsìkò kan nígbà tí mo fẹ́ máa padà bọ̀ nílùú òyìnbó, nítorí pé ibi báyìí náà ni mo kúkú ti kúrò. Ìgbòho dẹ̀ ni mo dágbére fún pé mò ń bọ̀. Ẹ nígbà tí mo wá sọ fún pé mò ń bọ̀ yẹn, á tún nígbà kan tíyàn máa fẹ́ padà, oríṣiríṣi lọ bẹ́ẹ̀ láwúyewúye. Àwa dúpẹ́ pé tó bá jẹ́ pé ìjọba Nàìjíríà wọ́n ṣe ń tó yẹ kó ṣe tó lọ bọ́ sí nǹkan míì ni wọn bá wa máa perú àwa báyìí pé ó ṣeé ṣe pé èmi lèmi kúrò nílùú òyìnbó tí ìjọba fún ní nǹkan kan láti wá mọ nǹkan nípa Ìgbòho. Àmọ́ mo dúpẹ́ fọlọ́run pé kò rí bẹ́ẹ̀. Nígbà tí gbogbo ẹ̀ wá ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n mú Ìgbòho, ọkàn mi ń lọ sọ́dọ̀ ẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo ìgbà táwọn èèyàn bá pè tán ní Kóìkì, kí lẹ̀ ń ṣe sọ́rọ̀ Ìgbòho? Mo ní à ń ṣe oríṣiríṣi. Gbogbo ẹ̀ náà ni gbogbo yín náà kúkú rí là ń sọ bí gbogbo media ṣe ń sọ̀rọ̀, lọ́ọ̀yà ń jáde lọ́tún lọ́sì. Àmọ́ ẹ̀mí mi lọ sí Benin Republic pé bí akémi náà tẹ̀ lọ kí n lọ yọjú sí Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé àsìkò tí tó, ìwọ má tún rìnrìn àjò yẹn mọ́. Ìyàn kan wá jáde, ó sọ fún mi pé nígbà tẹ́mi mi sọ pé mo fẹ́ lọ sí Benin Republic, èmi ò ṣe jẹ́ kóun bá mi lọ, kóun lè lọ yọjú wo Ìgbòho láti lè confirm àlàáfíà ẹ̀. Mo dúpẹ́ fún ìyá tó bí mi lọ́mọ that decided to travel down to Benin Republic. I did not announce this before. You are hearing it for the first time or probably at the last broadcast. My mom decided to travel to Benin Republic, spent a couple of days there, met with Chief Sunday Igboho, not once, not twice. And I give thanks that she made that journey in time, even before Igboho was released. And she was also able to see those that she needed to see. But ọ̀pọ̀lọpọ̀ lè mọ gbogbo nǹkan tí ń lọ ní background nítorí pé it was not for the public consumption nígbà yẹn. But nítorí pé ìyá tó bí mi mọ̀ pé I would have travelled to Benin Republic, but she said, and as I quote, pé àsìkò yẹn ò tí ì tó nísìnyí, ìwọ ọba má lọ, ó ṣe rán èmi lọ, gbogbo tó bá fẹ́ ná fún Ìgbòho sọ sí mi létí, kò ń sọ̀rọ̀ orí fóònù, bébí náà bá dé sàlẹ̀, èmi náà bẹ́ẹ̀ sọ sí Ìgbòho létí. And that was exactly what happened. And I would like to appreciate my mom for taking that bold decision to travel to Benin Republic. She spent a couple of weeks there. She's back with me now, and I would like to say Thank you once again for her. Àwa láwọn lọ́pọ̀lọpọ̀ èèyàn tí àwọn náà wá ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ ládùúrà létùtù. Mélòó la fẹ́ máa dárúkọ? Mélòó la fẹ́ kí? Ṣáwọn wòlíì tí wọ́n gbéra, tí wọ́n lọ sí Bẹ̀nẹ̀, tí wọ́n tẹ̀ tún ráyè rí Ìgbòho, but wọ́n lọ síbẹ̀, wọ́n lọ ṣàdúrà. Ṣáwọn ọmọ wa tó wà nílé ni? Ṣé bàbá wa Emir tó di ilé Ìgbòho mú? Ṣé bàbá wa Ajíkòbí? Ṣé gbogbo àwọn omíyalé? Ṣé bàbá Èkìtì? Ṣé ọmọ Lúkà? Ṣé Òmeyọ̀ Saheed ọmọ Bọ̀tá? Bàbá Gbàgede mọ̀? Ṣé bàbá confirm ni? Mélòó mélòó la fẹ́ sọ tó jẹ́ àwọn tó wà nílé? Ṣé mass burial ni? Àwọn tó dúró tán pé even though pé Ìgbòho ò sí nílé, tó yẹ kí gbogbo wọn sá wọnúlé lọ, they refused to run away and they decided to stand their ground. Kódà àtún máa sọ pé ṣé kòkòrò tó pa ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá tẹ̀ tún sá lọ, nítorí pé they will have thought that pé, ah, eléyìí tí Ìgbòho ò sí nílé, tí wọ́n tún yanjú àwọn èèyàn ní méjì mẹ́ta. Tẹ́ bá wo Ìgbòho, ẹ rí i pé àlàáfíà wà lára, àmọ́ definitely èèyàn lè wà níbi tó wà yẹn kó má need more medical treatment, and that is the reason why he would have to be in Germany so that he can get a full ẹ̀mọ́ tó ń pè ní MOT. Èèyàn máa ń ṣe MOT lọ́dọ̀ tiwa ní bíbá. Wọ́n máa wo gbogbo oríkìíríkìí ara ẹ̀, wọ́n máa kò ń ṣe pé kankan ṣèyàn náà, but nítorí pé nǹkan tó ti go through àti the last 6 months, 7 months that Igboho has been there, he would definitely need to be in Germany as quickly as possible so that he can continue a full medical checkup, nítorí pé that is the only way he can get a better treatment. Kò ń ṣe pé African country ò ní standard yẹn, but gbogbo wa la mọ̀ pé African country do not have everything that will be needed so that Igboho can be given a proper treatment. Once again, you are hearing this from me again that Chief Sunday Adeyemo, popularly known as Igboho Oòṣà, Ìmọ́lẹ̀ Yorùbá, has been released and he will be traveling anytime soon. But all that details, we will leave that for now. But what we can say is Igboho is free and Ọlọ́run ọba tó fi ìṣọ́ ẹ̀ ṣọ́. Ẹ má jẹ́ ká wà too concerned pé security Ìgbòho, ọwọ́ Ọlọ́run ní security Ìgbòho wà. Ẹ kúkú rántí pé inú ibi tó fi sí for 7 months, tó bá fẹ́ ṣe jàǹbá fún mọ́bẹ̀, wá ti ṣe jàǹbá fún un. Kò ń ṣe pé wọ́n gbìyànjú bọ̀, gbogbo àdúrà tí gbogbo àgbáyé ń ṣe, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé, gbogbo àdúrà tẹ́ ń ṣe yẹn, òun ni kò jẹ́ kí gbogbo nǹkan fún Ìgbòho tí kò jẹ́ kó jẹ́ n tó yẹ kó lọ nínú ara. Ẹ kúkú gbọ́ pé gbogbo ìgbà là ń rí oríṣiríṣi message, oríṣiríṣi prophecy. Ẹ sọ fún Ìgbòho kó má jẹ apple, ẹni kó má mu omi, ìyàwó ẹ̀ nìkan ni kó máa fún ní omi, ìyàwó ẹ̀ nìkan ni kó máa fún lóúnjẹ. Àní má wàá dúpẹ́, ká má dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà, nítorí pé àwọn ìyàwó tí wọ́n dúró tán fún bàbá wa ni. A dúpẹ́ lọ́wọ́ yín, a máa dúpẹ́ náà ni. Àwa tún máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ bàbá wa Chief Sunday Ìgbòho. He was not even fighting for himself alone. He was not a selfish man. He was a man of the people.
Àǹfà yìí sọ̀rọ̀ ẹ̀sìn, kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí, kí lọ́kàn wá, kí lọ́kàn mi kan mùsùlùmí, kí lọ́kàn mi kan Christian, kí lọ́kàn mi kan gbogbo tá à ń fà yìí? Èmi ò nídìí kankan. Àlàáfíà Yorùbá ni mò ń wá, mi ń fẹ́ kankan.
Àlàáfíà Yorùbá ló lóun wá. Mórí yín bẹ́ẹ̀, Pásítọ̀ Emmanuel Tọ́gbà àti Pásítọ̀ Adékúnlé, Pásítọ̀ Adépọ̀jù àti bàbá Confam àti bàbá Bíọ́dún àti gbogbo àwọn yín wòlíì. I was receiving tons of prayers to guarantee that Igboho will be free, and Ọlọ́run dẹ̀ màsìkò, ó mọ ìgbà. Lótìtọ́ lódodo, nobody knew exactly what date, what time, but Ọlọ́run sọ pé òun lòun mọ time, òun lòun mọ àsìkò. So ẹ jẹ́ níta nídìí nísìnyí pé àdúrà yẹn tí à ń gbàbọ̀, ẹ má ẹ̀ka dáwọ́ àdúrà dúró. A túbọ̀ máa fàdúrà ranra wa lọ́wọ́ títí tá a máa fi kúrò nínú Nàìjíríà ní ìrànlọ́wọ́, ní ìrọ̀rùn, nítorí pé Nàìjíríà ó ti fà wá sẹ́yìn for the last how many years. Nigeria is not moving forward. Tẹ́ bá wo president Nàìjíríà nísìn, òun náà kúkú wà nílùú òyìnbó, ó wà ní London, ó wà fún medical check-up. So that means that Africa does not have what it takes to take care of even one of the most, you will have said, the populous black nation called Nigeria. Bó ṣe máa ń sọ fún wa, but they did not tell us that Nigeria is a created country. So Buhari fúnra rẹ̀ gan wà London. So tí Ìgbòho náà bá náà fẹ́ lọ Gba ìtọ́jú díẹ̀ ní Germany, I don't think it's gonna be too much for us to send a private jet to pick him up and deliver him to whatever or wherever he believes he would be getting that treatment, which will be Germany, where his family are residing as well. Lẹ́ẹ̀kan sí, my name is Olayomi Koiki, and I would like to say a massive thank you fún ẹ̀yin tí ẹ dúró tì mí, fún ẹ̀yin tí ẹ jẹ́ àtìlẹ́yìn wa, nítorí pé if it has not gone the way it is now, because Ìgbòho sì máa jáde, ó máa fa àwọn ẹnu ẹ̀, ó sì máa fi sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ after 1st of July títí di 19th of July. Gbogbo yẹn, mi ò ní láti sọ yẹn nísìnyí, èmi á fi sílẹ̀. Àwọn kan ti gbọ́ ọ̀rọ̀ yẹn tó jẹ́ àwọn tó jẹ́ ẹ wọ́n ti fetí gbọ́, but èmi á fi sílẹ̀ bẹ́ẹ̀. But for those of you that say Koiki run away, I never run away. I stood with him and I'm still standing with him, because I told him if I am the last man standing, I can guarantee, he can guarantee that he can confide in me. He can put his trust in me, just as I put my trust in him. And that has been the relationship between myself and Chief Sunday Igboho that led to my mom traveling on my behalf to Benin Republic that he has never been before, apart from Biagba tí wọ́n ń tajà ní some very long, long years. But she made her way down to Africa, to Benin Republic, without looking at the consequence of whatever is might be happening to her. But she knew that the love I have for Igboho, she has to do the job on my behalf. And that is why I'm saying again, please, ẹ̀yin tẹ́ bá ṣì ń sọ pé Koiki sá lọ sí ìlú òyìnbó, ó fi Ìgbòho sílẹ̀. We never left Igboho at any time. We make sure that we did everything within me, within the little I have, within the power of my media, that I was coming out every day to say that Benin Republic must release Igboho, just as millions of people were doing as well. I would also like to say thank you very much to our uncle, Mr. Tony Daudu, for the great job you have done behind the scene. Ọlọ́run ọba nìkan ló lè san yín lẹ́san re. Bàbá ní ká máa ṣàdúrà lọ láti sìn títí di next year, kò pọ̀ jù. You took it on your own to do what you have to do. A dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Fálọlá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn media, a dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó wà ní gbogbo àgbáyé nífẹ̀ẹ́ tí ẹ ní sí Ìgbòho. Ìfẹ́ lòun náà kúkú ní tẹ́lẹ̀ tí gbogbo wa làwa náà ṣe dìde sí. And I remember the many times I spent with him. Each time he comes into my room, àwa dàbí gbà tó yẹ pé ẹ̀gbọ́n àtàbúrò jọ ń ṣeré, àjọ máa ṣàwàdà. And I will continue to just ask myself, what could have been more special for having that privilege? Ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́ rí Ìgbòho rí, but ìfẹ́ tán ní sí Ìgbòho kò ń ṣe kékeré. Kì má wàá sọ èmi tí mo jẹ nínú ilé ẹ̀, mo jata ẹ̀, mo jẹpo ẹ̀, mo wà pẹ̀lú ẹ̀ throughout all the time. But more people were more concerned about Koiki, ibo nìwọ wà nígbà tó wá attack ilé Ìgbòho. Maybe if I was there, maybe it could have been a different story. Ìgbòho lè kúkú wà láyé kí Koiki ti lọ, but Ọlọ́run sọ pé kò ní rí bẹ́ẹ̀. A lè sọ pé àwọn tí wọ́n pa nínú ilé Ìgbòho, àwọn bàbá wa Àdògán àti Alhaji Fatai, àfi kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, nítorí pé they would have done more damage if not because of our Mọ́remí tá à ń pè ní ìyá wa Lady K that had that quick instinct. Because in that process, in tí kò yé àwọn èèyàn púpọ̀ ni pé tí ìṣẹ̀lẹ̀ bá dé, the first instinct òun ló máa ń kọ́kọ́ make effort, because tí Lady K náà bá lọ panic ní moment yẹn, ó ṣeé ṣe kó má lọ live. Tó bá dẹ̀ lọ live, ó ṣeé ṣe kó capture gbogbo wọn mọ́nu ilé. But because she went live, that also saved millions of us from not crying up to now. So ẹ̀yin tí ẹ bá ṣì ń rò lọ́kàn pé Kóìkì náà bá wà nínú ilé níjọ́ yẹn, èmi á máa sọ fún yín nísìnyí pé ẹ ṣe mú yẹn kúrò lọ́kàn yín, ká move forward. Kò ń ṣe dandan ni pé kẹ́ fẹ́ràn Ìgbòho, kò ń ṣe dandan ni pé kẹ́ fẹ́ràn Kóìkì Media, kò ń ṣe pé kẹ́ ni pé kẹ́ fẹ́ràn mi, but in tá à ń sọ ni pé we want the best for every one of you. Ó tó tọ́, àwa ti gbé nílùú òyìnbó. I've lived here for over 20 years plus and I'm very happy and grateful. I have a little But I'm happy and I'm also contented. Kódà ìkan náà àwọn ọ̀rẹ́ mi tí mo tẹ́ mọ̀ pé ó ń wo broadcast yẹn nígbà tí mo jáde lọ́sàn-án, nígbà tó pè sórí ètò, àwọn ló lè mọ̀ pé nígbà tá a ti dé ìlú yìí náà, ẹ ó wọ́n àwa náà pé ẹ̀yin tẹ́ wà nílé, kẹ́yìn náà máa gbé báwa náà ṣe ń gbélé ayé báyìí. And that is the reason why we must continue to say that is something that is not just about me, it's about the message of hope. Tá à ń sọ ni pé ẹ jẹ́ ká dá dúró. Tá a bá kúkú dá dúró, Belgium is not even up to Ekiti State, so what is the point ká wà nílùú tí kò lálàáfíà, ká wà nílùú tí wọ́n ń jí èèyàn gbé, ká wà nílùú tí kò ní nǹkan kan tó fẹ́ offer? But I will continue to be one of the loyalists of Chief Sunday Igboho. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ, tèmi máa sọ pé Ìgbòho lèmi, èmi ni Ìgbòho gangan. Mo dẹ̀ máa sọ pé ní gbogbo ìgbà pé bó bá jẹ́ pé the last man standing, Kóìkì máa dúró ti Ìgbòho, bẹ́ẹ̀ ló máa dúró ti Yorùbá Nation. Mo sọ fún bàbá Akíntóyè when I had the opportunity to meet him, mo ní ẹlẹ́ ọmọ tó da lọ́wọ́ tó ní media tó máa fi bá yín pariwo Yorùbá Nation. If I have to do it for 12 hours, it doesn't matter, as long as people continue to listen to Yorùbá Nation. And I think I have said enough from my own end. Ẹ ṣe mo ṣe jẹ́ kẹ́yìn náà sọ tọ̀dọ̀ tiyín. Ẹ jẹ́ ká lọ mú fóònù yẹn, ká gbọ́ díẹ̀ lẹ́nu tọ̀dọ̀ tiyín náà. Ẹ jọ̀ọ́, tẹ bá ti wá ń pè wá, nígbà tí bá ti gbé call yẹn, ẹ mọ̀ pé ẹ̀ ń wò mí lórí big screen yín àbẹ́ ń wò lórí iPad. Bẹ́ẹ̀ bá ti tí bá ti pè yín àbí tẹ bá pè mí, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Tí bá sọ pé mute, ẹ bí a mute yẹn lòmíì kò yé wọn. Ẹ mọ̀ pé mute button ó wà lórí ẹ, bí a kẹ́ reduce volume ẹ, bí a Yorùbá yẹn dà bẹ́ẹ̀. Ẹ nǹkan tí mò ń sọ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, kò sí ní tẹ́ fẹ́ sọ lórí Koiki Media. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. It is not the end until we get to the final destination, and this media will work 24/7, 7 days a week, 365 days, with your support. Like I always say, wọ́n á ní ó tútù bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ ni, support tẹ̀ ń fún Koiki, òun náà làkúkú fi ń run operation wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, oní £50, oní £10, oní £20. Bó mo ní kẹ́ máa lọ́ọ́ bá ń fi díẹ̀ díẹ̀ náà sínú Yorùbá Trust Fund, kó má dàbí pé gbogbo ẹ̀ ní ẹ̀ ń fún Koiki. Bẹ́ẹ̀ bá fún Koiki ní £20, ẹ fi £10 sínú Yorùbá Trust Fund yẹn, and we will continue to appreciate it. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àǹtí mi ẹ̀ tí n bá tẹ̀ dárúkọ gbogbo èèyàn, màá máa pè wọ́n ní Ọlájíire Joseph. I remember last week Wednesday tí mo wà lórí train, wọ́n pè mí, mo ní mo ṣe ń lọ́lé ni. Wọ́n ní láago mélòó? Mo ní mo kúkú ṣẹ̀ṣẹ̀ tán ní studio ni, and studio mi ó dẹ̀ jìnnà sílé. Sometimes it could take about 1 hour 40 minutes for that journey. But everything we are doing, like I always say, bí Ìgbòho náà ṣe máa ń sọ, I just want my name to be remembered for a very long time. And we have not just stopped. We will continue to work with everybody that believe in the actualization of Yoruba Nation. Ẹ má wo ọ̀nà tèmi máa ń sọ pé a máa gbà. Ẹ mọ̀ pé mo ní a máa gba M1, kò matter bó bá jẹ́ pé M25 náà la fẹ́ gbà. Ìtọ́ èmi sọ ni pé Nigeria is a big elephant, let's take it down, and that is the most important thing. Ẹ jẹ́ a máa gbọ́ kékeré díẹ̀ sí nǹkan tí Ìgbòho ń sọ ní bíbá bàbá wa. Kí n lọ mú fóònù yẹn wá, and we continue with that conversation. Once again, a kú oríire o, gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé. Bó ṣe wá fi Ìgbòho sílẹ̀, bẹ́ẹ̀ náà lọ ṣe máa tú Mazi Nnamdi Kanu sílẹ̀, bẹ́ẹ̀ lọ ṣe máa fi Sowore sílẹ̀, even though pé ọ̀pọ̀lọpọ̀ àní Sowore Nigerian president ló fẹ́ ṣe, ìyẹn kọ́ ló matter. The most important thing is it's been pinned down pé bá gbogbo tó ń ṣe fún Sowore kò tẹ́ wa lọ́rùn, and we continue to pray for every human rights activist that are defending the right of the people. Tá a bá sọ pé Nigeria is a crime scene, ẹ wo bámi ṣe bámi ṣe lọ́mọ tí ó wọnú bus, Lagos State bus, wọ́n dẹ̀ pa, wọ́n ju òkú ẹ̀ dànù. This is what Nigeria is doing for us, and that is the reason why we must leave Nigeria peacefully. Mò ń bọ̀ nà.
Kan bẹ́ẹ̀, wọ́n ń dúnkookò tọ́pọ̀ jù, wọ́n ń dúnkookò ntọ́lọ́hún táwọn tí ń dúnkookò náà mọ̀ pé àwọn ń dúnkookò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí ì jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan torí pé.
Láwọn àwọn bàbá wa, wọ́n mọ̀ pé mo máa pe àwọn But nígbà tí mo ti rí logo wọn lórí thread nítorí pé nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, kódà kí n tó connect mọ́ Ìgbòho ní bàbá wa Pastor Tọ́gba Emmanuel, ọ̀pọ̀lọpọ̀ gbà láti play fídíò wọn tí wọ́n ti sọ pé Yorùbá máa lọ. Kò ń ṣe pé torí pé wọ́n jẹ́ alàgbà tó ń sọ pé Yorùbá máa lọ nínú chọ́ọ̀chì wọn, àmọ́ wọ́n wà lára àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tó ń fi àdúrà ran Ìgbòho lọ́wọ́. Bàbá, mo fún yín ní the first privilege, then tí ó máa kọ́kọ́ pè sórí ètò. Ẹ gbóhùn sókè kí a tó máa gba àwọn ìpè míì.
Praise the Lord, hallelujah. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Ọlọ́run tó fún wa ní ọjọ́ ayọ̀ lórí Yorùbá Nation. Ọlọ́run tó fún wa ní ọjọ́ ayọ̀ lórí Chief Sunday Igboho. Ah, a gbé Ọlọ́run ga. Mo dẹ̀ fa àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín sà, Mr. Koiki. In fact, ẹ̀yin gangan ni Mẹ̀sáyà tọ́lọ́run rán sí wa, nítorí wípé nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ẹ ṣí ojú ọ̀pọ̀lọpọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ wa tá wà ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wa ní òrí ní ojú tó fi ń ríran, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà l'abroad yẹn lẹ ṣí wa lójú pé ah, inú ìgbèkùn la wà o. So àti ìgbà yẹn náà làwa náà ti wò pé Olúwa, kí ló ní fún wa? Ṣé Nàìjíríà yìí náà ni àbí Yorùbá Nation? Ọjọ́ tẹ̀mí Olúwa ti fi hàn pé Olúwa ti padà lẹ́yìn Nàìjíríà, lèmi ti sọ pé kò sí tó jẹ́ Nàìjíríà mọ́, àtèmi àti ìran mi, pé Yorùbá Nation là ń bá lọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fìdí ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀ ní on the 7. Tá a bá sọ nípa nǹkan méje nínú ẹ̀mí, ó jẹ́ àṣepé. Ọjọ́ tá a fi bàbá wa ṣe Sunday lẹ̀, ó jẹ́ ọjọ́ on the 7 nínú ẹ̀mí dẹ̀ ní àṣepé ni. Ó fún pé Ọlọ́run ti ṣe àṣepé lórí Yorùbá Nation. A gbé Ọlọ́run ga. Mo dẹ̀ wá fi àkókò yìí kí gbogbo ọmọ Yorùbá nílé àti lẹ́yìn odi, gbogbo àwọn ọmọ Yorùbá tó dúró tọkàntọkàn tí Yorùbá Nation. Mo gbàdúrà wípé bí Ọlọ́run ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, gbogbo alájọ máa dé ilẹ̀ ìlérí lórúkọ Jésù Kristi. Bàbá wa ṣe Sunday Igboho tó fi sílẹ̀, àgbàdúrà okun àtagbára lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ lórúkọ Jésù Kristi. Tá a bá tún rí pé gbogbo ọ̀nà tí ọ̀tá tún fẹ́ gbà lórí ọ̀rọ̀ wọn tàbí lórí ẹnikẹ́ni wa, lórúkọ Jésù, Ọlọ́run kó sọ ọ́ di asán. Mo wá gbàdúrà fún isa Mr. Koiki, gbogbo bó ti kí ọ̀tá ó pọ̀ tó lórí yín, lórúkọ Jésù, ẹ̀yin lẹ máa borí wọn lórúkọ Jésù Kristi. Torí gbogbo ipá àtagbára tán sà ni pé kó lè sùn yín, ṣùgbọ́n wọn mọ̀ pé Ọlọ́run fún rẹ̀ ló ọ̀dẹ́ nìyí. Tọ́lọ́run bá ti gbé èèyàn kalẹ̀, kò sí ipá èèyàn kan tó lè ṣí ní kò mọ́. Ọlọ́run ti gbé yín kalẹ̀ láti la ọmọ Yorùbá lójú wípé a wà nínú ìgbèkùn, a dẹ̀ fẹ́ bọ́ nínú ìgbèkùn. Mo gbàdúrà, Ọlọ́run yóò ní padà lẹ́yìn ní lórúkọ Jésù Kristi. Àtẹ̀yìn àti ìdílé yín àtọmọ yín, lórúkọ Jésù, ikú ò ní wọlé tọ̀ yín wá, ẹ ó sì rà àánú gbà. Mo wá gbàdúrà, ilẹ̀ ìlérí yẹn, a máa débẹ̀ láìpẹ́ yìí lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó gba ilẹ̀ ìlérí fún àwọn ọmọ Ísírẹ́lì, ó máa gba Yorùbá Nation fún wa lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó gba ilẹ̀ ìlérí mọ́ tó sọ lẹ́lẹ́kejì, ó máa gba Yorùbá Nation fún wa lórúkọ Jésù Kristi. Ògo ní forúkọ Olúwa. Mo wá fàkókò yìí bẹ̀ gbogbo àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì pátápátá ní gbogbo àgbáyé àtàwọn mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ ń rò wípé Yorùbá Nation yẹn, tó bá gbà á, ẹ wọ́n máa ṣe bọ́ ń bẹ̀ àbí kíní kan. Ẹ má jà gbọ́n táwọn èèyàn sọ. Àyè wà fún everybody láti practice ẹ̀sìn tó bá gbàgbọ́ ní Yorùbá Nation wa gan rẹpẹtẹ. Ẹ má jà dákẹ́ àdúrà, ẹ já máa tẹ̀síwájú. Inú mi rẹ̀ dùn, tí inú mi fi á dùn jù ni pé àwa wà nínú àkànṣe àdúrà níwájú ọba tó dá ayé àti ọ̀run, tá à ń béèrè fún àánú nípa ìtúsílẹ̀ ẹ̀ bàbá ṣe Sunday Igboho. Àná tó jẹ́ Monday là ń parí àdúrà yẹn, last prayer là ń gbà lọ́wọ́ ní ìkan nínú àwọn member mi pé dájú pé wọ́n máa ti fi ṣe Sunday Igboho lẹ̀. Mo ní níbo náà ti gbọ́? Wọ́n ní àwọn rí lórí Facebook. Mo ní ó lè dàbí ó lè jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ ni, pé kán ní sùn kí n confirm lọ. Ó mo ṣe pè yí. Ìgbà tí mo pè yí, mo rí pé ẹgbẹ́ kọ́, mo ní ẹ ti busy ni ẹ. So àwa continue àdúrà yẹn lọ, aláṣẹ ń gbà lọ́wọ́ ní mo wá ìpín náà tó sọ pé àwọn máa ti rí lórí Facebook. Èmi náà bá tọ fóònù, máa tọ fóònù, mo rí pé wọ́n ti picture wọ́n ti lọ lọ́tún. Ó jẹ́ ìdùnnú fún wa gan-an, ó jẹ́ ìdùnnú fún wa gan-an. Mo dẹ̀ gbàdúrà, ẹ tó jẹ́ àbáwá gbà, ó dá mi lójú pé Ọlọ́run á gbọ́ àdúrà wa délẹ̀, a ó sì rí àánú Ọlọ́run gbà. Ẹ ṣeun gan. Mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátápátá wípé a kú oríire o.
Thank you very much.
Ayọ̀ wa máa kalẹ̀ lórúkọ Jésù.
Ẹ ṣé gan, bàbá. Thank you very much. Now ojú òpó tí wá sí, ẹni bá mọ nọ́mbà yẹn, nọ́mbà náà ló ń lẹ́ẹ̀kan sí i. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ jíire. Let's go to new. This is the late night broadcast as we continue to celebrate. Hello, caller.
Hello, good
Hello, good evening, good morning.
If you help us to reduce the volume of the one you're listening to, it will be better for us, please.
Please, it is I'm speaking to the Koiki, right?
You're speaking with Koiki.
Yes, Mr. Koiki, congratulations.
Thank you, sir.
Congratulations.
Thank you.
Congratulations.
Thank you, sir.
Ẹ̀yin fúnra yín ni mo kí pé ẹ kú oríire.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ dẹ̀ kú sùúrù.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ kú oríire, ẹ kú sùúrù. Sùúrù tẹ ní ìyẹn tọ́lọ́run tó kún fún yín. Ọlọ́run tó bọ̀ dógún ẹ̀ fún yín kálẹ́kálẹ́.
Àmín.
Tẹ́ ẹ̀rọ ti bàjẹ́ ènìyàn. Tẹ́ ẹ̀rọ ti àwọn ẹni ẹ̀ka àwọn ẹni ẹ̀gàn. Agbára Ọlọ́run. Ẹ di àgbàlagbà.
Àmín.
Gbogbo iṣẹ́ tẹ́ bá fọwọ́ yín ṣe báyẹn ni lẹ́ máa gbèrè orí olórí òní jèrè yín.
Àmín.
Mo kí yín kú oríire.
Ẹ ṣé gan ni.
Wọn á kí bàbá wa Akíntóyè. Ẹ kí bàbá wa Wọlé Ṣóyínká.
A dúpẹ́ fọ́lọ́run.
Tún kí ààrẹ orílẹ̀-èdè
Benin Republic.
Benin Republic.
A dúpẹ́.
Ẹ kú oríire o.
A dúpẹ́, sir.
Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ kú oríire.
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin grandpa, ẹ̀yin grandma, ẹ̀yin náà láǹfààní. Gbogbo ẹni tó bá fẹ́ pè, ẹ kàn bá wa ṣe ní ṣúkẹ́ṣúkẹ́ kó lè kárí ilé. Ẹ má bínú, ó ṣeé ṣe kí line yẹn kó máa cut ara ẹ̀ off. Kò ń ṣe mi, WhatsApp yẹn ni àmọ́ tó dé tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi Charles, ẹ bá wa máa reduce tinúlé tẹ bá ti ń pè. I can still hear myself because ẹ reduce tinúlé, èmi ti gbé. Tẹ bá reduce tinúlé, ẹ ní focus lórí tinúlé yẹn.
Hello.
À ń gbọ́ yín, ẹ mute tinúlé pátápátá. À ń gbọ́ yín, ẹ go ahead, sir.
Okay. Ṣé kí n go ahead?
Ẹ go ahead.
Oh, ẹ kálẹ́ o, Mr. Koiki.
Ẹ káalẹ́ sir, ẹ káàárọ̀ lọ́dọ̀ tiwa, ẹ káalẹ́ lọ́dọ̀ tí.
Ẹ sí ọ̀dọ̀ Chief Olóyè, ẹ ṣe gan.
Ẹ ṣé gan ni.
Number one, mo ń pè láti Houston, Texas.
Thank you very much.
This is the biggest, the happiest day.
A dúpẹ́ fọ́lọ́run.
This audio.
Ẹ ṣé gan ni.
How I developed high blood pressure. I've been here for 42 years. Very happy.
Ẹ ṣé gan ni.
Houston.
Ẹ ṣé gan ni.
I've never seen this figure.
Ẹ ṣé gan ni.
I expected this to live to see this, and I saw it.
Ẹ ṣé gan ni.
Thank you. God bless you, Mr. Koiki.
Amen.
And the mighty hand will continue. And Jojo, what you did, people cannot understand. Living in London, I have a brother there 20 years. He cannot even go. I have a brother, another one in New Zealand, doctor, for 30 years. He cannot even go home. I've been here 45, like I said. I cannot. But what you are doing, only God will reward you.
Ẹ ṣé gan ni.
Continue the good work. And thank you for relieving me of my high blood pressure.
Thank you very much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you very much.
Because with this, I cried all day till now. I'm unable to find.
Ẹ ṣé gan ni.
Again.
Thank you very much. Ẹ ṣé gan ni. Thank you.
Thank you. God
A lè máa dúpẹ́ fún gbogbo èèyàn pátápátá bí bá ń rántí a very beautiful sister of mine. She cried when she called. I think she was at work. She worked in one of the big hospitals somewhere in America. Ó ń sunkún ẹkún, kò ń ṣe ẹkún ìbànújẹ́, ẹkún ayọ̀. And she's been very, very supportive. We can only say thank you very much. And that goes to each and every one of us as well. A ní láti dárúkọ anybody. Ẹgbọ́n sókè, bàbá wa Fatai.
Congratulations o, Fatai ló sọ̀rọ̀ láti Chicago.
Mo ti rí bẹ́ẹ̀ sà.
Ẹ kú ètò, congratulations, akúrìrì náà o.
A dúpẹ́ fọlọ́run, abáwa kalẹ̀.
Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí rò wá lọ́rọ̀ ẹ̀mí gbogbo wa o.
Àmín.
Yorùbá nation lágbára Ọlọ́run, Ọlọ́run àṣẹ ní àmúṣe o. Ó lè kí àwọn professor.
A dúpẹ́ fọlọ́run.
Professor Bánjí Gbogbo wọn pátá.
Akíntóyè. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín.
Ẹ kú congratulations o.
Àmín. Ẹ ṣé gan ni.
Àtúbọ̀ borí ọ̀tá o.
Àmín.
Thank you.
Ẹ ṣé gan ni.
Bye.
Thank you.
Bámi kí rò mi.
A gbọ́, ẹ ṣé gan ni. Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìgbòho Òòṣà. Ẹ kò kúkú ń ṣòun náà. Ẹ ìfẹ́ tẹ́ ní sí Ọlọ́run jẹ́ kífẹ́ náà Ọlọ́run bá wa paná ẹ̀ láàrin gbogbo wa. Ẹ gbóhùn sókè, ẹ̀gbọ́n mi, ẹ bá wa máa reduce ti Tinubu. À ń gbọ́ yín sà, ẹ wá kọ́ mọ̀ bọ̀.
Olóyè Comrade Ọmọọba Ọláyọmí Kóìkì.
Ẹ káàbọ̀, bàbá.
Adémọlá ló ń sọ̀rọ̀ láti ìlú Chicago.
Mo ti rí nọ́mbà yín, ó wà saved.
Ẹ máa ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ẹ̀gbọ́n mi.
A kú oríire náà.
Àbáwá kalẹ̀ agbára Ọlọ́run.
Ayọ̀ abara tí ń tí sí nígbà tí mò ń wo program bọ̀bọ̀ yìí ní ọ̀sán before then, mo ń báyọ̀ kan sọ̀rọ̀ ní sister mi sọ̀rọ̀ ní Nàìjíríà. Ọ̀nà mà náà ti rí déètì bò níwẹ̀ ẹ̀yin ọmọ ìbò mo ní ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Then kò pẹ́, kò ju bí 30 minutes, ẹnì kan tó pè mí láti Chicago báyìí gbà wọ́n máa ní òun máa ń gbọ́ pọ́n ti release Ìgbòho. Màá ní because ńgbà míì tabloid tá máa rí lórí YouTube Kì í ṣe kan tá máa bá bẹ̀ ní
Different, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, ẹ wá kọ̀ wá lo headline oríṣiríṣi nǹkan mi lẹ̀lẹ́ máa bá ń nà ẹ̀.
So mo á ní the authentic source mo ti lè get the information ní pé kí n pe brother mi Koiki. Then I called, but she very picking. Mo á send message, no response. It's likely pé you be busy somewhere.
I'm Prepare for breaking news yẹn ni, so a ti lọ sùn dáadáa lọ́wọ́ ọ̀sán so that tá a bá ti mọ̀ pé ọwọ́ alẹ́ báyìí iṣẹ́ wọn máa ń lọ throughout.
So nígbà tí yẹn wá kó lẹ̀, so máa wálé, máa ń wo program wọn, kí lórúkọ bọ̀bọ̀ ìkan lára àwọn boys tí wọ́n kò lọ lọ́dọ̀ bàbá wa.
Omíyalé.
Omíyalé. Nígbà tí bọ̀bọ̀ yìí ń sọ̀rọ̀, mo dẹ̀ ń sunkún, omi ń jábọ́ lójú mi, omi ń jábọ́ lójú mi. Ah! Victory at last.
Victory at last, bẹ́ẹ̀ ni.
Victory at last. Ọpẹ́ ní fọlọ́.
Ká dúpẹ́ fún Elédùmarè.
Aláṣepé àbáwá ṣe gbogbo ẹ̀ láṣepé.
Àmín Jésù.
Èyí tó kù, ìrọ̀rùn lọ́lọ́run máa bá wa fi ṣe.
Àmín, àmín.
Àní fira wa dí, àní fọmọdé, àní fàyà dí.
Àmín.
Gbogbo wa náà la máa wọnú ògo ilẹ̀ Yorùbá.
Ẹ bá gbóhùn lọ sókè díẹ̀ sí i, àwọn èèyàn ní volume yẹn lọ́lẹ̀, àmọ̀ pé lẹ̀ ti ṣú lọ́dọ̀ tí wọ́n lè báyìí.
Mo ní gbogbo wa, inú dúdùn àtàláfíà àtàyà tọmọ tẹbí tará, gbogbo wa la máa wọnú ògo ilẹ̀ Yorùbá, Yorùbá nation yìí la máa jọ wọ láyà àtàláfíà wọn nífẹ̀ẹ́
Àmín Allah, àmín Jésù, láṣẹ láṣẹ Èdùmàrè.
Àní yọ sọnù bí ọmọ wọ.
Inshallah.
Olóyè Sunday Igboho, Ọlọ́run á tó omi àti ẹ̀jẹ̀ ara ẹ̀, gbogbo nǹkan tó wà lára ẹ̀, Ọlọ́run á tún ṣe.
Àmín.
Á fi ọdún kún ọdún, á fi oṣù kún oṣù, kò ní kú ní rèwerèwe, a máa jọ jẹ mùdùmùdù Yorùbá nation yìí ní agbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín, àmín.
Brother mi Ọláyọmí Kóìkì, Ọlọ́run á dúró tì yín fún àdúró tì Ọlọ́run ní padà lẹ́yìn yìí o.
Thank you very much. Ẹ ṣé gan ni. Àmín Allah. Ẹ ṣé gan ni.
Ẹni lójú ẹkún, ẹni lẹ́rọ̀ kọ́ ṣe, ẹni ṣubú ara, ẹni ẹni lórí ara.
Ẹ ṣé gan ni, Prince. Ẹ ṣé gan ni, Prince. Ẹ ṣé gan ni, Prince.
Ẹ jẹ́ fáwọn èèyàn lè Tomorrow, congratulations.
Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni, Prince. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n mi ní gbogbo àgbáyé títí dé Ìsẹ́yìn, títí dé gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí Chief Imam ilẹ̀ Yorùbá. À ń kí gbogbo yín pátápátá. Ẹ gbóhùn sókè láti ọ̀dọ̀ wa níbí. À ń gbọ́ yín o.
Hello, my brother.
Ẹ káàbọ̀.
Ah, ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dúpẹ́ o, a kú oríire o.
Àwa nìyẹn.
A kú oríire, a dúpẹ́ o. Olúwa ṣeun o.
Àmín.
Olúwa ṣeun o, tó tún boost energy wa ní nílẹ̀ Yorùbá. Ah, ògo mà ní f'Olúwa o. Ọkọ̀ gbogbo àwọn èèyàn, jubilation ní everywhere.
A dúpẹ́ fọ́lọ́run.
Eré la pé wá rò bá ń sùn ní àbọ̀ pé alájúlẹ̀ báyìí ayé ni o.
Reality ni.
Ògo ni f'Ọlọ́run ayérayé o.
Reality ni.
Bàbá wa Ìgbòho májàsọ́lá òòṣà. Òòṣà májàsọ́lá wà lówó bàbá dámì. We love you. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sọ̀bọ̀tà lòfo.
A dúpẹ́ fọ́lọ́run.
Tó jẹ́ kó mọ̀ pé nǹkan èèyàn kan wà lókè tó ju gbogbo ayé lọ, tó dẹ̀ jẹ́ kó mọ̀ pé àwọn Yorùbá of today, we are new faces. We are not like before. Àwọn bàbá ńlá wa tó dára wọ́n gbà ní àwọn yẹn ti lọ, àwọn náà mọ tó wà. Àwa ń sìn, we are new breed. Àwa ṣẹ̀ṣẹ̀ dé ni láti wá overtake, to pursue, to overtake and to recover all that the enemy has taken from our land. Bó dẹ̀ ṣe jẹ́ ni ọ̀run ti tì wá lẹ́yìn.
Àmín.
Ojú òní tì wá o.
Àmín.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ àti gbogbo àwọn bàbá wa náà, bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Adé ní Professor Adéníran àti gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ní diaspora nílẹ̀ Yorùbá.
Professor Adéníran.
Ah, Olúwa túbọ̀ máa tì yín lẹ́yìn o.
Àmín.
Ọ̀run á bùkún yín, gbogbo yín pátá, gbogbo wa pátá, tẹ̀yìn tilétilé wa. A jọ máa bá wọn náwó Yorùbá nation.
Àmín.
A máa lo passport Yorùbá nation ní orúkọ Jésù.
Àmín.
Gbogbo àwọn tó ní pé Yorùbá nation ní wá sí ìmúṣẹ.
Àmín.
Tó bá gbà nísìn, tó gbà lẹ́rọ̀, tó tún gbà lọ́jọ́ iwájú, ọ̀run á tilẹ̀kùn mọ́ wọn ní lórúkọ Jésù o.
Àmín.
Àdúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣé gan ni.
A kú oríire o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nation, a kú oríire o. Eléyà mi gidi gan ni pé Olúwa.
Wa. Bólúwa wa bọ́lú wa ṣe ṣe ti bàbá wa Sunday Adéyẹmọ yìí, bẹ́ẹ̀ náà ló ṣe máa tú Mazi Nnamdi Kanu sílẹ̀. Á fi àánú tú sílẹ̀ torí pé ìjà kan náà lájọ ń jà. Á tú sílẹ̀. Gbogbo wa á tún celebrate Mazi Nnamdi Kanu very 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 soon lórúkọ Jésù. Ẹ ṣé o, ẹ má jẹ́ kí n gbàgbé.
Thank you very much. Ẹ ṣé gan ni. A tún ń lọ sórí ìpè náà ni. Mo kí àǹtí mi jíire, mo kí Pásítọ̀ Emmanuel Tọgbà lẹ́ẹ̀kan sí i, Adis Ṣọ́bọ̀, màmá kí gbogbo yín náà lẹ́yẹ kọ̀ọ̀kan bí bó ṣe ń rí orúkọ yín. Ẹ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ bá ń gbọ́ mi.
Ẹ káalẹ́ o.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa, ẹ káalẹ́ lọ́dọ̀ tiyín lọ́hùn. À ń gbọ́ yín o, ẹ bá wa lẹ̀.
Orúkọ mi ni Rótìmí láti Pennsylvania.
Mr. Rotimi, ẹ bá gbóhùn yẹn sókè díẹ̀, a mọ̀ pé ilẹ̀ ti ṣú lọ́dọ̀ tiwa gan níbí bọ̀ká. À ń gbọ́ yín sà.
Ok, inú mi dùn pé mo tiẹ̀ lè mi ò ó ṣe pé mo lè rí yín bá sọ̀rọ̀. Mo ti máa ń wo program yín tipẹ́tipẹ́.
Ẹ ṣé gan ni.
Báwo tiẹ̀ lè ní náà, báwo tiẹ̀ lè ní náà tiẹ̀
Ó easy, mo wà very accessible fẹ́ni tó bá fẹ́ reach out sí mi.
Níbi tí mo wà ní Pennsylvania.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dàbí pé kò sí àwọn èèyàn wa púpọ̀ tájọ lè máa.
Tẹ̀lé máa jọ jómi ọ̀rọ̀, ẹ lè connect mọ́ state tí Yorùbá bá pọ̀ sí jù.
Abúlé rẹ́dì ni mo wà.
Ẹ̀yin lẹ́ ń gbádùn, ẹ̀yin lẹ́ ń gbádùn, ẹ̀yin lẹ́ ń gbádùn bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ máa ń ní, ó máa ń ní ọgbà tó pọ̀. Irú ọgbà yẹn mo dẹ̀ fi fún yín ní tẹ́ bá yẹ pé a bá nílẹ̀ Yorùbá bò, mo fẹ́ kẹ́ lọ síbẹ̀ ní sí torí pé security ò sí níbẹ̀. Irú Pennsylvania tẹ̀sán yẹn nísìn kò bẹ́ẹ̀ bá pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá wá síbẹ̀. Bẹ́ẹ̀ bá lọ gbé lẹ́kìtì, bẹ́ẹ̀ bá lọ gbé lóńdó, bẹ́ẹ̀ bá lọ gbé níjẹ̀bú, bẹ́ẹ̀ bá gbalẹ̀ àgbàmì síbẹ̀, bẹ́ẹ̀ bá pọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ní wá, dókítà ní wá. Gbogbo ohun tí Ìgbòho náà sọ náà nìyẹn. Ẹgbóhùn sókè, bàbá mi.
Mr. Koiki, ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ yín fún akitiyan yín. Mo máa ń wo program yín dáadáa. Inú mi dẹ̀ dùn sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe.
Thank you very much.
Ṣe rí, ó dùn mí pé mi ò mọ bí mo ṣe fẹ́ sọ ṣé gbogbo nǹkan ó dàbí àwa tá a wà ní òkè òkun, ọ̀rọ̀ Nàìjíríà gan dùn wá ju àwọn tó wà nílé gan lọ. Torí pé wọn ò rí nǹkan tó ń rí lè ṣẹlẹ̀. Ṣé nígbà tí tíyà bá ti mọ̀yàn lára, kò ní mọ̀ pé òun níyà. Wọn they never seen the other side of the world. So ìyá ti mẹ́lòmí lára tá a bá sọ fún pé à kíní yóò ní báyìí, ọ̀rọ̀ tẹ́lòmí máa sọ jáde gan á tún á tẹ̀ tún bí yín nínú pé à ṣé ojú tẹ̀yìn pọ̀ ní ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Ṣùgbọ́n mo dúpẹ́, inú mi dẹ̀ dùn pé Mr. Sunday Igboho pé wọ́n release wọn. Mo ti gbọ́dọ̀ kìíní yẹn, ó ń bà wá ló jẹ́ pé ọ̀rọ̀ yìí báwo ló ṣe lọ. Ẹ kú akitiyan, Ọlọ́run á fún wa ṣe o, Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ẹ ṣe.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àti lọ sọ́dọ̀ àwọn ìyá wa alálùbáríkà tí mo ti gbé call wọn. Hello caller. Ok, mo rí yín bẹ́ẹ̀, Mr. Abiodun, bẹ́ẹ̀ ni mò ń kí Mr. Kẹ́hìndé Ọbádínà, gbogbo yín náà ni mò ń kí. Gbogbo yín náà lẹ máa láǹfààní láti pè sórí ètò pátápátá, àfìgbà tí bọ́dì bá sọ pé Kóìkì ó yá fún un láti lọ sùn. But for now, we're still very strong because we've had enough rest to prepare for this. Picture tẹ́ ń wò yẹn kò ń ṣe photo shoot, kò ń ṣe photoshop, ti picture bàbá wa ti Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú Professor Banji Akíntóyè, èyí tí wọ́n yà ní alẹ́ àná, òun ni ẹ̀ ń wò yẹn. Lẹ́ẹ̀kan sí we say thank you very much to all our viewers from around the world as you continue to say àwa kọ́ Ọlọ́run ọba ni. Ẹ gbóhùn sókè, Mr. Fẹ́mi.
Yes. Ẹ kú oríire, a kú oríire.
A dúpẹ́ fọ́lọ́run.
Ah, hey, a ti gbà.
A dúpẹ́ fọ́lọ́run.
Tiẹ̀ tí a ti gbà.
A dúpẹ́ fọ́lọ́run.
A ti gbó.
A dúpẹ́ fọ́lọ́run.
A ti Orílẹ̀-èdè wa. Ẹ kú oríire. Ah, ẹ kú èkì, I'm really always proud of you.
Thank you, thank you.
You're the man.
Thank you.
You're a man. You're a man.
Thank you. Ẹ ṣé gan ni.
Thank you. You're a man.
Thank you, sir.
Èèyàn ni yín, èèyàn ni yín. I'm telling you, I really respect you.
Ẹ ṣé gan ni. Thank you.
I thank you for everything.
Thank you, sir.
Your effort, your hey, give up. Ah, yeah, give up. I really love you. Thank you so much.
Ẹ ṣé gan ni.
Thank you so much.
Thank you, sir.
So, a máa gbà á tẹ̀ ti gbà.
Agbára Ọlọ́run. A ti lọ, a ti lọ, a ti lọ.
A ti gbà,
A ti lọ, a ti lọ. Ọmọ aláti tún bẹ̀ wá gan ni bí nǹkan ṣe ń lọ yìí. Ọmọ bẹ̀ wá ni. Ọmọ bẹ̀ wá gidi. Ọmọ bẹ̀ wá ni. Wọn ò ní choice. Ọmọ bẹ̀ wá. Ọmọ bẹ̀ wá.
Tí wọ́n pa èèyàn gidi sínú ẹ̀wọ̀n, bá ṣe wọ́n pa wọ́n.
Ariwo yẹn ni ariwo ẹ̀yàn ọmọ Yorùbá náà ni. It would have been a different thing.
So ẹ ṣeun gan.
Thank you very much.
Gbogbo àwọn bàbá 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 tí mi tẹ̀lé dárúkọ wọn.
Bẹ́ẹ̀ni. Adúpẹ́. No, bẹ́ẹ̀ni, adúpẹ́ fọlọ́run, bẹ́ẹ̀ni.
Ìgbòho máa pẹ́ láyé o, máa pẹ́ láyé.
Àmín, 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 àmín.
Ẹ̀mí ẹ̀mí
Mo rí ń bẹ̀ bàbá mi karùn-ún Abíọ́dún, mo rí ń bẹ̀, ṣé gan ni.
Ẹ ṣeun gan kí wọ́n.
Thank you very much. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni, thank you very much, bàbá mi Uncle Fẹ́mi, ẹ ṣé gan ni. Mo kí gbogbo èèyàn kú mi sẹ́ ẹni Kóìkì, ẹni àwọn á máa pè é lẹ́yìn. Ìgbà míì tí bá ṣe nǹkan míì wá bá mi sọ̀rọ̀, mo kúkú jẹ́ ẹni tí ó ń gbọ́rọ̀ dáadáa. Àmọ́ mo sọ pé sẹ́ fún tìgbòho sẹ́, mo dúró ti tán pátápátá ni. Nothing can change that and nothing will change that because I believe in him and there is no doubt about me believing and having my big trust in him. Ẹgbọ́n sókè, ìyá mi David.
Mr. Ọláyọmí Kóìkì.
Àdúpẹ́ fọlọ́run.
Orúkọ máa ń roni o. Wọ́n ní tẹ́gbẹ́ bá dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Thank you for job well done.
Thank you, sir.
Thank you so much. I don't thank you enough.
Thank you.
Pé lágbára bọ̀ mọ́ òkú bá get you, I won't sleep.
Ẹ ṣé gan ni.
Àdúpẹ́ o.
Ẹ ṣé gan ni.
Olóyè sílẹ̀ láyọ̀ àti àlàáfíà owó kò ní ṣubú dànù.
Àmín, àmín. Àmín.
Ní ọlọ́wọ́ agbára Ọlọ́run máa tì ẹ́ mú.
Àmín. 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 Àmín.
You will see people that will stand with you, stand by you, support you in every way, in every area, throughout life.
Amen. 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 Amen.
Thank you so much.
Amen.
Mo lè fà mí náà dúpẹ́ lọ́wọ́ bàbá wa àti
Alana Adeniran. Yeah.
Alànà bàbá Adéníran, Òṣèré bàbá Wọlé Gbogbo ẹ̀ sọ̀rọ̀ àrùkọ ire Ọmọlúkà Máyégún Yèyé Dára.
Bẹ́ẹ̀ni. Wọlé Ṣóyínká, yeah. Everybody. General. Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ o, àdúpẹ́, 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 àdúpẹ́ o. God bless you. And you top them all.
Ẹ ṣé gan ni.
Thank you so much.
Thank you. Thank you very much.
Àdúpẹ́ o, ẹ bá mi bàbá olóyè o, a máa rí wọn o.
Wá gbọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you very much, my big mommy. Thank you very much. Àwọn àǹtí mi tí wọ́n dúró tì mí. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bẹ́ẹ̀ ni mò ń rí lógo yín, ìyá mi Adénúgà Yétúndé, ìyá wa Susan. Mo ò tó bẹ́ẹ̀ láti larúkọ mọ́ gbogbo yín lórí. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń pe gbogbo orúkọ yẹn, nítorí pé ẹ̀yin gangan lẹ dúró ti gbogbo àwa tí à ń sọ̀rọ̀. Àtèmi àti gbogbo àwa tá a jọ ń sọ̀rọ̀, gbogbo wa náà iṣẹ́ takuntakun la jọ ń ṣe. Ẹ gbóhùn sókè láti London ní bíbá.
Ẹ káalẹ́ o.
Ẹ káàárọ̀ o.
Àbí àárọ̀ dẹ̀ ni ẹ máa káàárọ̀ bẹ́ẹ̀ o.
Àárọ̀ làárọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ káàárọ̀, bẹ́ẹ̀ ni.
Àpò rere náà o.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ fọlọ́run.
Rere náà àbáwá kalẹ̀ o, àdúpẹ́ o, àdúpẹ́ o.
Àmín.
Gbogbo ìjà tí à ń jà náà, Ọlọ́run á bá wa lọ́wọ́ sí, á bá wa gba Yorùbá nation o.
Àmín Ọlọ́run.
Àpò rere náà.
Àmín.
Àdúpẹ́. Ìgbà tí mo gbọ́ lálẹ́ àná pé wọ́n ti release bàbá wa Ìgbòho, inú mi sóò dùn gan o.
Yeah. That's his face after 7 months. Only few people saw the face for the last 7 months, but the face is now the same face that you all love to see. It hasn't changed. Look at the smile. Look at the energy. He loves his camera. He loves his pictures. Ó máa tẹ́ bá fẹ́ ya picture Ìgbòho báyìí, ó máa dúró tán, ó máa make sure pé capture òun dáadáa.
Àdúpẹ́.
Àdúpẹ́ fún Olódùmarè.
Àdúpẹ́.
Àdúpẹ́. Ẹ ṣé gan ni.
Ẹ kú àdúrótì, ẹ kú àdúrótì.
Ẹ ṣé gan ni. Thank you very much.
I really appreciate you gan.
Ẹ ṣé gan ni.
All right.
Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin comrade tí ẹ wà ní location 9 nílẹ̀ Yorùbá tí ẹ̀ ń dúró ti bàbá wa Ìgbòho. Ẹ túbọ̀ máa try. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè, gbogbo yín náà lẹ máa láǹfààní àti wọlé. We are picking the calls at random, but okay, we will continue to also, let's go to Ireland. Àtún return our calls kọ̀ọ̀kan náà. Hello láti Ireland, Mr. Ade. Tẹ́ bá reduce the volume tinú ilé, kò ní máa wà ìyẹn wà delay. Nígbà tí bá ti gbé call, ẹ má tún gbọ́ tinú ilé yẹn, ìyẹn wà delay. Ẹ ti wọlé sẹ́ẹ̀, bàbá mi láti Ireland, ẹ̀yin lẹ ń dá wa dúró.
Ah, congratulations, brother mi. Ẹ gbà yìí.
Ẹ ṣé gan ni.
In fact, I'm speechless báyìí, omi gbọ́dọ̀ parọ́.
Ẹ ṣé gan ni.
Congratulations.
Ẹ ṣé gan ni. Mo rí bẹ́ẹ̀, yá mi Comfort Adélẹ́yẹ. Ẹ ṣé gan ni, bàbá mi láti Ireland, uncle mi, ẹ ṣé gan ni.
Ẹ kú iṣẹ́ gan ni, brother mi, ẹ kú iṣẹ́.
Thank you very much.
I'm very happy. I'm very happy.
Thank you.
Láyọ̀ ni gbogbo wa máa pàdé. Àwọn daddy wa náà, Ọlọ́run á jẹ́ kó pẹ́ fún wa o.
Lágbára Ọlọ́run. Àmín.
I understand.
Àmín.
Everything will work fine. So congratulations once again.
Lágbára Ọlọ́run.
So I'm with you from now till the time you finish.
Ẹ ṣé gan ni. Thank you.
Thank you. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí Dublin, mo kí gbogbo ẹ̀yin tí gbogbo ilẹ̀ káàárọ̀ jíire. Ẹ káàbọ̀ sórí ètò. Mo ń kí yín o, bàbá wa Bíọ́lá Akínyẹmí. Tẹ́ bá ti ń pè, tẹ́ ẹ bá mute ti background, a máa ní problem. Ẹ mute ti background yẹn, nítorí pé background yẹn ó ń fún wa ní feedback sí bíbá. So ó better kẹ́ mute ti background ká lè ráyè gbọ́ yín. Ẹ mute ti background, ẹ ti wọlé, ẹni tó ń pè wá, ẹ̀yin lẹ ń dá wa dúró. Ẹ bá mute background. Ẹ go ahead, ma.
Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, Ọlọ́run má bà wá jẹ́, ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, Ọlọ́run má bà wá jẹ́.
Àdúpẹ́. Àdúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Rabbil alamin.
Èmi gbọ́ yìí.
Ẹ̀yin ni kẹ́ mute ti, ẹ mute ti TV yẹn, fóònù nìkan ni kẹ́ máa fi bá mi sọ̀rọ̀. Ẹ mute ti TV yẹn. Ẹ̀hẹ́, go ahead, torí ọpẹ́ yẹn gangan náà la fẹ́. Ẹ go ahead ma, à ń gbọ́ yín dáadáa nísìnyí.
Alhamdulillah. Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú o.
Àdúpẹ́ fọ́lọ́run.
Ọlọ́run má bà wá jẹ́, ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú. Ọlọ́run má bà wá ló jẹ́. Olúwa ṣeun.
Àdúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣeun.
Alhamdulillah.
Alhamdulillah.
Rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin. Olúwa ṣeun. Adúpẹ́, adúpẹ́. Kí ọmọkùnrin já báyìí, kó máa gbèrò ibi pẹ̀lú ẹ̀.
Kábíyèsí ẹ̀.
Ẹnikẹ́ni tó bá gbèrò ibi pẹ̀lú ẹ̀, ibi náà ló máa tọ́ sí nínú.
Àmín.
Àbí ò mọ̀ rí ìrírí, ṣùgbọ́n níwájú Ọlọ́run àti èèyàn lábọ̀ iléyá nígbà àmì ilé iléyá tí mo gbọ́ wà láì, Ọlọ́run má bà wá gbé jẹ́. Mo ti yíra ńlẹ̀ ní gbogbo bí ilé mi. Ẹ̀mí gígùn, àlàáfíà ara Ọlọ́run á fún un. Kò ní fàìsàn ló gbé sí ayé ẹ̀.
Àmín.
Ó lè ja ìjà tó ó máa ja pẹ̀lú ògo náà.
Àmín Ọlọ́run. Àmín. Bẹ́ẹ̀ni.
Ọlá àti tóbi Ọlọ́run.
Àmín.
Ọlá wákàtí ta wà.
Àmín.
Ọlá wà láwùlà
La quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣé gan ni.
Àwọn bàbá wa tí wọ́n ṣe, tí wọ́n ṣe, Ọlọ́run ní lẹ́tàgbà kan lórí ilẹ̀.
Àmín.
Àwọn tó dúró ní dúró ibi ojú tì wọ́n.
Bẹ́ẹ̀ni.
Alihamdulilayi.
Àdúpẹ́.
Alihamdulilayi.
Àdúpẹ́.
Alihamdulilayi rọ̀bìlẹ̀ alàmì.
Àdúpẹ́.
Àdúpẹ́ o.
Àdúpẹ́ fọlọ́run.
A kú oríire, gbogbo Yorùbá kú oríire o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ṣàánú kálukú wa, ọlá títóbi Ọlọ́run.
Àmín. Àmín.
Àwákàtí àwa láwùlà làkùwá gbà.
Illa billahi al-aliyyil azim. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, ìyá mi. Thank you very much. Ẹ ṣé gan ni mà. Thank you. Mo rí ìyá mi Abe, mo ní dárúkọ yìí tó kù, àwọn ti Canada lọ́hùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn Kóìkì, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa ti Sunday Igboho. Picture tẹ́ ń wò yẹn kò ń ṣe Photoshop. Picture Ìgbòho gangan lẹ́ ń rí lẹ́yìn yẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
My brother Koiki.
Welcome on board.
Congratulations. Oh.
Thank you very much.
Honestly, there's something that we say in the military.
Ìjẹta kọ́lé màá ti ń ṣì sọ̀rọ̀. Ẹ má go into too much detail. Mo fẹ́ máa gbọ́rọ̀ military, ẹ má sọ̀rọ̀ military.
You are a brother to have in a foxhole.
Thank you.
You are a brother to have in a foxhole. There are so many people that disappeared the very moment that man was arrested. Gbogbo àwọn èèyàn tí that tí wọ́n pé Ìgbòho ni mí, Ìgbòho ni mí, ẹ̀jẹ̀ má jà dárúkọ. But you stood firm. You stood day and night with all the allegations and everything everybody's been throwing here and there. Honestly, my brother, I'm not going to lie to you. Sometimes I feel your pain, but tonight is your night.
Thank you very much.
Tonight is your night of vindication.
Ẹ ṣé gan ni.
Tonight is your night of jubilation. Like, ẹ wò mí, ẹ wò mí, mo ti wẹ̀ mo yọ kọ̀ọ̀kan. So my brother, as we celebrate Igboho, I personally celebrate you as well.
Thank you very much.
Because I have seen all the intrigues and the atrocities that went on through all this time.
Thank you. Thank you. Ẹ ṣé gan ni.
The battle is not finished though, but you've won.
Ẹ ṣé gan ni.
Thank you.
Thank you. Ẹ ṣé gan ni. Lára àwọn inner caucus kan tó máa ń bá wa sọ̀rọ̀ tí Ọlọ́run fún wọn ní ẹ̀bùn níbi tí wọ́n wà. Lẹ́ẹ̀kan tí mo sọ pé sẹ́ gbogbo nǹkan kan náà la sì máa sọ lálẹ́ yìí, nítorí pé Ìgbòho fún rẹ̀ tó bá jáde tán, tó di pé wá bá yín sọ̀rọ̀ nígbà tásìkò bá tó, a máa sọ. Ẹ kúkú mọ̀ pé kò sí nǹkan kan ju pé ká dúpẹ́ náà ni. There was just so much pressure, but we were able to overcome it, and it was a lot of distraction as far as I'm concerned. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún mò ń bọ̀ bàbá mi, ẹ̀yin daddy, Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún ìyá tó bí mi lọ́mọ for taking that bold decision to travel to Benin Republic on my behalf, because I wanted to go and she knew that if she did not go, I would have to travel down to Benin myself. And I'm so grateful that she made it in time just before we started breaking the news to every one of us. Ẹgbọ́n sókè, Daddy.
Ẹ̀gbọ́n Kóìkì.
Ẹ bá increase volume lọ́dọ̀ yín sà, ó lọ́lẹ̀ díẹ̀.
Hello.
Ó better, àgbọ̀n yín sà.
Ṣé o gbọ́ mi sí?
Loud and clear.
Ṣé o gbọ́ mi sí?
Ó better sà.
Ok. Ah, mo bá yọ̀ wọlé bá gbogbo ní Yorùbá yọ̀.
Àdúpẹ́ fọlọ́run.
Inú mi ṣe bàjẹ́ ńgbà tó mú bàbá Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ náà ni inú mi ṣe wá dùn sí i náà.
Àdúpẹ́ fọlọ́run.
A dúpẹ́ nǹkan tó lọ́run ti ṣe sẹ́yìn. A dúpẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A dúpẹ́ tó máa fi ṣe wájú. Ìdájọ́ tó fi dá wa lójú pé Yorùbá ó ti dúró. Kò sí òní. Ìgbà tó bá máa dúró ká bá máa gbà á nífẹ̀ẹ́ nìkan kò dà wá tì.
Àmín, àmín.
Òkú àdúró tì.
Àmín.
Òkú àdúró tì, mo kí ẹ gidigidi. Ọlọ́run wà pẹ̀lú ẹ o.
Ẹ ṣé gan ni.
Kò ní ṣẹ́kù mọ́ ẹ lójú.
Àmín.
Àwọn ọmọ ẹ ò ní ṣẹ́kù mọ́ ẹ lójú o.
Àmín Jésù.
Ọlọ́run á wà pẹ̀lú adé wà pẹ̀lú gbogbo ẹ̀ tẹ́ ìjàgbara náà.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé gan ni.
Thank you.
A máa rántí àdògán, bẹ́ẹ̀ la máa rántí kòkòrò tí wọ́n pa. Orúkọ tèmi á máa jẹ́ Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Mo sọ fún Ìgbòho ní gbogbo ìgbà tí aláǹfààní àtijọ́ wà together ní ìwòyí last year pé bí gbogbo èèyàn bá sá lọ fún yín bàbá, ẹ máa fọkàn balẹ̀ pé Kóìkì dúró tán. Torí ẹ̀ ni mo ṣe tún wálé pé kájọ wà. Ẹgbọ́n sókè ìyá mi, à ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín.
Ah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ fẹ́lẹ́ Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, inú mi dùn kan. Ara mi yá.
Àdúpẹ́.
Torí oríire parents ẹ̀ jẹun. Àmọ́ ara mi ti yá báyìí.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Ìgbà tí mo wọlé láti hospital tí mo rí, nítorí TV mi bàjẹ́, mo kàn ní kí n wo orí fóònù mi pé mi ì rí gbogbo nǹkan wo, ara mi kàn tiẹ̀ di kìíní, mo kàn ní kí n wo fóònù ni mo rí. Ah, alhamdulillah.
Àdúpẹ́ fọlọ́run.
Àti borí, àti borí, àti borí. Gbogbo àwa tẹ́ẹ̀rí náà tó jẹ́ pé à ń ṣàdúrà lábẹ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúrà gbà.
Àdúrà gbà.
Àdúrà gbà, àdúpẹ́. Ó máa gbà jálẹ̀ náà nìyẹn, a máa gbà ilẹ̀ Yorùbá wa lágbára Ọlọ́run. A máa gbà. Bí wọ́n ṣe ń pè mí káàkiri pé ìyá Yorùbá, ìyá Yorùbá, ìyá Yorùbá náà láì jẹ́ lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Inshallah. Gbogbo àwọn ọmọ mi ti sọ mí di ìyá grandma, ìyá Yorùbá nation, ìyá Yorùbá nation. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́, àdúpẹ́. Ah, màá tún máa pè á.
Ẹ ṣé gan ni. Àmín, ẹ ṣé gan ni ìyá mi, ẹ ṣé gan ni. Thank you very much.
Àdúpẹ́, àdúpẹ́.
Ẹ ṣé gan ni mummy. Àmín, àmín, ẹ ṣé gan ni. Inshallah, inshallah.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣe ìdùnnú lẹ máa rí gbà lágbára Ọlọ́run.
Àmín Allah.
A máa kóra wa ṣe ìgbèrí ìdùnnú lágbára Ọlọ́run. A máa gbogbo yẹn délẹ̀.
Àmín, àmín.
Ọwọ́ wọn ti bọ́, ọwọ́ wọn ti bọ́. Àwọn náà máa padà kábàámọ̀ ní kí láwọn àwọn ṣe yìí sí.
Àmín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Torí ìjà gbogbo wọn ló ń jà. Gbogbo wa la máa dé. Àní ká tiẹ̀ lọlé, àyà ń já láti lọlé.
Àyà ni Bẹ́ẹ̀ni, ilé òṣè lọ. Bọ́ọ̀bà ẹ wo ọmọ tó kidnap tó pa nínú bọ́ọ̀sì Lagos State BRT, inú BRT.
Ẹ ń torí Ọlọ́run.
BRT.
Mi ì lè wo kinní yẹn mọ́.
Nígbà tó bá ṣe CRB check fún yàn, ṣé wọ́n tẹ̀ mọ́ who is who?
Báyìí ara wa gbọ̀n ni.
Ọmọ who is who. So ọlọ́mọ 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 nínú Lagos nìyẹn, ọmọ mi, ìyẹn ń ṣe nínú abúlé inú.
70 báyìí tí mo ṣe, àwọn ọmọdé kí n lọlé, ẹ̀rù ń bà mí àti lọlé. Ẹ̀rù ń bà mí àti lọlé.
Inú Lagos State lọ́pọ̀ ọmọ yẹn.
A lè ká àwọn ọmọ sílé. Àwọn ẹbí náà ń pè wá ìyàwó fàyàbalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti jí làárọ̀ báyìí tí yín
Ẹ ṣé gan ni, Mr. Abiola Akinyemi, ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni ìyá mi, ẹ ṣé gan ni.
Professor Banji Akíntóyè, bàbá yẹn, Ọlọ́run àtúbọ̀ lẹ́rọ̀ ẹ̀mí ẹ̀ fún wa o.
Bàbá àgbà, bàbá àgbà. Àmín.
Ọlọ́run àtúbọ̀ lẹ́rọ̀ ẹ̀ fún wa o.
Alànà gidi ni. Amen.
Màá tún máa
All hail Biafra. Thank you very much, Chukwu Uche. Thank you.
Ọlọ́run ní ìdùnnú wa ò ní pín.
Thank you very much. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ìyá mi tí a jíjọ wà together ní inú protest a ṣe ní Saturday. I can remember a video. I'll see if I can bring that video out. Ìjọ Saturday la ṣe wà ní àkílẹ̀ tó wà connect. Ìjọ Saturday lèmi àti wọn àtàwọn grandma tó kù ní gbogbo wa ṣì ń pariwo "Free Ìgbòho náà" nínú òtútù níjọ Saturday. Mo wọlé báyìí, gbogbo ara mi tutù yìnyín ni, ó tutù bí ìyànrín ni. So wàá dúpẹ́ fọlọ́run. Ẹgbọ́n sókè, mummy.
A káàárọ̀ o, gbogbo ọmọ Yorùbá. A dúpẹ́ fọ́lọ́run, Olúwa ṣeun lókè ọ̀run.
Ẹ káàárọ̀.
Gbogbo làálàá wa, Olúwa ò jẹ́ kó já sásán. Lọ́jọ́ Saturday, in fact, tí n bá lọ sí rally yẹn, bó tiẹ̀ jẹ́yàn méjì ló wà ńbẹ̀, mi ì ní lè sùn nílé. So gbogbo akitiyan wa ni Ọlọ́run rí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbàdúrà, tó crown gbogbo effort wa for sending Ìgbòho free. Àti ẹ̀ ti gba Yorùbá nation wa, àpẹẹrẹ ni, that's a symbol fún wa pé gbogbo ọmọ Yorùbá ká fi ọkàn balẹ̀. Ọlọ́run wà lẹ́yìn wa, òun ni balógun ọkọ̀ wa, a má fòyà mọ́, àti gba ilẹ̀ Yorùbá. So Ọlọ́run á bá wa wà pẹ̀lú Sunday Ìgbòho.
Àmín.
Ó ti jáde and it's free indeed. Ó máa wá bá gbogbo wa sọ̀rọ̀.
Lágbára Ọlọ́run.
Mo fẹ́ sọ àṣírí kan. Throughout yesterday, my mind, I was daydreaming. Àfi pé Ìgbòho restaurant ibo la tún lọ lémi o. Ṣé South East ní ká lọ? Ṣé no? Later I said to myself, "What is wrong with me? I don't know." Igboho is in Benin. How come we be taking him to restaurant for dinner? Ah, ó ṣàbẹ̀rẹ̀ sí ní wá sọ́kàn mi ṣá, not knowing pé God has done it. Ògo ni fọ́lọ́run. We thank God, we thank God. I'm hearing that tonight. Ọpẹ́ ọpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn for being a great mother. Ìyá, that's what we call mother. Ọlọ́run á máa wà pẹ̀lú wọn.
A dúpẹ́ fọ́lọ́run.
Ọlọ́run á lọ́ra ẹ̀mí wọn.
Àmín.
And ọpẹ́ mi tó lọ sọ́dọ̀ àwọn bàbá wa àgbàlagbà. They are very elderly men.
Kò ń ṣe kékeré.
Wọ́n lọ jókòó sí Bẹ̀nẹ̀.
Àgbà ti dé.
Bàbá Akíntóyè, bàbá Adébánjọ, àbí Adéníran.
Adédìran.
Adéníran, Olúwa wà pẹ̀lú wọn, Olúwa lọ́ra ẹ̀mí wọn. Wọ́n máa kó wa dé ilẹ̀ ìlérí Yorùbá yìí.
Àmín.
And one more thanks to you, Koiki, Koiki Media.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
I love you so much. I don't know you much, but I only see you on the TV or rally.
I know that. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
That's all. But I love you so much with all my heart.
Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni.
God bless you for your hard work.
Thank you. Thank you.
Ah, I wish I can do more, but God will reward you.
Thank you. Ẹ ṣé gan ni. Thank you. Thank you very much. Ẹ ṣé gan ni.
God bless you. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá ti dé o.
Thank you.
We have our Yorùbá nation in Jesus' name.
Ṣùgbọ́n a ti lọ, a ti lọ. Wọ́n máa tún bẹ̀ wá gan ni ní tó wà nílẹ̀ yìí. Wọ́n máa bẹ̀ wá ni.
Bẹ́ẹ̀ni o, we going to now sit on the table and negotiate.
Wọ́n máa bẹ̀ wá ni.
That's it.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa bẹ̀ wá ni.
So bó ṣe jẹ́ nìyẹn lágbára Èdùmàrè.
Ẹ ṣé gan ni gan.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni, mummy. Thank you very much.
Thank you for the hard work. Thank you so much.
Thank you. Thank you very much. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa. Ẹ jẹ́ kí n kàn lọ fi fídíò Saturday. Mò ń bọ̀, ẹ̀yin tẹ́ ń pè, ẹ má bínú, ẹ kàn fún mi ní few, just ó ní àwọn grandma kan tí wọ́n wá síbẹ̀ níjọ́ Saturday nínú òtútù yẹn. Ẹ mọ̀ pé there's a lot of things that you cannot say, especially when you have a message that you know that, ah, kìíní máa rí báyìí. But for me to have come out and say it níjọ́ Saturday pé àwọn àfi Ìgbòho sílẹ̀ o, even though I can see their feelings and kọ́nà mọ́mí yẹn tẹ̀ dúró pé wọ́n tẹ̀ tètè rí wa. Mo bẹ́ẹ̀ tẹ̀ ń pè máa gbogbo náà àìtí sùn. We're still celebrating. I hope my system is not gonna mess up tonight. If otherwise, okay, let's see. Ẹ jẹ́ kí n lọ wo fídíò yẹn, kẹ́ wo inú òtútù tá wà níjọ́ Saturday, àwọn grandma tí wọ́n jáde. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn wòlíì kọ̀ọ̀kan lọ́tùn lósì all over the world that were saying that Ìgbòho will come out, àti èyí tó ń sọ the other way round náà. Bẹ́ẹ̀ là ń ṣe ti kòkòrò. Àwọn grandma tó pè tán nísìn, voice wọn lẹ máa gbọ́ níbí báyìí nísìn. Àwọn mummy tó pè mí tán nísìn, before we take the next call. The 5th of March 2022, this is Koiki Media live at Trafalgar Square opposite the National Gallery as we continue the freedom for justice for Kokoro that was killed, and likewise freedom for Chief Sunday Adeyemo Igboho to be released unconditionally from Benin Republic. Yes.
You send Igboho free now. The whole world is against you. Heaven is even against you. You need to send Igboho free. Let him go right now. Set him free because he's not a criminal.
So I can only say gbogbo ẹ̀yin grandma, àtẹ̀yin tẹ́ wá, àtẹ̀yin tẹ́ wá, gbogbo yín ni mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èyí tí mo mọ̀, I could have said a lot on that Saturday, But bí gbogbo yín ṣe understand the nature of the job I do, even if I'm privy to a lot of things, until I'm told to say it, there's no way I could have said it. I knew, but there was no point saying anything that my boss has not tell me to say. A máa lọ sí Australia nísìnyí. There's a caller from Australia. Àwọn tí ilẹ̀ ti mọ́ gbarasa lọ́dọ̀ wọn ní Australia. It's one of my regular mommy as well in Australia. Aláwọn Yorùbá tó pọ̀ níbẹ̀ tó ń ṣe dáadáa. Ẹ jẹ́ á lọ gbọ́ ohùn wọn. Ẹ káàárọ̀ àbẹ́ káàsán lọ́dọ̀ tí yín lọ́hùn. Ṣọ́sàn lẹ́wà, kí ni time lọ́dọ̀ yín nísìnyí mà?
Ah, ọmọ mi, ìwọ ni mo pè é. Jẹ́ kí n wo fún ẹ, ìwọ ni mo send àdúrà tó lágbára sí.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ìwọ ni mo send àdúrà tó lágbára sí.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run máa wà pẹ̀lú. Ṣé wà lórí program báyìí? Program ló wà ní.
Àwa live, wọ́n ń gbọ́ yín, gbogbo yẹn ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín mà.
Ah, mo mà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ti sọ time, kí ni time lọ́dọ̀ yín ní Australia? Kí la gbọ́ wí nísìn? Ẹ má worry, ẹ bá mi wo táyé farabalẹ̀, ẹ má worry, ẹ ní enough time, ẹ má worry.
Tó bá rí bí mo ṣe dùn tó, this is 12:38 Yíra yíra yíra.
PM, kábíyèsí ẹ. Ọ̀dà ẹ̀gbọ́n.
Jójójójó.
Ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ rẹ̀ bí pàṣẹ kúrò nínú adìyẹ àgíríkì kúrò nínú kẹ́ẹ̀jì. Mọ̀ ṣe kò sáré àbí ṣé kò wọ́n fò. Ah, so obìnrin pàpà ṣojú ẹ̀mí wa.
Àdúpẹ́ fọlọ́run.
Hallelujah.
Àdúpẹ́ fọlọ́run.
Hallelujah.
Àdúpẹ́ fọlọ́run.
Kóìkì, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Àdúpẹ́ fọlọ́run.
Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo agitators pátápátá pátápátá.
Àdúpẹ́ fọlọ́run. Adúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ fìfẹ́ lò pọ̀. Gbogbo yín pátápátá, ẹ fìfẹ́ lò pọ̀.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Mo tún dúpẹ́ lọ́wọ́ mummy ẹ̀ tó tì wá. Mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ gbogbo tó kò yí sẹ̀ padà, tó risk life ẹ̀ wá sí Nàìjíríà bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí ọ̀rọ̀ á wà pẹ̀lú ẹ o.
Àmín Jésù.
Àdúrà yẹn, àmì ní dákẹ́ àdúrà for long time Àyà mi kàn ń já jáde.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. I can imagine.
Mi ha ìyá ìyá Yorùbá nation.
I can imagine. I can imagine.
Ìyá Yorùbá nation.
I can imagine.
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí ọ̀rọ̀ adúró tì ẹ̀ wọ́n mọ̀ mi.
Àdúpẹ́.
God bless God bless Sunday Igboho.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run bá mi fún kún tẹ̀sán bá mi tọ́jú ìdílé ẹ̀.
Amen. Àmín.
Bàbá Banji Akíntóyè, ẹgbẹ́ bá wa kí bàbá yẹn, bàbá yẹn, bàbá bàbá ni bàbá, àwọn tó ń jẹ́ bàbá nìyẹn. Bàbá ṣe gbòòsà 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 fún bàbá. Àdúpẹ́ ẹ kí bàbá o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Mi ìmọ̀ kan tí tó kò lè jẹ́ lé ní ìmọ̀. Go and eat your best food.
Ẹ ṣé gan ni. Thank you very much.
And God be with you.
Ẹ ṣé gan ni, mummy.
Gbogbo àwọn tó gbogbo agitators pátápátá la dúpẹ́ lọ́wọ́ wọn.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Àtúndúpẹ́ títí àtúndúpẹ́ jọ̀dọ̀ Máyégún gan.
General, the general nìyẹn.
Àti gbogbo àwọn lawyers pátápátá.
Everybody, everybody.
God bless all of you.
Ẹ ṣé gan ni.
All the silent prayers, gbogbo àwọn prayer warriors.
Listener, Prayer warrior all over the world. Àmín.
God bless you.
Ẹ ṣé gan ni, mummy.
Ọmọ mi.
Thank you very much.
Bá mi kí mummy ẹ̀ tó bá dé láti Kútọ́nù, bá mi kí wọn,
Yeah, wọ́n tẹ̀ ti padà dé, wọ́n ti padà dé already. Wọ́n ti dé already.
Wọ́n ti Jọ bá mi kí Lọ́dọ̀ balẹ̀ bá já.
Wọ́n ti dé. A pariwo ẹ̀ síta ni wọ́n ti lọ, wọ́n ti dé. Wọ́n dẹ̀ rí, wọ́n rí Ìgbòho báyìí. Àdúpẹ́ fọlọ́run.
Ìjọba mi tún kí ọ̀rẹ́ mi Ìyábọ̀ náà, jọba mi kí gbogbo wọn.
Bẹ́ẹ̀ni, máa jíṣẹ́.
Olúwa tó tì ẹ́. God bless you.
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí Australia àti New Zealand. Ẹ ṣé gan ni mà. Thank you very much. Ẹ ṣé gan ni.
This Australia from Victoria. Victoria in Australia.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni mà.
God bless
Thank you very much. Ẹ ṣé gan ni.
Ṣé òjì ayé kí n continue with the program.
Bye for now. All right then. Bye for now. Aago 12 ti lù lọ́dọ̀ wọn ní Australia. Lára àwọn olólùfẹ́ wa tí wọ́n wà ní Australia. We have a lot of Yorubas all over the world. I couldn't have done this without the support of every single one of you. Àwọn mummy tó pè yìí náà, mo rántí gbà tó lọ́lé tó ní Kóìkì, àwọn náà tún send ẹrù dénú abúlé tí wọ́n mo ní à kò síbi tá a lè send kan sí. Nígbà tó pè mí láti ìlú wọn lọ́hùn, wọ́n wà so surprised. Wọ́n ti padà sí Amẹ́ríkà nísìn. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá wa.
Hallelujah. Hallelujah. Gbogbo ènìyàn, ẹ bá wa yọ̀, ayege.
Àdúpẹ́.
Ayege níta wá o. Hallelujah.
Àdúpẹ́ fọlọ́run.
Hallelujah. Gbogbo ènìyàn, ẹ bá wa yọ̀, ayege.
Àdúpẹ́ fọlọ́run.
A fi ọpẹ́ fún Ọlọ́run.
Àdúpẹ́.
Ògo fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà.
Àmín. Àdúpẹ́.
A dúpẹ́ fún Ọlọ́run fún ohun rere tí wọ́n gbé ṣe nínú ayé wa ní ilẹ̀ Yorùbá.
Àdúpẹ́ fọlọ́run.
A dúpẹ́ nítorí pé wọn ò dójú àdúrà tì wá. A dúpẹ́ gidigidi gidigidi fún Ọlọ́run, fún gbogbo ẹ̀yin media pátápátá.
Àdúpẹ́ fọlọ́run.
A tún dúpẹ́ nínú ayé bàbá wa Bánjí Akíntóyè. A fọpẹ́ fún Ọlọ́run torí pé Ọlọ́run ò dójú tì wá, ké pè wọ́n, wọ́n dá wa lóhùn.
Ìlànà fún rẹ̀.
A dúpẹ́ torí pé ọ̀tá kò yọ̀ wá. Ọpẹ́ fún Ọlọ́run. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ, Mr. Kóìkì.
Ẹ ṣé gan, ìyá mi.
Ẹ ṣé gan.
Thank you very much.
Ẹ a dúpẹ́ fún yín àti ẹ̀yin àti gbogbo àwọn ẹlẹgbẹ́ yín, a dúpẹ́, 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 adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́ dá lọ́wọ́ yín.
Adúpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣé gan ni, ẹ kú àrótì.
Ẹ ṣé gan ni.
Gbogbo ìdáwọ́lé, Ọlọ́run á máa dúró tì yín, ìdáwọ́lé yín, wọ́n máa yọrí sí rere ni. Gbogbo ohun tí ẹ̀ ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa tì yín lẹ́yìn.
Àmín.
Lẹ́yìn eléyìí, Ọlọ́run á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé wa o. Gbogbo wa, àwa ọmọ Yorùbá, Ọlọ́run á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé wa.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run,
Ọlọ́run ti ṣe eléyìí, eléyìí tó kù Ọlọ́run tún ṣe nínú ayé wa.
Lágbára Ọlọ́run.
Ojú òní tì wá lélẹ̀, ojú òní tì wá lélẹ̀ tó kù o.
Àmín Allah, àmín. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni.
Thank you very much, Grandma.
Ẹ rà.
Ẹ ṣé gan ni, Grandma. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni. Thank you very much. I remember when wọ́n pè mí láti Nàìjíríà pẹ̀lú àwọn ọmọ wọn kan tí à ń bá ṣe dáadáa nílé. Àwọn wá wà surprise pé, ah, nígbà táwọn ọmọ yẹn náà, àwọn ọmọ Kóìkì nínú abúlé wọn ní mo ní dárúkọ state náà, àwọn wá wà surprise, ah, nígbà tán ní Kóìkì send walkie-talkie àtàwọn nǹkan kan débẹ̀, they were so shocked. Ẹ já lọ sí Thailand. Ẹ bá mute background, ẹ̀gbọ́n mi, ẹ ti wọlé, ẹ káàbọ̀.
Mo ti mú tiẹ̀ o, Mr. Mú tiẹ̀ nǹkan tó ṣe mí, ẹ jẹ́ kí n kọ́kọ́ confirm lẹ́nu yẹn náà, ṣé lóòótọ́ ni?
Confirm, confirm. Picture, picture, picture Ìgbòho lẹ́ ń wò yẹn, 7 months, kò sẹ́ni tó rí face ẹ̀.
Ẹ̀yin lèmi bá yọ̀, ẹ̀yin lèmi bá yọ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ èmi wo orúkọ yóò bá máa wo orúkọ yín. Ah, yé mo kọ jẹ́ ẹ̀kọ́ wá sórí kí nísìnyí, mo kàn ń jí lára ṣe ń jí bí ni mo kàn sọ pé díẹ̀ díẹ̀ gbọ́ kí n gbọ́ Mr. Koiki òun kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mo ṣàkórí pé ah, Sunday Igboho free. Mo lọ wo Máyégún, mo rí àmúkọ̀ àbí àbọ̀ bíbí lọ hack, àbọ̀ lọ hack page Máyégún ni. Mo ṣàkórí, ah, mo tún gbọ́ woman kó báyìí lamẹ́ríkà yẹn tó pé ah, ẹgbẹ́ ń gbọ́ mò ń gbọ́ yìí, àbí ó picture ni àbó kíní ni.
Bẹ́ẹ̀ni, confirm.
Mr. Koiki.
Ẹ dúpẹ́.
Èmi náà bá yín yọ̀.
Ẹ ṣé gan ni.
Èmi bá yín yọ̀ o. Mr.
Ẹ ṣé gan ni.
Koiki, èmi bá yín yọ̀ o. Wọn ò ní fún yín lórúkọ burúkú o.
Ẹ ṣé gan ni. Àmín.
Wọn ò ní fún yín lórúkọ burúkú.
Àmín.
Mo bá yín yọ̀.
Àmín.
Olórí, ẹ má jẹ́ kí n ṣe pé.
Ẹ má lọ bẹ́ẹ̀. Ẹ má lọ bẹ́ẹ̀. Ẹ má lọ bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ kí n ṣe pé.
Ẹ má lọ bẹ́ẹ̀.
Bàbá ti jáde, a máa fojú ara ẹ̀ rí gbogbo ẹ̀ sí. Ah, mo dúpọ̀, mo bá yín yọ̀. Mo bá yín yọ̀. Ah, ẹ wo mi lè sọ̀rọ̀ mi tẹ̀lé mi àṣẹ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ẹ ṣe.
Ẹ ṣé gan ni. Thank you, thank you very much. Ẹ ṣé gan ni. Màá send ẹ̀ sí yín nísìnyí, àwọn pictures yẹn. Ẹ ṣé gan ni. Kódà wọ́n ní Kóìkì sá lọ, ó fi Ìgbòho sínú àhámọ́. Tí bá ka àwọn comment míì, màá máa rẹ́rìn pé, ah, if only. Èmi àtàwọn family mi lẹ́yìn a máa sọ pé, if only you know what he knows. Intent sọ yẹn ní sọ, but a dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run lọ́ba tó ń gbèjà èèyàn. Máa sọ pé, if only you know. Màá ka comment míì, á ní, why you run away? You run away back to your family, you put Ìgbòho in the prison. Ẹgbọ́n sókè, Mr. Samson, àwọn kú mi dáadáa, ẹ ti dá sétò náà, à ń gbọ́ yín.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra sà.
Ẹ kú oríire part one, oríire part one.
Lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni sà.
Oríire part one lélẹ́yìí.
A dúpẹ́ fọ́lọ́run.
I am not surprised. Ohun tọ́lọ́run ló máa ṣe, ó máa ṣe. Tí irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, evidence ni pé Yorùbá nation yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ́ngbà yẹn, Nàìjíríà ti wà destroying the spiritual realm, kò sí ń bẹ̀ mọ́. That shows pé Yorùbá nation ti stay, ó ti stand.
A dúpẹ́ fọ́lọ́run.
Torí Ọlọ́run a mọ̀ pé Ọlọ́run fi pamọ́ ni. A dẹ̀ dúpẹ́ fún time tó tó yẹn, 8 months yẹn dáa. Because gbogbo àwọn tó wá ń yọjú nígbẹ̀yìn, gbogbo àwọn ọlọ̀tẹ̀ tó dàpọ̀ mọ́ Yorùbá nation tẹ́lẹ̀, Ọlọ́run fojú wọn hàn. Torí kí ló ilé ò bá ṣẹlẹ̀, àní máa dẹ̀ ní mẹ́ni tó dúró. Ẹ mo kí yín kú rere. Mr. Koiki, you really did a lot of things.
Thank you, sir.
Ọlọ́run ẹ̀ máa fi yín.
Àmín.
Ẹ adẹ̀dúpẹ́ fún bàbá wa náà tó dé láyọ̀ àti àlàáfíà.
A dúpẹ́ fọ́lọ́run.
Dúró bí ó ti ẹ̀fẹ̀ kan, mi ò fẹ́ ẹ̀ mẹ́ ẹni tí àti bá ti pè máa ń sọ pé èmi ò fẹ́ kan sọ pé mo tiẹ̀ ní jáde. I know for sure pé he is coming out. But time la wà lè sọ. Ẹ àdúpẹ́ torí Ọlọ́run fi hàn kó máa ṣẹlẹ̀, ó dẹ̀ ṣẹlẹ̀. Adẹ̀ máa tún jáde, ó dẹ̀ tún jáde. And this is oríire part one.
Bẹ́ẹ̀ni. A dúpẹ́ fọ́lọ́run.
Oríire part two làwa máa gbogbo wa tá a wà lamẹ́ríkà, gbogbo àfẹ́ lọ celebrate nílé. That will be oríire part two. Ó dẹ̀ máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè yẹ.
Lágbára Ọlọ́run.
I appreciate your consistency and your maturity.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Àkọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, ó kọ́kọ́ dàbí pé ah, ká fi máa ṣe, but thank God you yourself now learn.
Bẹ́ẹ̀ni, nígbà téèyàn kó mi ti ń pè mí lẹ́yìn, ẹ ti ń bá mi sọ̀rọ̀, mo gbọ́dọ̀ má gbọ́ nígbà tó ń yẹ kí wọ́n bí mi sílé dáadáa.
Aha, so ẹ ti rí báyìí náà, ẹ̀yin náà you are very sure. Ẹ ti learn, ẹ dẹ̀ ti gain a lot of things. So bẹ́ẹ̀ náà bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé gan. Mo rí ń bọ̀, Evangelist Fúnkẹ́ Ìgè, ẹ ṣé gan ni.
Ẹ wọ àwọn bàbá àgbà àgbàlagbà méjì ojú òde ti àwọn ọ̀dọ́ tán fọkọ̀ tí bàbá méjì.
Adépọ̀jù, I sight you. All hail Biafra.
They are professors. They are professors. Look at bí mo ṣe kọ́kọ́ rí báyìí ni pé ṣe rí nǹkan tó lọ́run bá ti kọ alẹ́ èèyàn ò kàwé. Gbogbo kàwé o.
Mo rí gbogbo ẹni ti Germany.
Ẹ wo professor méjì tó yarí.
Hey. Wọ́n takú, wọ́n takú, wọn náà wọ́n kúrò níbẹ̀ nẹ̀.
Wọ́n láwọn ò kúrò mẹ́ torí àwọn professor, doctors kan wà ní gbòòrò tán ní ok, ta ló wá níyì jù báyìí?
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí ẹ̀.
Kàwé o. Àwọn tó bá ní kò kàwé báyìí kan wá sọ. Òun ní professor méjì tí torí ẹ̀ dúró yìí, àwọn àgbàlagbà àgbààgbà tó mọ̀ yé àwọn Èkìtì méjì, strong Èkìtì méjì.
Tọmọ future ìran Yorùbá. Mo rí bẹ́ẹ̀, ìyá mi Esther Johnson, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. I sight you, gbogbo ẹni ti Germany. Ẹ ṣé gan, ìyá mi Evangelist Fúnkẹ́ Ìgè.
Bẹ́ẹ̀ni. Professor Adéníran, professor àwa bàbá náà, professor. Very strong professors náà lè sọ pé ń boná ti wá. Tán níyì, tán lórúkọ ní Nàìjíríà, àwọn lélẹ̀ tán mú sáré. Àwọn náà làwọn ò ní lọ. Àfi tán bá fún wọn.
Kábíyèsí ẹ̀.
Tó bàbá ní kò kàwé. A ní kò kàwé. Alẹ́ èèyàn lógo.
I sight you, Mr.
Ẹni kò kàwé.
Adékúnlé Adé.
Alẹ́ èèyàn lọ́jọ́ iwájú rere.
Mo rí bẹ́ẹ̀, Mr.
Ẹni kò kàwé.
Lateef Aliu Ọláwálé Owólabí.
Alẹ́ èèyàn Ọlọ́run ti yàn. Ó dẹ̀ ti fi ògo fún ẹni kò kàwé. Wọ́n máa ríran wo.
Àdúpẹ́ fọlọ́run.
I congratulate you. I congratulate all the media, all the all the I
Ẹ ṣé gan ni. All over, bẹ́ẹ̀ni, all the all self-determination media. Ẹ ṣé gan ni.
God bless you.
Amen.
So I congratulate you.
Thank you, sir. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Yeah, God bless you. All right, bye.
Nígbà tá a bá nation, a lot of people were concerned about the way I was speaking, and I can understand. Some were not concerned. Some love it like that. Pé irú àwọn táwọn fẹ́ lè lé ẹni tí ẹ kò rí mo ní sọ pé ò sí wín, but ẹni tí yes, ẹni tí lè nígbà kò ní gbọ́, kò ní gbà lélẹ̀. And I stood my ground. But I also calmed down a little bit because bí ìyá mi ṣe ń bá mi sọ̀rọ̀ lẹ́yìn, ìyá mi náà ń bá mi sọ̀rọ̀ lọ́tùn lósì. Tẹ́ bá pè mí, mo á tún fi àsìkò yìí sọ fún Ọlọ́run kó bá wa fún àlàáfíà fún ìkan náà àwọn ìyá wa kan tó wà ní Canada. I think she must have developed this health crisis after Chief Sunday Igboho was picked up. Mo ti láǹfààní àti bá wọn sọ̀rọ̀, but I hope I will have a time to speak with her tomorrow. I think she went into what we can call a shock after àtọmú Igboho bàbá wa, and she's recovering back. She's in Canada, and I can only pray that Ọlọ́run bá túbọ̀ fún yín ní àlàáfíà, mọ́mì, nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 1st of July tó tún ti di pé wọ́n tún wá dá ìgboro dúró ní July 19. Ṣé mọ̀ pé àìtí kúrò nínú I cite you, my brother, African Confidential. Ṣé mọ̀ pé all hail our Biafra brothers and sisters. I know you want to enjoy the program, but we've been speaking our Ingbati Ingbati, which is our language. Nígbà tó wá raid ilé Ìgbòho ní 1st of July, a ṣì ń nurse attack yẹn torí pé attack yẹn gbogbo wa ló bá. Nígbà tí ti July 19 bá tún wá ṣẹlẹ̀, ṣe mọ̀ pé wá dàbí double layer. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi Ọlánrewájú, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni.
Congratulations, bàbá mi.
To every one of us.
Congratulations.
I sight you, Adis Shobo.
To all the Yoruba nation.
Àdúpẹ́ fọlọ́run.
We all stand by you, Koiki.
Àdúpẹ́ fọlọ́run.
Orú ìdùnnú báyìí kò ní tán nínú ayé wa o. I really appreciate God for your support, for standing all the time.
Àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́ fọlọ́run.
Agbára Ọlọ́run á dẹ̀ máa dì í mú o.
Àmín Jésù.
Ojú àwọn ọ̀tá, Olúwa fojú wọn hàn.
Àdúpẹ́.
Gbogbo àwọn tí wọ́n sá sí kọ̀rọ̀, tí wọ́n ń pariwo lórí internet all up and down. But by now, gbogbo wọn máa sá sí kọ̀rọ̀ ni. But I really congratulate you for standing by And for everybody for today and Yoruba Nation for sure. Lágbára Ọlọ́run.
No going back.
But for all from Canada, congratulations. We stand by Sunday Igboho.
Ẹ ṣé Thank you very much.
Stand by Yoruba Nation.
Thank you very much. Ẹ ṣé gan ni.
Thanks a lot.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá. Ẹ ṣé gan ni, Evangelist Fúnkẹ́ Ìgè. Ìgbòho náà wọ́n fi ṣe president Nàìjíríà o, ẹni tó ń type Nigerian president níbo lẹ ti rí yẹn kẹ̀? Bí anu pépà mi lẹ ti ń kà yẹn. Mo kí ẹ̀gbọ́n mi tó ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tán láti Thailand. Mo kí gbogbo ẹ̀yin ti Thailand. Mo kí gbogbo wa káàkiri. Ẹ̀yin náà sì láǹfààní àti pè nígbà tí line ṣì wà open. Ẹ̀yin tẹ́ ti pè náà, á try láti pè yín padà. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí o. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ìyá mi, àwọn màmá mi tó da oríṣiríṣi lẹ́wà lọ́wọ́ mi tẹ́ni Kóìkì. Ẹlòmíràn ní Kóìkì, mo ní nǹkan kan tí máa fún ẹjọ́ àdúrà lọ. Mo ní àdúrà yẹn náà tó, nítorí pé àdúrà tẹ́ ń fún wa yẹn náà òun ló jẹ́ bí ìṣọ́ àti ààbò fún mi, nítorí pé èmi nìkan kọ́ ni mo lè ṣọ́ra mi. Ẹ gbóhùn sókè, ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa, ẹ káàbọ̀ lọ́dọ̀ yín lọ́hùn.
Ah, ẹ káalẹ́ lọ́dọ̀ wa ń bí o.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ Amẹ́ríkà làwa ti sọ̀rọ̀. Ẹ kú oríire o.
Àwa ni ẹ mà.
A kú oríire o.
A dúpẹ́ fọ́lọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
A dúpẹ́ f'Ẹlẹ́dùmarè.
Ọlọ́run àtúbọ̀ bá wa ṣe, á bá wa yanjú gbogbo ẹ̀ adélẹ̀.
Àmín Allah.
Adélẹ̀ ìlérí o.
Láṣẹ Èdùmàrè.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Thank you, mommy. Ṣé gan ni mà.
Olúwa fún yín lókun àti agbára.
Àmín, àmín.
Àdé ìrí inú mi dùn rẹpẹtẹ.
Thank you. Ẹ ṣé gan ni.
Thank God.
Thank you. Ẹ ṣé gan ni mà. Thank you very much. Ẹ ṣé gan ni.
Thank you.
Thank you. Ẹ ṣé gan ni. We appreciate every one of you. We couldn't have done this without every one of you. Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ Anjorin, ẹ̀yin tí gbogbo sùúrù lérè. I can cite you, my brother there. Ìyá mi tí mo tún try, ìyá wa Àríkẹ́, mo ń try láti pè yín, line yín tún engage, ẹ disconnect kí ó lè wọlé. Ẹ̀yin tí +20 lọ́hùn. Ẹ gbóhùn sókè, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀.
Congratulations, àti dúpẹ́ fọlọ́run, alihamdulilayi.
Rabbil alamin.
Alihamdulilayi, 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 àti dúpẹ́ fọlọ́run. Inú everybody dùn, I will put it low. Inú everybody dùn o, àti dúpẹ́, Ọlọ́run ti ṣe o, Ọlọ́run ṣe o.
Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́, adúpẹ́.
Hey, olóòótọ́ ò ní kú sípò ìkà láéláé.
Bẹ́ẹ̀ni, Kò possible.
Láyé.
Kò possible.
Ọlọ́run ṣọba alábòsí. Ah.
He was fighting the right cause. He's a big man. Igboho is a big man that left everything.
Wọ́n fight fún gbogbo wa.
He's a big man.
Gbogbo wa ló ń fight fún.
Tí a bá mi tán pè ní big man, àwọn kò big man Igboho. But he left everything just to sacrifice himself and to be punished.
Tá a ní nǹkan kan.
To be punished.
Bẹ́ẹ̀ni. Àìmọye ọmọ Yorùbá tó ti kú sílùú yìí. Èèyàn kan yìí kú ìjẹta ìjẹta yìí.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ́ àìmọye tó ti kú sí, wọ́n ti lé ní 150 tó ti kú sílùú àwọn ọmọbìnrin tó ń ṣiṣẹ́ ṣàgálà.
Ee, kábíyèsí ẹ.
Tí Nàìjíríà bá dáa, ṣé a máa máa wá sílùú ìwà ṣiṣẹ́?
Kí ni àwọn wá kiri? Nígbà tọ́rọ̀ bá dẹ̀ ní option, wọ́n máa ṣe ṣàǹgálà. Ní ṣàǹgálà wá jẹ́gẹ́ bí iṣẹ́.
Tẹ́lómi ò dẹ̀ fẹ́ ṣaṣẹ́wó.
Àbí?
Àìmọye ọmọ tó ti da aláṣẹ́wó sí Nàìjíríà. Tẹ́lómi ò dẹ̀ fẹ́ ṣaṣẹ́wó.
Àní fídíò kan tó send sí mi, wọ̀ tẹ̀ wọ́ wọ kankan rárá. Ṣó bèbè ló ń ṣe àwọn ọmọ kéékèèké. Ó ti ba life àwọn èèyàn jẹ́.
Kí la wá ń sọ?
Ṣèbọn ọmọ kan lọ́pa sínú BRT bus. BRT bus, Lagos BRT bus, wọ́n padànù. Wọ́n tún jókòó ẹ̀sẹ̀gbẹ́ títì.
Tó pa
Hey, kábíyèsí Ọlọ́run. Wọ́n mọ̀ kọ́ ọmọ yẹn ti communicate gbogbo details bus, wọ́n ti send ẹ̀ síyàn kan. Ṣé àwọn mọ̀ pé we are living in a techie world? Driver yẹn kọ́ rò pé ọmọ yẹn jókòó sínú bus, kò mọ̀ pé ọmọ yẹn ti transfer information.
Ó kọjá, ẹ̀gbọ́n mi, ó kọjá tẹ́rìwọ̀. Lion Kingdom la wà.
Hey.
Ibi tó ti ń jẹ èèyàn, òun la wà, òun ní Nàìjíríà, Lion Kingdom ni. Oh. Àwọn èèyàn máa sọ pé àwọn ò fẹ́ padà sílé mọ́, àwọn ò fẹ́ padà sílé mọ́, ṣé fault wọn ni?
Àní sẹ́yìn báwọn ẹgbọ́n màmá, ẹgbọ́n àwọn màmá mi tó ń pè látàárọ̀, 76, 70, 80, ó yẹ kó ti rí. Mọ́mí wa kan wà ní, wọ́n wà ní gbogbo jìnnà sádùúgbò mi bíbáyìí. Tó bá ọmọ máa ń sunkún lójoojúmọ́, mo sọ wọn kọ́ tẹ̀yẹ máa wo gbogbo àwọn blogging yẹn, wípé àwọn lọ́lọ́ ń wo Vilado Vilado kankan yẹn. Mo sọ wọn pé iye máa wo gbogbo àwọn yẹn mọ́. Àti àdúpẹ́ pé Ìgbò tẹ̀ tí wọ́n ti fi gbòwó lẹ̀ nísìnyí, so pressure yẹn á tẹ̀ kọ́kọ́ wálẹ̀ lára gbogbo wọn. Heart attack mú a lot of people. Ẹ ọ manager ni BP àwọn màmá kan ó lọ sókè ni.
Ẹ̀gbọ́n mi,
Grandma wa kan ṣì wà lọ́sípítù bí ṣe ń sọ̀rọ̀ báyìí.
Wọ́n náà ní kíndìnrín problem báyìí. Bẹ́ẹ̀ ni mò ń ké, sister mi ní kí n yé kí irọ́ náà ń pa àwọn blogger yẹn, fake náà ń gbé. Mo ní ah ah, tí màá yìí bá kú sípò kà.
Oríṣiríṣi làwọn blogger yẹn, Oríṣiríṣi làwọn blogger yẹn gbé, prophecy oríṣiríṣi la gbọ́.
Sister mi wá ní bẹ́ẹ̀ ni sister mi ló wá yé mọ̀.
Èmi ẹ̀mí mi fẹ́ bọ́ pẹ̀lú oríṣiríṣi prophecy. Wàá kọ̀ send ẹ̀ sí mi báyìí, tí bá click lé lórí báyìí, Ìgbòho is not going to come out. Òun ní àhà, Ìgbòho ibo lẹ́ tuntun rí ìyẹn torí Ọlọ́run. Adúpẹ́ fọlọ́run.
Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ah,
It's a tough one.
Ọlọ́run ṣé o. Ah, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, mo appreciate. Ẹ ṣé gan ni, thank you very much. Mo kí gbogbo ẹ̀yin ti Egypt, mo kí gbogbo ẹ̀yin ti Oman. Ẹ jẹ́ n lọ sí Sùúrùlérè lọ́dọ̀ èèyàn mi lọ́hùn. Ẹ káàbọ̀, ẹ̀yin yọ̀ǹkàn lọ́hùn, ẹ káàbọ̀ sórí ètò Anjọ́rìn. Káàárọ̀, báwo ni?
Akinyin sir.
Àdúpẹ́ fẹ́lẹ́dùmarè.
Fine sir, ẹ kú iṣẹ́ o, congratulations o. Congratulations, mo bá gbogbo ọmọ Yorùbá àbáwọn
Adékúnlé Adépọ̀jù to Texas.
Yeah, àbáwọn yọ̀. Ẹ wo nǹkan tọ́lọ́run ṣe fún wa o, nǹkan téèyàn lè ṣe. Sọ náà ti dójú tó wọn ta wa, ọ ti rò pé kò possible pé bàbá yẹn pé ẹni lè máa kú sípò ìkà.
Wọ́n náà máa dé mọ́bẹ̀ títí di 2023. Mo ní Ọlọ́run ní ṣèyí.
Kò sí bó ṣe lè jáde. Àwọn kan wá wọ́n fi wá ṣe èèyàn wá fi wá ṣe topic, but Ọlọ́run ti dojú tì wọ́n. So in fact, mo really appreciate the courage yín. We are really we learn a lot from you. You are really a wise lion.
Ẹ ṣé gan ni.
Tí kò bá ń ṣe courage tẹ̀ tó ń fún àwọn media tẹ̀ tó ń fi táwọn wò tá tó ń boost moral wa. Àwọn many of us, àwọn mi ti lost hope, àwọn mi ò tiẹ̀ fẹ́ gbọ́ anything Yorùbá nation mọ́. But now, for your patience, for your courage, pé despite everything, nǹkan táwọn èèyàn ń sọ ẹ̀wù, nǹkan táwọn èèyàn ń sọ ẹ̀wù, agogo ọjà ẹ̀wù, ariwo ọjà ẹ̀wù, gbogbo ẹ̀, you stand on your truth and we too stand on the truth. Ẹ mọ̀ pé àwọn míì along the line wọ́n ti wà boy discourage náà despite that, but because of people like you tẹ̀ ṣe ń ṣe program, tẹ̀ ṣe ń move on, they stand. So really appreciate you, and on behalf of Young and gbogbo Young and all over the whole world, also pé ẹ ṣé gan, they are really happy.
Thank you.
Látàárọ̀ media la wà. In fact gan, I can't sleep, sir, because of the joy. We are ilé la wà báyìí, òru la wà báyìí.
I know, mo mọ̀ bí ẹ̀yin tí wà níbi 3 o'clock báyìí nísìn.
Ah, We can't still be happy because God have done it.
Ẹ ti wà ní 3.
Àwọn ọmọ náà ti
In a miraculous way, apart from the only need of people tó kọ̀ wá where, but ẹni tó bá follow broadcast mi láti ìjọ òru Saturday rí pé back to back ni, back to back ni. So but tọ̀sán yìí ó kọ̀ ra lọ ní moderate, under 38 minutes, mo dẹ̀ lọ sùn because I knew it would be a very very big night for us to celebrate. So yeah, so bí ṣe tọ̀sán yẹn tán, mo kàn jẹun, mo lọ sùn ni. So
Because ẹ mọ̀ pé irú nǹkan báyìí tí wọ́n message àwọn media wá function, gbogbo àwọn media lápapọ̀, every media tí wọ́n bá dìde bẹ́ẹ̀ yẹn, many people to lose. Ẹ máa rí what nǹkan tó náà ti ṣe yìí, you see many great people that will stand. Or God will raise many people, and nǹkan tá à ń ṣe yìí, Ọlọ́run ti gbà fún wa. This is a sign that Yorùbá nation is go on, is calm. Nothing can stop us.
Nothing can stop. Wọ́n máa tún bẹ̀ wá ní, wọ́n máa bẹ̀ wá lórí nǹkan tó wà nílẹ̀ yìí.
So ẹ bá mú kí gbogbo Professor Banji Akintoye, gbogbo wa
Thank you very much, African Confidential.
Everybody for their courage and patience. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni.
So really appreciate you. More blessing, more grace and more wisdom.
Thank you. Thank you. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n sókè, Mr. Abiodun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wo, inú mi dùn gan.
I know, every one of us so excited.
Mo dúpẹ́. So láti inú mi ni mo ṣe ń dúpẹ́. Mo dẹ́ bá gbogbo ọmọ Yorùbá dúpẹ́.
Adúpẹ́.
Lẹ́yìn náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mr. Koiki.
Ẹ ṣé gan ni.
Bàbá mi, the White Lion himself. Tẹ́rí, personally, as a media man, mo appreciate yín gan. Mo dẹ̀ tẹ̀lé yín, mo dẹ̀.
I know.
Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan, mo ní tẹ́ bá gbàgbé
Good morning, Mrs. Pat. Thank you.
Mo ní power of focus. Ká má lose focus.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá rántí ìjọ tó mo sọ̀rọ̀ yẹn.
Mo rántí.
So mo tún wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ gbogbo wa, torí lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí, ní gbogbo aspect tó ń kálukú wa bá wà, jagunjagun ni wá lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí.
Kábíyèsí ẹ̀.
So
Mo fẹ́ bẹ̀ gbogbo àwọn èèyàn wa yìí pé ká má yọ̀jù láti sọ focus wa nù.
Focus mi, bẹ́ẹ̀ ni. Main absolute focus.
Bínú wa ṣe ń dùn lọ́wọ́lọ́wọ́, ìbínú wa ṣe ń dùn lọ́wọ́lọ́wọ́, kí ó kálukú máa sa ipá rẹ̀, ẹni tó ń gbàdúrà, ẹni tó ń ṣe ìwọ̀nba tó
Kọ́ má drop tempo yẹn wálẹ̀.
Yes, ká máa fi ayọ̀ tó wà nínú wa yẹn ni ká fi máa kanlẹ̀kùn yẹn, ká fi máa push ayọ̀ tó wà nínú wa yẹn ni ká fi máa push ìyẹn ní ó máa fún wa ní total success, total victory. Ọlọ́run ti ṣe already, ṣùgbọ́n ká máa yọjú, ká sá, ká máa push, ká máa push. Tí mo ní kí n sọ náà.
Ẹ ṣé gan ni, Mr. Abiodun, thank you very much. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan mo dúpẹ́.
Thank you.
Thank you.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa all over the globe as we continue to appreciate you. Wow. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Ẹ jẹ́ n lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí àwọn ìyá mi dáadáa. A ní Kóìkì, Kóìkì, ẹgbẹ́ òsèké ìyá mi.
Ọlọ́run ṣe o. Ah, mélòó la fẹ́ rò, mélòó la fẹ́ sọ Oore Jésù kò lóǹkà, kò lóǹkà, kò lóǹkà.
Mélòó la fẹ́ sọ?
Ah, ẹ kú iṣẹ́ abó oríire náà, oríire náà máa dalẹ̀ lágbára Ọlọ́run. Hello?
Mo wà pẹ̀lú yín, à ń gbọ́ yín lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Mo wà pẹ̀lú yín.
Oríire náà máa dalẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ah, ìyanu ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ìyanu wọn ti ṣẹlẹ̀. Ah, inú mi dùn. Mo kọ́kọ́ rí ti bàbá Akíntóyè ni mo rí wọn ní obìnrin yé Madam X torí máa ń kú mi máa ń ka kiri ẹ̀.
A dúpẹ́ fọ́lọ́run.
Mo ní wèrè lélẹ̀ òjò, mo ní ọ̀rọ̀ ẹ̀ ò gbọ́nyán lórí. So mo wá ń wo, mo stroll lọ, mo wá rí ṣe ó yẹ kó rí bẹ́ẹ̀. Ló wá sọ pé ṣé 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 congratulations. Mo ní ẹ́ ṣé lóòótọ́ ni mo bá pè sórí kíní mo wá kọrin.
Mo rí bẹ́ẹ̀ Ọ̀túnba Kẹ́mi Lawal, Ẹ káàbọ̀ mà.
Mo wá kọrin bàbá àrà pé èló la máa kà lórí Olúwa. Ah, in fact, inú mi dùn.
Thank you very much, Bàbá wa Ìbọn.
Birthday mi o, 72 years.
Ẹ ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Birthday gift la gbé wá bá yín nílé.
Oore di méjì, ayọ̀ di méjì ni mí.
Ẹ ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ẹ pẹ́ fún ẹ̀yà mi. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, grandma. Thank you very much. Ẹ ṣé gan ni, thank you. Ẹ ṣé gan ni mà.
Ayọ̀ di méjì ni.
Ẹ ṣé gan ni mà. Bye bye ma.
Adúpẹ́.
Táwọn ọmọ mi ẹ̀ bá pa ní Kóìkì, ẹja tún lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Ilẹ̀ ò tí mọ̀, àṣẹbẹ̀rẹ̀ ni.
Hello, bàbá mi.
Ẹ bàbá àgbàlagbà, ẹ̀gbọ́n mi sókè.
Hello.
Mo wà pẹ̀lú yín. Ẹ bá mute background, ìyẹn ló máa confuse, ìyẹn wà delay.
Mo ti mú tẹ, mo ti mú tẹ. Inú mi dùn gan.
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ fa àwọn ọmọ mi lẹ̀ o, ẹ fa àwọn ọmọ mi lẹ̀ kọ́ yé mi kọ́ kó fọ́ ẹ̀.
Inú mi dùn gan ní alẹ́ yìí. Kò tí ẹ ṣe alẹ́ yìí àti òru àtàná. Ti ń gbọ́ wọn. So but kò ń ṣe nǹkan tá a lè bá wọn kárí ẹni wọn tó jẹ́ pé bá ti mọ̀ wọn tí ó tá bá gbọ́ lẹ́sìn báyìí. Because this is a winning game for us. But people don't know. This is a win-win game.
It's a strong energy, strong energy ni. Àwọn ẹ tó bá lè kó dẹ̀ ló máa rí pé energy tó wà lára mi ní throughout the weekend, ó ní agbára gan. Back to back la ṣe African Confidential lè confirm.
Back to back ni, and you are a lion like the other guy said. Bàbá mi, lion nìyí, ẹkùn tí ó jẹran kà sí nìyí. Inú mi dùn ní lórí ètò ilé ní ìmọ̀ ń ṣọpẹ́ ni.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
In fact, mo drive for almost 10 hours today from one state to another.
Kábíyèsí ẹ.
Ṣùgbọ́n
The energy was just there.
Bí kínú mi kàn dùn kó rẹ̀ mí bí mo ṣe drive just because of that good news.
Yeah. Because the thing is, what a lot of people don't understand is this is a man that was attacked on the 1st of July. Àìtí kúrò nínú yẹn. On the 19th, it was almost like the world was coming down to the, on the 19th tó tún travel lọ, wọ́n tún pick it. And everybody was like, "Ah, Koiki, kí ló ń ṣẹlẹ̀ now? Kí ló ń ṣẹlẹ̀ people yìí now? Wọ́n ṣẹ̀ fẹ́ pa bàbá yìí."
Ẹ tí ì rí solution sí yẹn, ẹ tún jẹ́ kó kidnap ẹ̀ ní Benin Republic.
Ẹnìkan bí mi pé ṣé Sunday kò lágbára gan? Mo ní general, èho general ọ̀hún jẹ́ bá a dánrú ẹ̀wù. Nǹkan tí yẹn bá ṣe
Ìgbòho, Ìgbòho.
Tó bá múlẹ̀, kò sẹ́ni tó bá múlù ẹ̀ lẹ̀ tó survive rẹ̀.
Survive ẹ̀kẹ́.
In the history of Nigeria, kan ò sẹ́ni ẹ̀ lẹ̀.
Ó wọlé lọ́ba gidi ni.
Kádẹ́ dúpẹ́ lọ́wọ́ Professor Banji.
Gidi. Akíntóyè, bẹ́ẹ̀ ni.
Bàbá ni bàbá yẹn.
Mo mọ̀rú shock absorber tó wà lára Professor Banji Akintoye, because èmi gan fúnra mi gan, shock absorber mi, mo láti tún lọ dì dáadáa ni.
Inú mi ń dùn àti gbogbo àwọn tá a mọ̀.
Ẹ ṣé gan ni, ìyá mi Comfort Balógun, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, bẹ́ẹ̀ ni.
Inú mi ń dùn ní nǹkan tó ti ń dùn nínú wa yìí
Ẹ ṣé gan ni. Kò ní lágbára Ọlọ́run, ẹ̀gbọ́n mi. Ẹ ṣé gan ni, thank you so much.
All right.
All right, thank you very much. All right, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ní faith pé yes, ẹ lè má agree pẹ̀lú the whole startup of Báṣegbe, but we knew that there was something that was important, and that is the Yoruba nation. Hello, sir.
Hello, sir. Ẹ káalẹ́ o.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa, ẹ káalẹ́ lọ́dọ̀ yín lọ́hùn.
Alẹ́ la wà l'Amẹ́ríkà, 9 o'clock.
Mo rí bẹ́ẹ̀, àwa ti wà ní aago 2 ṣẹ́lù lọ́dọ̀ mi bí ilẹ̀ ọ̀rẹ́ tí mọ̀. Mo ò rórúkọ yín tẹ́lẹ̀ rí o, so bí a kì í kàn fi save number yín bọ̀. Ẹgbọ́n sókè, mò ń gbọ́ yín, sà.
A dúpẹ́ f'Olúwa o.
Àdúpẹ́ f'Ẹlẹ́dùmarè.
Olúwa ti lọ́wọ́ sí báyìí o.
Àdúpẹ́ fọlọ́run.
Ọlọ́run fi àpẹẹrẹ hàn ní láti fi ojú àwọn ẹni ibi tí wọ́n dàpọ̀ mọ́ èèyàn rere tí wọ́n ń tẹ̀lé bàbá wa Ìgbòho.
Kábíyèsí ẹ̀.
Kò sọ́nà tọ́lọ́run kì í gbà láti fi yanjú àwọn nǹkan kan.
Ẹni bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, Chief Sunday Igboho has been released, is out of the custody as we speak. And for that person that is just asking, like I said, ẹlòmíì ṣe ń travel, bóyá wọ́n wà airborne láti state kan sí state kan. You never know, people are living in different time zone and different places. Bí ẹni ẹ̀kọ́ join Koiki pé kí ló tún ṣẹlẹ̀ báyìí, picture Ìgbòho nílé, ṣé Koiki lọ join ẹ̀ mọ́ ti Bàbá Akíntóyè ni? That is the confirmation of the picture of Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, live and direct. Òun lẹ̀ ń wò yẹn. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
So a dúpẹ́ f'Olúwa o. Ìgbà tí mo tiẹ̀ gbọ́ ní nǹkan bí aago 2 ọ̀sán ìlú Amẹ́ríkà ni mo wò pé ah, because a lot of àwọn fake news tá a máa ń gbọ́ lórí YouTube.
Ó ti pọ̀ jù.
Mo wò pé
Ó ti kó rẹ̀wẹ̀sì bẹ́ẹ̀ lómi gan sẹ̀, bẹ́ẹ̀ lómi gan ti ní extra extra shock absorber ló máa need.
But bí mo ṣe rí news yẹn, mo kàn gbójú kúrò ńbẹ̀. Ìgbà tí máa tún roll àwọn fídíò yẹn sókè, ah ah, mo tún rí àwọn kíní yẹn tó ó wà consistent. Ah, mo á wò pé òótọ́ máa kíní ìkẹ́. So a dúpẹ́ f'Olúwa.
A dúpẹ́ fọlọ́run.
In fact, èmi gan gẹ́gẹ́ bí ẹnìkan, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ báyìí. Ẹ mọ̀ pé àwọn oníjẹkújẹ, àwọn politician wa tí wọ́n ti ń bẹ́ káàkiri.
Wọ́n ti bà nǹkan jẹ́.
Àwọn ti bà nǹkan jẹ́.
Wọ́n ti bà nǹkan jẹ́.
Ẹ tiẹ̀ wá rí pé ọ̀rọ̀ gbígbé, wọ́n máa tẹ̀ wá gbéyàn Nàìjíríà yẹn báyìí sí i.
Ìbínú BRT lọ ti gbé girl kan nísìn inú BRT lẹ́kọ̀ọ́ nìyẹn o, fine girl. Hey, mo rí irú ẹ̀rí láyé mi.
Tá a bá sọ pé public bus ò safe, ẹ wá àwọn ọmọ tó wọ BRT.
Ọ̀dà.
Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ Nàìjíríà bọ̀.
Ah, Ọlọ́run ló máa panú ẹ̀ wálẹ̀. Kékeré ní ìtókù tá a máa ṣe nísìn. Ẹ ṣé gan ni.
Ohun tí mo dẹ̀ rí pé Ọlọ́run ṣe fún bàbá wa Ìgbòho ní pé Ọlọ́run kàn fi pamọ́ síbẹ̀ yẹn káwọn nǹkan kan fi ṣẹlẹ̀. Ọlọ́run ló fi wọn pamọ́. Tẹ́ bá rántí ayé Awólọ́wọ̀ náà gbà yẹn tí wọ́n rán lọ sẹ́wọ̀n, tí wọ́n ṣíná fún gbogbo àwọn tó kù. So, ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run á tún máa lọ́ra ẹ̀mí wọn.
Àmín Allah. Àmín.
Olúwa mú wa dé ilẹ̀ ìlérí lágbára Ọlọ́run.
Àmín o. Àmín. Àmín. Àmín.
Bàbá Yorùbá tiẹ̀ ti bọ́ ni.
Àmín.
Yorùbá ti ṣe é ṣe.
Àmín. Àmín.
So ẹ ṣé, brother mi.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Akànnì sáká ṣètò náà ni. Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni. Thank you very much. Once again, thank you very much to everyone. Your advice, your support, your prayers. Morimbe Yawa Bola Tito, and the rest of you as well. Like I always say, I am not the bravest person among all the Yorubas. Èèyàn kan ní mo bá lọ sùn mú nìyà. Ẹ mọ̀ káwa ti prepare fún yín already. It's just something that we couldn't really give all the background details. I'm sure you all know the reason for that.
Not that we are not aware that Igboho will be out, but we wanted to be given every necessary details up to when it's out before we go live and we start talking. People were calling me, and I came out, even after a lot of you must have heard it somewhere, but we came out with the official statement. Hello, caller. Hello. All right. The person is calling but doesn't even have a number, but that doesn't make any difference. Hello, +852. Ìlú wo ni ẹ? 852.
Congratulations.
Ẹ ṣé gan ni. Ìlú wo ni 852 yẹn?
Okay, yeah, Hong Kong ni mo ti ń pè.
Hong Kong.
Orúkọ mi Ọpẹ́lọpẹ́. Yeah.
Wow. Welcome on board, sir.
Yeah, thanks so much. Thanks so much, my brother. Sincerely speaking, I'm also happy. Mo ṣe jí náà ní ìgbà because we are 7 hours ahead of the What I always do is whenever I wake up, mo mọ̀ pé most of the time, time yẹn lẹ́yìn náà máa ṣe program, so I just check to YouTube and See if you are online.
I can imagine, yeah. You just go straight there.
So immediately I check online, I saw the news. I was like, wow.
Yes. Ẹ ṣé gan ni. Yes, confirm.
And I really want to commend you because sincerely speaking,
Thank you, Mazi Ndubuisi Kelvin, Biafra.
I can say Really we like yàtọ̀ kí dẹ̀ ní reason ni pé you are goal oriented, ẹ pariwo ọjà, ẹ mind anything, you are just straight to what you are doing.
Thank you.
And yes, àwọn tó ń gbé èbú máa tójú ẹnìkan máa tójú ọ̀kejì. And that usually amazes me, like, oh, you are a very, very special person. Please keep it up, sir. Keep it up, sir.
Thank you, sir.
More victories for us, more victory for Yorùbá nation.
Thank you.
Lágbára Ọlọ́run, Yorùbá nation yìí ó máa tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ láìpẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you, sir.
Thanks so much, my brother.
Thank you.
Congratulations once again.
Thank you.
All right, thank you.
Thank you. That was a call from Hong Kong. I tend to have to know Hong Kong a lot because ibi tí mo sì mi máa ń ná tẹ́lẹ̀ nìyẹn. I think it says Tope is his name. Let me just tell him to confirm the name so that I may save it. Hong Kong, amazing. Kò síbi tọ́mọ Yorùbá ò sí. We're doing very well all over the world. Okay, Kenny, I think it's Kenny. Kò sí nǹkan tí we are not, we are all over the world and we're doing very well. But Nigeria ni kò fún wa ní that great opportunity because our identity has literally been taken away from us, with the hope that Nigeria is a country. And I can always say we all love Nigeria at some point, but ǹjẹ́ Nigeria tẹ̀ love wa báwa ṣe nífẹ̀ẹ́ Nigeria? Prince tuntun tún pè padà, ẹ̀gbọ́n sókè, bàbá wa Prince.
Brother.
Sir.
Ẹ kú ètò.
Ètò nìyẹn, sir.
Ẹ kú tẹ̀síwájú.
Adúpẹ́ f'Ẹlẹ́dùmarè.
Irú àyájọ́ ni Ọlọ́run jẹ́ kí n rọrùn sùn ní because tínú ẹ̀ bá ti dùn, bá ti ń dunnú, most of the time kí n máa rọrùn sùn.
Máa wá bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ẹ rí ìgbòlugi ajá kan tán lọ fi jẹ ambassador tó lóun wà ní Benin Republic.
Bẹ́ẹ̀ni.
Tó ní bàbá wa Ìgbòho kó máa wà níbi tó wà. Níbi tó ń fi sí ọtí tó máa parí tẹ́lẹ̀ ọ̀hún. Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi rẹ̀ sìn wà tẹ́ni àti ló máa lò ń bẹ̀ yẹn kò ní fara rẹ̀ lò mọ́.
Lágbára Ọlọ́run.
Ọ̀run á fi sínú ẹ̀wọ̀n ayérayé àti gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá tó ń fẹ́ kí tẹ̀síwájú balẹ̀ Yorùbá, Ọlọ́run á fi wọ́n sínú ẹ̀wọ̀n ayérayé.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Àti wákàtí lọ, omi àti ẹ̀jẹ̀ ara wọn máa function.
Àmín.
Wàhálà ìdààmú á jẹ́ ti gbogbo wọn.
Àmín.
Ìtúsílẹ̀ tó dé bá olóyè Ìgbòho, ìtúsílẹ̀ gbogbo Yorùbá ni.
Kábíyèsí ẹ̀.
Ìtúsílẹ̀ gbogbo àwa ilẹ̀ Yorùbá ni.
Kábíyèsí ẹ̀.
So definitely this is just an assurance that our victory is certain. Ń tá à ń lépa, ọ̀run ti gbé wa lọ́wọ́.
Kábíyèsí ẹ̀.
Mo send fídíò kan sí ẹlẹ́mà tí rí, not quite long.
Okay, màá check it later.
Program kan tí mo wò lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn. This lady, mi ò wo fídíò ẹ̀ rí. Bó ṣe ń sọ̀rọ̀ lórí fídíò yẹn, ẹ̀mí bá mi sọ̀rọ̀. Ẹ̀mí bá mi sọ̀rọ̀ lókè. Máa bá yín sọ̀rọ̀ dáìlọ́ sọ pé ẹ bá ti wo
Màá check it. Tí bá check it, màá bá yín sọ̀rọ̀ definitely. Màá sọ̀rọ̀ tí bá ti check it. I will definitely. Ẹ ṣé gan ni, Prince. Ẹ ṣé gan ni.
God continue to strengthen you.
Amen. Amen.
Ojú òní tì yín, ayé òní rí yín mọ́.
Àmín. Òun gangan lọ lórí àdúrà, ayé ò ní rí wa mú, nítorí pé ẹni táyé bá ti rí mú tiẹ̀ Okay, ṣé gan ni Mr. Temitope. Thank you very much to all our brothers, Biafrans. I say, okay, I can cite you there, Kelvin Indubisi. I want to congratulate on behalf of Biafrans and Ekpa send his regard. I do speak with him. He's a very great brother of mine. And be rest assured that we have good relationship with Simon Ekpa, but I won't go into too much details. Hello, caller. You're welcome again. If people are saying, "Go, you can go and sleep," I can always tell you, I do have enough rest. I do have enough rest. After the afternoon broadcast, I knew it was going to be a busy day and I had to go to bed, and then we can break the news to all our listeners from around the world. But if I'm privy to something, does not mean I have to come out and say it. But I knew Igboho would be coming out, but there was no point giving you those information ahead of time. Hello, caller, ẹ má bínú.
Hello.
Ẹ má bínú ìyá mi pé mo hold you a little bit. Ẹ go ahead, ma.
Ẹ káalẹ́ o.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa, ma.
Congratulations.
Thank you very much, ma.
A kú oríire náà.
Àwa nìyẹn, àbáwá kalẹ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ewu gbogbo àwọn ọmọ Yorùbá tó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó mú ìgbèjà wa ọmọ Yorùbá, Ọlọ́run tó mú wọn dé láyọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ fọ́lọ́run.
Orúkọ Jésù.
Àmín.
Ní olóògbọ́n.
Àmín.
Ilé lókùn.
A dúpẹ́.
Ọlọ́run ti gbalẹ̀ Yorùbá fún wa, ó dẹ̀ máa gbà tán pátápátá àsìkò ti tó.
Kábíyèsí Ọlọ́run.
Àsìkò ti tó tọ́lọ́run sọ pé òun kò fẹ́ ìdíje fún wa.
A dúpẹ́ fọ́lọ́run.
Ọlọ́run tó mú bàbá wa Sunday Igboho tó mú jáde láyọ̀ àtàlàáfíà nílùú Ìgbòho. Ìwà náà ó ti ṣetán láti gba Yorùbá nation fún wa. Ọlọ́run á dẹ̀ gbà fún wa.
A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run.
Lágbára Ọlọ́run.
A dúpẹ́.
Lágbára orí ọmọdé orí àgbà, Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run tó rí pé yà ń jẹ ó jà wá Yorùbá.
Àmín. Àmín.
Nítorí wá rí ti pẹ̀jẹ́ ní wa lọ.
Àmín.
Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run. Ọlọ́run tó mú wọn jáde láyọ̀.
Àmín.
Ọlọ́run náà ló máa wá gba Yorùbá nation, ló máa wá gbà fún wa.
Àmín. Àmín.
Lójú ẹ̀mí Sunday Igboho.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Wọn tí wọ́n wọ́n.
Àmín.
Ọlọ́run á gbà bẹ́ẹ̀ tọ́ yìí.
Àmín.
Lójú ẹ̀mí wọn báyìí lọ́lọ́run ṣe máa gbà fún wa.
Àmín. Àmín.
Agbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan ni ma.
Gbogbo ẹ̀mí tẹ̀lé wà lẹ́nu iṣẹ́ náà kó tó di pé Sunday Igboho dé.
Àmín.
Ikú òjijì ò ní pa yín.
Àmín. Ẹ ṣé gan ni.
Nǹkan ò ní ṣe yín, kò ní ṣàmúgbó yín.
Thank you very much.
Ṣùgbọ́n tẹ̀ ń ṣiṣẹ́ náà tọkàntọkàn, tẹ̀ ń ṣe takuntakun.
Àmín.
Ọlọ́run á san yín lẹ́san rẹ̀.
Àmín.
Nígbà tí Yorùbá nation náà, nígbà tó bá tí ìṣù ẹ̀ bá jiná tán, àní fẹnikẹ́ni ṣàwátì yín.
Àmín Allah. Àmín.
Agbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ló máa rí o. A kú oríire náà, congratulations.
Thank you very much, ma. Thank you. Ẹ ṣé gan ni.
Ìlú Amẹ́ríkà ló wà.
Mo ti rí nọ́mbà yẹn. Ẹ ṣé gan ni ìyá mi. Thank you, ma. The picture you're looking at there is one out of those many pictures that I will leave the timeline of the picture for now. I won't give you all the full details of that picture, what date, what month, or when precisely. But these are pictures that are very, very exclusive, that is part of my archive. And each time I look at this picture that is coming to the public domain for the first time, since Igboho has been detained. But at least it's good for me now that I can release such a picture to the public domain. And I can only say I'm just privileged that he had a trust in what we do as a person. And I also have a big trust in him. He could have decided he doesn't want to be part of this movement, and there's nothing anybody could have done than just curse him and just say whatever. But Igboho stood his ground. Likewise, myself. It is about the millions of Yorubas around the world. The picture you're looking right here, like I said, I will leave the timing of that picture. But one thing you got to remember is the loyalty I have for him is very strong.
And there's no Igboho has a very clean heart. Not because I was close to him, but because of so many of you that one way or the other have had opportunity to engage with him, whether through one reason or the other. But one thing I can say is this picture was pulled out of the archive in time for today or yesterday, because we're already the next day. So yesterday, we just pulled this out of the archive. And each time I look back to this picture, I'm like, Ọlọ́run tóbi lọ́ba. Chief Sunday Igboho has a very clean heart. And I knew when he was detained that it doesn't matter whatever anybody is, it will come to pin him down right there after the failure to kill him on the 1st of July. I had the privilege to see him after 1st of July, but I won't go into all those details. But I was grateful that Ọlọ́run ọba tó dá wa kò dójú tì wá. Because even after 1st of July, and nobody knew for hours where Igboho was. Some even said he was gone, and we were all trying to protect it until he spoke with BBC Pidgin. I think that was the only media he spoke to. And that audio gave the government a big headache. He spoke just around 6 or thereabout. And the government thought Igboho was dead because nobody spoke with him, nobody saw him, or nobody knew his whereabouts. But let's take this call and then we continue with more of the conversation. Ẹ bá mute the background àti gbé call yẹn.
Good afternoon.
Good morning from this part of the globe.
Congratulations.
Thank you.
No, this is afternoon. My name is Omolara Akisoya. I'm calling from Melbourne, Australia.
Melbourne, Australia, I know. Good afternoon.
Benny, good afternoon. Yeah, This is a great news.
Ẹ káàbọ̀.
I've been rejoicing since.
We give thanks.
I congratulate you and I congratulate like everyone because I know how hard you have been on this matter.
Thank you. Thank you.
And not just you, like everybody. You have done well, my brother. God will continue to bless and strengthen you.
Ẹ ṣé gan ni. Thank you.
Láàárọ̀ yìí tí mo gbọ́, because àárọ̀ ni nídàjí time wa, I was just like my heart was filled with joy.
Lọ́dọ̀ tí yín. Joy.
Lórúkọ Jésù, ayọ̀ wa ò ní díbàjẹ́.
Lágbára Ọlọ́run.
Ayọ̀ tí gbogbo ohun eléyìí tó ṣẹlẹ̀ yìí tínú gbogbo wa ń dùn, ọ̀tá ò ní ba ayọ̀ wa jẹ́.
Àmín. Àmín.
Because there are so many people around you also. Tó máa wá bá wa ń sìn, they will be rejoicing.
I know.
Meanwhile, gbogbo ìgbà tí gbogbo kinní yẹn ṣẹlẹ̀, they were not really with us.
Definitely.
I read a lot of things. I saw a lot of things. But my brother, I encourage you. The Lord will keep strengthening you.
Ẹ ṣé gan ni.
Ilé yóò ní bàjẹ́, ojú ò ní tì yín.
Amen. Àmín.
Ayọ̀ gbogbo wa ò ní díbàjẹ́. Eléyìí tó ṣẹlẹ̀ yìí tínú gbogbo wa ń dùn yìí. Ọ̀tá ò ní da ayọ̀ wa rú lórúkọ Jésù. Gbogbo agbára kágbára, gbogbo ẹ̀mí kẹ̀mí tó bá lóun máa ba ayọ̀ wa jẹ́, Ọlọ́run máa bà wọ́n láyé jẹ́.
Àmín.
Ọlọ́run máa bà wọ́n lọ́nà jẹ́.
Àmín.
Lórúkọ Jésù, ayọ̀ wa ò ní kò ní this thing of joy ẹ̀.
Àmín. Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kó wá di nǹkan tá a ti máa banújẹ́ lórí because
Àmín.
you have no idea what this just made my day. Látàárọ̀ tí mo ti gbọ́ báyìí, I've just been filled with joy.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
I've been filled with joy.
Ẹ ṣé gan ni.
And my heart is just praying for you because you really fought.
Ẹ ṣé gan ni.
You fought hard. Even when there was no one. I know there are times when tí máa rí updates pé wọ́n ń ṣe, because I've been following you for quite a while now. Tí máa rí updates pé wọ́n ń ṣe ìkànnì Trafalgar Square. I'll be like, "Ah, this brother, he's just relentless." You have been relentless, relentless. God will bless you and uphold you.
Amen.
Ẹ bá wa kí bàbá wa Sunday Igboho.
Ṣé gan ni.
It'll be really nice to see him, like not necessarily today, but like to see a video or just to hear his voice.
Definitely soon. Definitely. Lágbára Ọlọ́run. Definitely soon. Definitely soon.
I know it must have been hard.
Definitely soon.
I can't really, like, I've never been in prison before. I'm only just imagining it. Ọlọ́run, Ọlọ́run àṣà, Ọlọ́run àdúró ti gbogbo wa. My brother, congratulations one more time.
Ẹ ṣé gan ni, Melbourne.
Kudos to you. We are praying for you.
Ẹ ṣé gan ni. Thank you.
Prayer is the only thing we can offer.
Thank you. Bẹ́ẹ̀ni.
Australia jìnnà sí UK.
I know, I know.
We have been praying.
I know, I know.
We will continue to pray.
Thank you.
Eh? Àmàmà àdúrà yìí àní
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni.
Congratulations.
Thank you.
We are sending our love all the way from Australia.
Ẹ ṣé gan ni.
Our prayers, love and support.
Amen.
God bless Yes, sir.
Ẹ ṣé gan ni. Thank you. Bye bye. Aago 3 la máa gbé tó yẹn wálé, so we only have 32 minutes. Hello, ma olórí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ti wọlé, olórí. Mo ti gbé call yẹn, ẹ ti wọlé.
Ẹ káalẹ́ sà, kú oríire o.
Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣé gan.
Àwọn wa ni wọ́n ti bá ìṣe wo. Àdúrà wọn gba, àwẹ̀ wọn gba, wípé fọlọ́run.
Àdúpẹ́, àdúpẹ́ grandma. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Àmín, àmín, àmín. No going back. No going back. Àmín.
A bá ilé láyọ̀ àtàlàáfíà lágbára Ọlọ́run o, àní fojú sunkún wọn o.
Àmín, àmín.
Ẹ̀mí ẹ̀ máa gùn mọ́ wa àti Kóìkí àti gbogbo
Àmín. Ẹ ṣé gan grandma. Ẹ ṣé gan grandma. Ẹ ṣé gan.
Gbogbo àwọn oníjẹkújẹ Nàìjíríà, wọ́n máa gbàgbára.
Àmín, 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 àmín. Ẹ ṣé gan ni grandma. Ẹ ṣé gan ni grandma. Àmín Jésù. Àmín. Ẹ ṣé gan grandma. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni olórí. Wá gbọ́. Ẹ ṣé gan ni grandma.
Yes, sir.
Thank you. Ó dà o. Bye bye. So, 28 minutes past, we're just half an hour. To about the 3 o'clock UK time, I'm going to end the broadcast. I will start again tomorrow. All the way in Germany. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, Mr. Koiki, a kú oríire o.
Àwa ni ẹ sà.
Mr. Akúrò ló ń pè yín láti orílẹ̀-èdè Germany.
Bàbá àgbàlagbà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ f'Ẹlẹ́dùmarè.
My happiness is double today.
Ẹ ṣé gan ni bàbá mi.
Because mo wish tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ fọlọ́run.
A dúpẹ́. Ìfá àti ìjẹ́ ìkọ̀kọ́ mọ̀ ìpè láti lè wà.
Life ni, life ni, Life ni.
kọ́kọ́ mọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ fọlọ́run kọ́ wá lẹ́nu. A dúpẹ́ kójú táwọn ọ̀tá.
Kábíyèsí ẹ̀.
Àwọn ọ̀tá olóṣèlú. A dúpẹ́ kójú tì wọ́n. Wọ́n àtẹ̀yìn ẹ̀yọ. Ẹ bá wo tó bá tẹ̀yìn ẹ̀yọ. Kéèyàn níbílẹ̀ Yorùbá ṣe wà lẹ́nu. Ó dúdú mọ́ wọn nú.
Kábíyèsí ẹ̀.
Wọ́n pààyàn lọ́tọ̀, wọ́n pààyàn lọ́sùn. Ẹ̀rí solution kọ́kọ́ ṣe sí. Ó ga o.
Ó lágbára.
Ẹ wá wo kankan láti Australia, láti Hong Kong, the whole world ní Yorùbá wà tọ́lẹ̀ sọ Yorùbá tó dùn lẹ́nu.
Láti Egypt, all over the world, all over the world, unbelievable, yeah.
Bàbá, òmìnira wa ti dúró. Tó bá jẹ́ pé Russia la máa sowọ́pọ̀ mọ́, it's okay.
Ọlọ́run kọ́, Ọlọ́run á guide wa.
Ṣé ẹ ti gbọ́?
Ọlọ́run á guide wa.
Tó bá jẹ́ pé Russia la máa sowọ́pọ̀ mọ́, la máa bá ṣe àti China, it's okay.
Ọlọ́run á guide wa.
Politics lọ̀rọ̀ bí ayé. Ló wáyé pé bí táà ń lọ nìyẹn, jẹ́ ká tètè mọ̀ ká dáwó fún un. Ṣé ẹ ti gbọ́?
A dúpẹ́ fọlọ́run, no problem, no problem. Mo kí gbogbo ẹ̀yin tìdí ìrókò. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá mi. Thank you very much.
Thank you, God bless you.
Kí ọkàn má tún pè ẹni tó tún pè lórí video call. Lórí fídíò náà lẹ ti rí mi nísìn. Ẹ̀yin tẹ̀ ń bára yín jà lórí YouTube, ẹ má stress ara yín, stop pulling yourself down. We have a long work to do. Like I said, when my team, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ẹgbọ́n sókè.
Mo wà okay, gbogbo mo wà okay, congratulations.
A dúpẹ́ fọ́lọ́run.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, ibi iṣẹ́ ni mo wà báyìí, kò sí sáà. Mo ṣe di lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn náà ni.
A dúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Hey, go there.
Ada, a dúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ n fi lẹ̀. Thank you very much. Ẹ ṣé gan ni. Okay, all right. Oh yeah, go ahead.
Mo ti bọ́ sílẹ̀ tán. I'm okay. Send my regards to him.
I will.
Please. Send my regards
I will.
I will.
Please, please.
I will.
Send my regards to
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Thank you very much. Adúpẹ́ fọ́lọ́run.
Kó àdúró tì ó lágbára Ọlọ́run, àní súnmọ́ wàrà wa o.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Gbogbo ibi tó kù sí Ọlọ́run bá wa ṣe, ibi tó lọ ṣe dé ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Àmín. Àmín.
I know he's not, I believe he's not in that continent again. I believe that. I'm sure I am very sure of that.
Adúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́ fọ́lọ́run.
Like I said, ọ̀rọ̀ méjì, ọ̀rọ̀ mẹ́ta tá a bá ní nínú kárọ̀rà sọ half ká nínú two and a half tó kù ká fi síkùn. Nídìí wo ló tiẹ̀ sọ̀rọ̀ yẹn náà? Ó yẹ pé kan ló sọ̀rọ̀ ẹ̀ ní ìjẹta. Lady K ló sọ̀rọ̀ ẹ̀ ní ìjẹta. Lady K ló sọ̀rọ̀ ẹ̀ ní ìjẹta. All right.
Ẹ ṣé gan ni. Thank you, thank you very much. Ẹ ṣé gan ni. Oríṣiríṣi mo ka comment ọmọ àlè kan ní your ultraness. Àwọn leaders wèrè wo ní Nàìjíríà? Àwọn kò fi da fún leaders yìí wò. A tún fáyà padà látọ̀la. Ẹ̀ tí mọ̀ kankan. Ṣé Tinubu àtọ̀lé yín àbí èèwọ̀ ń bẹ̀? Buhari, bí Buhari wà London, ó máa rí brake light ní láìpẹ́ yìí. Ìbò ti dé sí London. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹn bọ̀ lápò ni. Celebration la wà lálẹ́ yìí. So mo ní fún ẹ lésì dáadáa. But tó bá di ọ̀la, wàá gbọ́ èsì gidi. Hello caller láti Japan lókè lọ́hùn. Àwọn leaders wèrè o. À ń celebrate lọ́wọ́ nísìn, so mo ní respond sẹ́ni yẹn dáadáa. Ẹgbọ́n sókè, ẹ̀yin tèmi ní Japan.
About 2 hours ago, àbúrò kan ló pè mí pé ẹgbẹ́ lọ gbọ́ news. Bàbá yìí ti rí, wọ́n ti rí ní ẹ̀ wọ́n yà ló ti mọ̀ wọ́n ní ọ̀pẹ ní fọlọ́. Ṣẹ́rí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátápátá, gbogbo ọmọ Yorùbá àtàtà. Dúpẹ́ o.
Àdúpẹ́ fẹ́lẹ́ dùn.
Lágbára Ọlọ́run, wọ́n ní ẹnu wa ò kù. Gbogbo ọ̀rẹ́ irọ́ ni àwọn tí ò ní nǹkan tó pẹ́ ẹnu òkú tẹ́gbọ́n bá ní nǹkan ṣe á sọ pé á contribute ẹ̀ ni, á contribute ẹ̀ ẹ̀rọ tó bá bá lẹ́nu náà pè ní ẹnu kù. Ẹni tí ò bá lè sọ̀rọ̀ lọ́nà pé kò ẹnu òkú. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Yorùbá
Má dá lọ Adékúnlé Adépọ̀jù, ó rò pé Nàìjíríà dàbí Bẹ̀nẹ̀ ni. Ó rò pé Nàìjíríà dàbí Bẹ̀nẹ̀ tẹ́ ń tó ń pààyàn, ọmọ wọnú bọ́ọ̀sì, wọ́n ti yọ bíá igbá ayẹ ẹ̀ lọ yọ àbí ẹ̀dọ̀ ẹ̀ lọ yọ, ọmọ kékeré, ọmọbìnrin tó nínú bọ́ọ̀sì nínú BRT. Ó wá síbẹ̀, ń sọ jágbajàgba pé ká má kò ní da fún Tinubu, kò ní da fún gbogbo wọn lókè lọ́hùn. Ẹ̀ ní sóríire gbogbo yín pátápátá. Ẹgbọ́n sókè jàre, ẹ̀gbọ́n mi.
Iṣẹ́ ìlú kan tó ń ṣẹlẹ̀ sí ìwé náà báyìí, òun kan ló máa ti àwọn èèyàn bọ́ ta wípé ìlú ti yá tó ń ṣẹlẹ̀ sí wọn yìí.
Wọ́n pa ọ̀pọ̀ dédé èèyàn nínú bọ́ọ̀sì.
Àwọn tó ń ṣẹlẹ̀ ti bá ìyá tó máa tì wọ́n bọ̀ ta ni. Ṣé ẹni tó bá máa bè lọ́wọ́ àwọn ìyá family àwọn ọmọ ẹ̀ ń sìn wọ́n gbà yẹn ní o. Wọ́n sọ pé Yorùbá ló lè ṣe é, Yorùbá ló lè àwọn ìjọba ìjọba ló lè ṣe é, pẹ̀lú sí ó ti kọ́ kọ̀ọ̀kan.
Ó ti ń kọ́. Ẹ wò ìyá yẹn nísìn, ìyá yẹn sáré kiri, ó dé bus stop, ó dé bus garage, ó ní, "Ẹ gbà mí o, bọ́ọ̀sì yẹn leléyìí o, ẹ gbà mí o, ẹ gbà mí o." Àṣọ ti pọ́ ọmọ yẹn dànù, ó tún wá wọ́ ọ̀kọ́ ẹ̀sẹ̀ gbé títì. Àwọn tó pa ní ìdí àpẹ nísìn, àmọ́ solution ṣé látijọ́ tó ti mú Ìgbòho nísìn, ó mọ iye èèyàn tó ti kidnap, tó ti pa nílẹ̀ Yorùbá nígbà ń sọ jágbajàgba ọ̀rọ̀.
Ṣé dírẹ́fà tó gbọ́ dírẹ́fà yóò mọ̀ pa ẹ̀?
Dírẹ́fà yẹn gangan ló ṣiṣẹ́ yẹn. Dírẹ́fà ni kò mọ̀ pẹ́, dírẹ́fà yẹn ló ṣiṣẹ́ yẹn.
Ìdí àwọn Tinubu ni, ìdí àwọn Tinubu ni, ìdí àwọn dírẹ́fà wọn ni.
Wọ́n ti ẹ mọ̀ kó wọ́n ti máa ṣe tipẹ́ wọ ọmọ kọ́mọ yẹn communicate pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ àbíyàn kan lórí bus. Ọ̀nà ikú tó máa pààyàn náà ni, because ó sì send fídíò séyàn kan tó tún sọ fẹ́ nìyẹn pé máì ti escalate o, tó bá yẹ kó tẹ̀ mọ́ ní kò bá ti escalate. But this is the country called Nigeria. Lẹ́kọ̀ọ́ nìyẹn o, Lagos State ní tó ti ṣẹlẹ̀, kò ń ṣe nínú abúlé kan, Lagos State.
Ilé ti yá, ilé ti yá, ilé ìdọ́lá máa jòkó sáwọn àwọn èèyàn ara wa pé ilé ti yá.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀, a ṣẹ̀ṣẹ̀ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nísìnyí.
Inú wọn dùn kiri tí wọ́n dáṣọ ẹbí, tí wọ́n dáṣọ òṣì kiri títí tó kiri ní ẹ jàgàbá jàgàbá ó kèé sí náà. Káwá wo káwá wá ń bẹ̀rù sí àti wọ mọ́tò náà. Ó yá ká ọ̀dà bóyá lè tó yá sí
Ìyá rẹ̀ lẹ́nu.
So
Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Ẹ mo kí ogun Japan lọ́hùn, ẹ ṣé gan ni.
Ó ti pẹ̀lú Tinubu pẹ̀lú ọ̀gá Ìgbòho.
Àmín. Àmín.
Ọlọ́run á mú ìdúró tì Ẹ̀ṣọ́ nínú àárín yín, ètò ìtú yíká ikú òní ìyá yìí lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Àmín. Àmín. Àmín.
Ohun tó so yín papọ̀ tẹ́ fi jẹ́ nǹkan ṣoṣo, ẹ̀dá kan èèyàn kò ní tú yíká o.
Àmín. Àmín.
Mo lẹ́nikẹ́ni tó máa fẹ́ gbógun ti Ìgbòho ní kọ̀kọ̀ àbí ní gbangba, ọ̀rọ̀ ayẹyẹ jẹ́ ti gbọ́ mi. So gbogbo àwọn Yorùbá náà kàtó ní ká Yorùbá ló
Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni, ká dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ ṣé gan ni. Thank you very much.
I will call you later.
All right, sir. Ẹ ṣé gan ni, lágbára Ọlọ́run.
Mo appreciate everybody. Like I said, at 3 o'clock, I will wind down completely so that we can then close the broadcast. But we're still taking call. China, ní call yìí náà ti ń bọ̀. Oh, hail all our Biafra brothers and sisters that have also joined us. Hello, caller.
Hello, Ross.
Good morning, sir. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ láti China.
Mo ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti wà lọ́wọ́ ọ̀sán bẹ́ẹ̀. Ẹ gbóhùn sókè.
Bẹ́ẹ̀ni, àárọ̀ tẹ̀.
Okay, àárọ̀ lẹ́wà. Okay.
10:37.
10:37. All right. All right.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we are very happy. I'm very happy.
Alhamdulillah, yes. Thank you very much.
I'm really very happy.
You should be proud.
I'm really very happy.
Thank you.
Gbogbo làálàá everybody ò ní já sásán.
Àmín o.
A dúpẹ́ Ọlọ́run fi lè crown nù effort wa.
Àmín.
Àwọn tó rò kó dá chief ò ní jáde. Ó ti jáde.
Kò sí news tó gbé jáde àwọn bloggers yẹn.
I was watching one interview, ìkan nínú bóyá spokesperson Afẹ́nifẹ́re tí wọ́n mi ti gbàgbé orúkọ man yẹn. Ó sọ pé òun lòun wà, òun ló wà entitled láti jẹ Olúbàdàn ní sí or something. Mo ti
Momentum sọ máa sọ̀rọ̀ lọ, àwọn èèyàn lẹ́tí momentum sọ, èmi náà momentum sọ.
So I was surprised when he opened his mouth and was saying wípé Gani Adams ó ti ní effort tó ti make, àwọn náà ti ní effort. Ó wá sọ wípé bàbá Akíntóyè pé wọ́n kàn lọ jókòó síbẹ̀ ní pé wọ́n ò dé ọ̀dọ̀ Sunday Igboho. Ah, I was so shocked. I said, "Ah, how can a real public figure like this man will come out and start telling lies?" Yorùbá ló ń ṣera ẹ̀, honestly. For this long tí chief ló ń bẹ̀yẹn, Yorùbá gangan náà ló wà nídìí ẹ̀. A dẹ̀ dúpẹ́ pé God has really vindicated us, honestly, because for him to have been released now, for the government to have said, "Okay, ẹ gbà, ẹ máa mú nǹkan yín lọ," ojú ti ti gbogbo àwọn ọlọ́tẹ̀. Now we have known nísìn the what do you call it, wọ́n ní kára àràbà túra mú, òjò ń gbà yẹn lọ. Nísìnyí báyìí a ti mọ who is who. Kò sí pé à ń túra lẹ̀ fún anybody. Anybody tó bá lẹ́gbẹ̀ẹ́ wa, even as a Yorùbá now, ká máa fura sí, honestly, because this battle is for the swift now. It's for the swift. Ẹni tó bá kọ́ yáwọ́ ní ògùn pè. So a ti learn lesson nísìn. Ọgbọ́n ti kún ọgbọ́n, òye ti kún òye. We are not going to be fighting as a novice anymore. It's not going to be as we are not going to be fighting as a novice anymore. Àwọn máa jà bí ẹni tó ní ọpọlọ, tó ti ní experience ogun ni. Torí eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó kọjá pé ogun kékeré ni. No, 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 no. It's not.
Big, big task, big task ní ta gbé dání, àwọn èèyàn mọ̀. Big task ní ta gbé dání, the big task.
Ẹ wo ọmọ ọlọ́mọ tí wọ́n pa sínú
But l'Ékòó nìyẹn o, Lagos State. How can you think that somebody can enter a normal Lagos State transport and then what they could the destination ẹ̀? Ah. So tọ́mọ yẹn ò bá make any communication nísìn pẹ̀lú ọ̀rẹ́ nísìn, that's it, that's the end of it. Nobody knows anything. Àwa náà wà káàkiri. It's unbelievable.
I was even talking to somebody lánàá wípé we're talking about demons. Wọ́n sọ pé even the person that is ruling, the person that is the president is a demon because gbogbo tí ó bá ti ṣe demon ní báwo jẹ́ pé ìgbà tí regime mẹ́wàá tó wá bẹ̀rẹ̀ regime, the killings ni wá pọ̀ jù. We never had it like this in Nigeria.
Wọ́n tó blood sucking náà ni. It's all about the blood sucking.
It's never had it like this in Nigeria. But mo mọ̀ pé Ọlọ́run á gba àwọn ọmọ Yorùbá.
Lágbára Ọlọ́run tó confirm yẹn. Thank you very much.
Every effort tó máa ṣe kò ní work.
Lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni. Thank you. Thank you. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Mo ń fi àsìkò yìí tún dúpẹ́ gẹ́gẹ́ bí agbẹnusọ Chief Sunday Igboho fún gbogbo wa pátápátá. Wọ́n ní ẹ̀yin àgbàlagbà náà lẹ ní èèyàn kì í rìn kó rí má mì. Sometimes a lot of you would have expected things to have been done in a different way before this stage. But one thing is, Ọlọ́run ọba ló ní ètò lọ́wọ́, and he's been the pilot. It's been a very tough 7 months for almost every single one of us. But we are grateful that we are now coming out to rejoice, not the other way around, but a proper rejoice. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá ṣe ní kíákíá.
Láti Russia, kábíyèsí ẹ. Kọlù kò sẹ́ni tí mò ń gbé bá ẹ tó tẹ̀ ẹ tó pẹ̀lú normal number gan mò ń gbé ní problem. Kò tó yẹn láyé, kò tó yẹn, ẹ̀gbọ́n mi. Àdúpẹ́ f'Ẹlẹ́dùmarè. Àdúpẹ́, glory be to God. Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ bá ẹ̀yin gangan bá Ìgbòho sọ ilé mi.
Bẹ́ẹ̀ni.
Because mo bá Ìgbòho dúpẹ́ pé ó normal àti freedom fighter fún ààrẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fún wọn lẹ̀ níta. So ẹ̀yin gangan àti spokesperson, mo bá yín dúpẹ́ 100%.
Àdúpẹ́ f'Ẹlẹ́dùmarè.
Ojú rẹ̀ ṣẹlẹ́gàn àgbà tó ti mú bàbá Ìgbòho, everyday lè máa ń gbọ́ program yìí tẹ́ bá wà online.
Ẹ ṣé gan.
Mo ṣàkíyèsí pé followers ó dínkù gan. Wọ́n sì mo ti ráwọn èèyàn láìpẹ́.
Kí la fẹ́ ṣe sí yẹn? A máa bother nípa yẹn. Allegation, allegation upon allegation náà ni. Kóìkì, Kóìkì wọ́n ló ti gbowó síbẹ̀ ló fi sá lọ sí London. Ọlọ́run ti gbà, ó ti gbàkóso lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ wà ní Russia, gbogbo yín náà ni mò ń kí lọ́tùn lósì. Ẹ ṣé gan ni, thank you, my brother, we appreciate. Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà. Thank you very much and keep safe as well. Ẹ má bínú, wọ́n jẹ́ kí ẹ sọ̀rọ̀ yín tán. We appreciate everybody. Tonight has been a very beautiful night. I know not everybody will get through, but we have tried our best to make sure that we take as many calls. Ẹ bá wa mute ẹ wálẹ̀ kẹ́ sáré bá wa sọ̀rọ̀ mà.
Hello.
Ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ o.
Ẹ káàárọ̀ mà.
Alẹ́ lèmi wà o.
I can imagine.
Bísí láti Toronto.
Okay, ẹ káàbọ̀ mà.
Ah, a kú oríire ni o.
A dúpẹ́ f'Ẹlẹ́dùmarè.
Àdúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa kí olóyè pé àwọn olólùfẹ́ wọn láti Canada kí wọn.
I will, I will, I will. I will.
Ah, ní it was a day for me.
We should give thanks.
It was a day. Anniversary, 3 years anniversary that I lost my mom lady. So I was in bed.
Kábíyèsí ẹ.
Ìgbà tí mo gbọ́ news yẹn, kíákíá ni mo sáré lọ sí bathroom tí mo sáré lọ.
Ẹ tidy up lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah, ara mi yá gírígírí ni tí mo jáde, gbogbo ibi tí fẹ́ lọ tí mi lè lọ, gbogbo ẹ̀ ni mo sáré lọ. Inú mi really dùn gan-an nílé ni.
Give thanks. Give thanks. Thank you.
Great news. Orílẹ̀-èdè wa báyìí, Ọlọ́run máa fún wa, á máa gbà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ìyá mi gbé mi lékè. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ìyá mi, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni.
A máa gba orílẹ̀-èdè wa. Àwọn ọ̀dàlẹ̀ lójú máa tì, ojú tiẹ̀ ti tì wọ́n báyìí, wọ́n ti bèrè.
Lágbára Ọlọ́run. Tó ṣọ́ọ̀jù Bẹ́ẹ̀ ni. Mo kí yín láti ìdí ìrókò.
Gbogbo kàtìkàtì tó ń sọ látọjọ́ yìí káàkiri.
Ẹ ṣé gan ni.
Olúwa ti ó ti pa wọ́n lẹ́nu mọ́.
We give thanks. We give thanks.
Ah, àdúpẹ́, àdúpẹ́.
A dúpẹ́ fọ́lọ́run.
Inú mi dùn, inú mi dùn lẹ́yìn.
We appreciate. We appreciate.
Ah, àdúpẹ́.
Ẹ ṣé gan ni, ìyá mi.
Ẹ máa bá wa kí olóyè o.
Ayọ̀ náà bá wa kalẹ̀. Wá gbọ́, ẹ bá ń kí àwọn ọmọ náà nísàlẹ̀ bẹ́ẹ̀ tí mo gbọ́ wọn. Ẹ ṣé gan ni.
Wọ́n á gbọ́.
Thank you very much. Ẹ ṣé gan ni. All right.
Ara àwọn fan yìí náà tó bá ti wo fídíò yín báyìí.
Ah, mo ti gbọ́ mo ti mo ti gbọ́ mo ti gbọ́ ohùn wọn.
Inú ẹ̀ máa máa dùn ní tó máa máa rẹ́.
A dúpẹ́ fọ́lọ́run.
Look, look, it's Koiki.
A dúpẹ́ fọ́lọ́run.
Look, look, look.
Ẹ ṣé gan ni.
That's Koiki.
Thank you, thank you very much. Ẹ ṣé gan ni.
Ẹ kálẹ́ o.
Hello, hello. All right, ẹ ṣé gan ni. Thank you very much.
Ẹ jẹ́ fi sílẹ̀, ó dàárọ̀.
All right then. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa kọ̀ọ̀kan náà lọ́tùn lósì. I think ẹ jẹ́ n sáré wò bí a máa get through. Ó yá, gbóhùn sókè, grandma. Hello, grandma.
Hello.
Ẹ mute ti background yẹn so ká lè gbọ́ra wa dáadáa. Ẹ káàbọ̀ mà.
Ooo, ẹ kálẹ́ ń bẹ̀ o.
Àwa nìyẹn mà.
A kú oríire ní o.
Àmín. Thank you, African Confidential.
A bá wa kà
Lágbára Ọlọ́run.
Ọlọ́run ọba túbọ̀ máa dá ẹ̀mí gbogbo yín sí o.
Àmín.
Àjàyè lẹ máa fi Yorùbá Nation lẹ máa fi jà o.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ah, inú mi dùn o, inú mi dùn o, inú mi dùn o.
Àmín.
Ah, inú mi dùn, Ọlọ́run bá wa pa àwọn ọ̀tá lẹ́nu mọ́ o.
Àmín.
Tán yẹnu gẹ̀rẹ̀, tán yẹnu gẹ̀rẹ̀, tán yẹnu gẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀yin agitator.
Media, bẹ́ẹ̀ni.
So, àti máa wí.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run pa ẹnu ọ̀tá mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣe púpọ̀ máa ṣe nìyẹn tá a máa fi rí Yorùbá Nation gbà.
Àmín.
Lágbára Ọlọ́run.
Allah. Àmín Allah. Àmín. Àmín.
Ṣé bá mi kí Sunday Igboho, bá mi kí o.
Àjíṣẹ́.
Bá mi kí o.
Àjíṣẹ́.
Àti bàbá Tóyè o, bá mi kí wọn o.
Akíntóyè, bẹ́ẹ̀ni. Àjíṣẹ́.
Àgbà wọn á dalẹ̀ o.
Lágbára Ọlọ́run.
Ẹ o, Àjò gbogbo yín ò ní wọ́ o.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ibi tẹ́ ẹ bá dé yìí, tẹ́ ẹ bá dé yìí, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó túbọ̀ máa lọ sí ni lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Yorùbá Nation, àjọ àtàlàáfíà la máa fi gbà á.
Àmín.
Ọlọ́run á bá wa dójú àwọn ọ̀tá.
Lágbára Ọlọ́run.
Lágbára Olúwa.
Lágbára Ọlọ́run.
Ó ṣé o.
Ẹ ṣé gan ni, grandma. Thank you very much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, grandma. Thank you.
Bá mi kí ní Sunday Igboho.
Màá jíṣẹ́, màá jíṣẹ́. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ já lọ sí Indiana. Ṣé mo pronounce ẹ̀ dáadáa báyìí? Ó ti kọ́ lẹ́nu mi báyìí, ẹ̀yin ará Amẹ́ríkà. Hello, caller.
Yeah, hello.
Hello, sir. Mo fẹ́ pronounce the state yẹn ni mo á rí i pé ó lọ lẹ́nu mi. Indianapolis, àbí?
Indianapolis.
Indianapolis. Ẹ káàbọ̀, sir.
Yeah, ẹ kalẹ̀, ẹ lẹ sà, sálàáfíà rẹ wà.
Adúpẹ́, sir.
Ọpẹ́ ní fọ́lọ́run ilé. Inú mi dùn gan-an pé bàbá wọn ti rí Sunday Igboho.
We give thanks.
Inú mi dùn gan-an. Ọpẹ́ ní fọ́lọ́run, lágbára Ọlọ́run, àṣeyọrí làwọn máa ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á dẹ̀ máa dúró tì wá lágbára Ọlọ́run. Á ní Ọlọ́run á wà pẹ̀lú wa.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni.
Awíkóńkó tí Awíkóńkó Ojú tí Awíkóńkó.
Ọ̀dà. Ẹ má
Awíkóńkó is a disgrace. Ọlọ́run tó tì í o. Agbára Ọlọ́run ju Awíkóńkó lọ.
Adúpẹ́ f'Ẹlẹ́dùmarè. Adúpẹ́ f'Ọlọ́run.
Ọlọ́run lójú tì.
Adúpẹ́ f'Ẹlẹ́dùmarè. Ẹ ṣé gan ni, sir.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Thank you. Ẹ ṣé gan ni. Mo appreciate every single caller that have gone through. Ẹ̀yin tẹ́ bá ráyè wọlé, ẹ má fi ṣèbínú rárá. Hello, caller, ẹgbọ́n sókè.
Ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀.
A kú rẹ̀.
Àwa ni. Ẹ mute background yẹn, ẹ bá gbé wálẹ̀ díẹ̀.
Oh, grandma, ẹ jẹ́ bá mi mute background fóònù yìí.
Ẹ bá ń kí grandma o.
A kú eré rẹ̀ Grandma kọ́ ìkíni wà kí.
Àwa ni. Grandma, grandma mi, àwọn fans mi nìyẹn.
Ẹ wo. Ìjẹ̀bú ọmọ alárẹ̀.
Ìyá mi tó dáa. Grandma, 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 grandma. Ẹ ṣé gan ni.
Àmàdélé láyọ̀ àtàlàfíà.
Lágbára Ọlọ́run.
Àdékòkì.
Lágbára Ọlọ́run.
Lórúkọ Jésù.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Àmín.
Àti Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run.
Àmín.
A máa bá Yorùbá nation.
Àmín.
Ojú máa ti àwọn ọ̀tá.
Àmín.
Gbogbo èròǹgbà àwọn ọ̀tá lórí wa lórúkọ Jésù.
Àmín. Àmín.
Asán ló máa dẹ́ sí.
Àmín. Àmín.
Ẹnikẹ́ni èèyàn kéèyàn tó ní kò ní ṣeé ṣe.
Àmín.
A máa tẹ̀bi ẹ̀rí adáǹdì ẹ̀ báyìí ni.
Àmín.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀mú ìrẹ́ lógo.
Àmín.
Olúwa gbà gbogbo ògo. Ah, ọpẹ́ wa kò ì tó.
Àmín. Ojoojúmọ́ ni a máa yọ, ọpẹ́ wa kò tó. Ẹ ṣé gan ni. Thank you very much.
Ojoojúmọ́ la ó máa yọ̀.
Àdúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́.
Àdúpẹ́.
Bàbá.
Màá.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ fẹ́lẹ́dùmarè.
Sọ ní number one, nǹkan tó inú mi ṣe dùn, tó inú mi dùn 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 ni pé Ọlọ́run ò dojú tì yín.
Àdúpẹ́ fọlọ́run.
Because a lot of people wọ́n sọ pé ẹ̀yin gangan gangan lẹ dalẹ̀ máa yìí.
Bó ṣe yé wọn mọ nìyẹn.
You know?
Bó ṣe yé wọn mọ nìyẹn.
A lot of people, but you stood firm.
Bó ṣe yé wọn mọ nìyẹn.
Correct. You stood firm. Till now, even wọ́n tí ààrẹ pé bẹ́ẹ̀ wọ́n lè dalẹ̀ gan. Wọ́n dàbàrà, wọ́n ṣubú. But mo dúpẹ́ pé Ọlọ́run kò gbé yín ṣubú nínú ìrìn àjò yìí.
Àdúpẹ́ fọlọ́run.
Pápá gan sẹ̀, mo wá tún wá dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín because behind every man tó bá stand still, there is always a woman.
Ẹ ṣé gan ni.
I thank your wife.
Ẹ ṣé gan ni.
Mo lè gbàdúrà pé ẹ̀yin méjèèjì, ọ̀rẹ́ tí wọ́n máa na flag Yorùbá Nation báyìí.
Àṣẹ.
Ẹ́ àtẹ̀yìn àtìyàwó yín àtàwọn ọmọ yín àjọ máa gbogbo kó yẹn ni.
Ẹ ṣé gan ni. Olúwa ṣeun.
Tá máa kó èrè kó lọ síbẹ̀.
Olúwa ṣeun.
Táwọn ọmọ tá máa kó èrè bẹ̀, tá máa sọ láńbẹ̀, tá máa sọ láńbẹ̀.
Olúwa ṣeun.
Àtẹ̀yìn náà, ibi tẹ́tí bá dé yẹ̀ tí bẹ̀rẹ̀ o.
Ẹ ṣé gan ni.
Wọn ò ní ṣubú láéláé.
Àmín Jésù.
I am so happy for you.
Ẹ ṣé gan ni, ìyá mi. Thank you very much.
I am really happy for Sunday Igboho and I'm really happy for you.
And thank you for the love. I appreciate it.
Because Ọlọ́run dojú táwọn ọ̀tá yín. I swear to God.
Lágbára. Battle gidi ni. Wàá dúpẹ́ fọlọ́run pa kọ́ńkà.
Irú ẹ̀ ní Ọlọ́run jẹ́ kó ṣojú ẹ̀mí yín.
Àmín. Àmín arọ́bì.
If not, kí lẹ́yìn wọn máa sọ? Wọ́n lòun ló dà.
Ah.
Wọ́n wà lórí platform kan lẹ́nìí. Tẹ́bí tó ti ń bú yín, wọ́n attack wọn bẹ̀rẹ̀ lédè yẹn block mi. Mo ní Wọ́n tún attack Máyégún náà. Mo gbogbo wọn bẹ̀ náà.
Àwa ni problem, but a dúpẹ́ fọ́lọ́run.
You know, the right now.
A dúpẹ́ fọ́lọ́run.
Lẹ́yìn wọn tó ń sọ̀rọ̀, wọ́n á bá ń bẹ̀.
A dúpẹ́ fọ́lọ́run.
Ọdún tó bá bá ṣe mọ̀ ọ́ ṣe, Ọlọ́run á sọ fún wọn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Gẹ́gẹ́ bí èrò ọkàn wọn.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn tó yọnu tó ń sọ pé Sunday Igboho náà ó kọjá ìyá rẹ̀ náà ni gbogbo oníkálukú yẹn náà ti block mi náà. Ọmọ ti pé mo ṣépè fún jáde ọ̀sẹ̀ 3, mo ṣépè fún tó fi block mi.
Ẹ dúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣé gan ni. Thank you very much.
Oníkàlùkù bá tiẹ̀ ń bẹ̀.
Ẹ ṣé gan ni.
Ó ṣe ìdíjú ká ní pé ibi tó mojú tì ní irú ẹ̀ ní kò yẹ kó bọ́ta.
Ó dà. Ẹ má ká go into too much detail. Ẹ ṣé gan ni, ìyá mi. Ẹ bá kí grandma lẹ́ẹ̀kan sí i. Àti àwọn àǹtí rẹ̀ yẹn. Ìbá fi wọ́n lẹ̀ báyìí, wọ́n lè máa lọ la gbogbo ẹ̀ mọ́lẹ̀ délẹ̀. Hello, kọ́là wa mo rí ná.
Ẹ jọ ṣiṣẹ́ live Koiki Media ni.
Kò pé méjì, live náà la ṣe wá. Ẹ̀yin tẹ́ bá ṣe ń gbọ́ wa, live la wà báyìí o. So àbá kan tí pé máa mẹ́tò yẹn wálẹ̀ ni.
Mo fẹ́ ẹ jẹ́ kí n dá sí ẹ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ go ahead.
Hello.
Tẹ́ bá mute tinú ilé, ìyẹn wà delay. Orí fóònù nìkan ni ká ti sọ̀rọ̀.
Ok, mo ti yí lọ́lẹ̀.
Now we can hear you loud and clear, sir.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá
Alóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ó ṣé o bàbá.
Olúwa, mo dúpẹ́ o, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, ẹ̀mí àwọn wòlíì ó ṣé, lórí ọmọ rẹ, àdúpẹ́, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, nítorí pé àti ní ìgbàgbọ́ pé ẹ ti gba Yorùbá nation, ẹ ti gbà fún wa.
Adúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́. Adúpẹ́.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, àdúpẹ́ pé ọmọ rẹ pé kì í ṣòkó ẹ̀ náà lọ gbé jáde. Olúwa máa ṣe o, Olúwa máa ṣe o, Olúwa máa ṣe o. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣé, abiyamọ ayé, abiyamọ ọ̀run, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún ìránṣẹ́ rẹ, fún ọmọ rẹ Sunday, ti Sunday Ìgbòho, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ògo ní forúkọ ọmọ rẹ lókè ọ̀run. Bí mo ṣe gbọ́ báyìí ṣe, mo forí balẹ̀ fọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Gbogbo ẹ̀yin náà tẹ́ jẹ́ alá tẹ́ ń gbárùkù tí wàhálà ò ní ṣẹlẹ̀ sí yín, ẹ ò ní rí bí, a ò ní rí bí ní orúkọ Jésù. Gbogbo ibi tí ọ̀tá fojú sí pé wọ́n pé nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ìwọ lọ bá àwọn ọba, Ọlọ́run àwọn ọ̀run, Olúwa ó ṣé lórí ọmọ rẹ, à ń dúpẹ́, à ń dúpẹ́. Ògo ní forúkọ ọmọ rẹ lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Láti US mo ti ń pè.
Mo ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni, daddy. Thank you very much. Ẹ ṣé gan ni sir. Wow, it's been a long one. Mo mọ̀ pé gbogbo yóò ní ráyè get through, but ẹ má bínú. Be rest assured that the message, if you just join us. So I'm gonna return one or three calls, but ẹ bá mi ṣe ní kíákíá so that ká lè máa tètè máa wind down. Láti Dallas, mò ń pè yín lọ́wọ́lọ́wọ́, ẹ̀gbọ́n mi Ọmọ́túndé, ẹ bá ṣì wà lórí ìjókòó, ẹ kàn click ẹgbẹ́ call yẹn. Ó yá, ẹ̀gbọ́n sókè.
Ẹ kalẹ́ bí o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ jàre, ẹ kú ètò.
Ètò nìyẹn.
Àti Amẹ́ríkà láti ń pè ní Dallas.
Mo ti rí bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtúsílẹ̀ olóyè Sunday Igboho.
A dúpẹ́ fọlọ́run. A dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun. Ah, in fact, inú wa dùn, ayọ̀ wa kún. Lẹ́ni ara mi yá gágá bí ìgbà tí wọ́n tó kókó lára mi. Because ẹ̀dá tí ó bá tó bá dìde bẹ́ẹ̀ tọ́lọ́run rán, tí ó wà nínú ìgbèkùn bẹ́ẹ̀, tá a dẹ̀ wá rí pé ìmọ̀ ọ̀tá ò ṣẹ lórí ẹ̀, ó yẹ ká fi ọpẹ́ fọlọ́run. Ọpẹ́ ńlá ni o, ọpẹ́ ńlá ni, ogun ńlá ló dẹ̀ ṣe fún ilẹ̀ Yorùbá, fún Yorùbá Nation agitators àti gbogbo àwọn supporters yẹn pátá. Ah, ọpẹ́ ńlá ni o, ọpẹ́ ni. Ìgbà tí mo bá yẹn láàárọ̀ tí inú mi tiẹ̀ ń dùn, àwọn kan tó wá sọ pé wọ́n ní kó lọ gbàtọ́jú ni, kò dẹ̀ gbọ́dọ̀ kúrò ní Bẹ̀nẹ̀, pé kíní kankan kà ó tún fẹ́ bomi tútù sí mi lọ́kàn pé èwo tún lè léyìí.
Ẹ má worry nípa yẹn, wọ́n fẹ́ máa distort information. Ẹ̀yẹ ṣe fi ẹ jẹ́ ká sì dúpẹ́ náà, ètò sì important nìyẹn.
Bí mo ṣe tí kíní tí mo rí Kóìkì báyìí,
Ìbáwà ní media Tí media bá fẹ́ níjọba Benin náà máa bá wa fẹ́ náà ní ká dúpẹ́ fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí náà. So kò sí àwọn kan tó rí Ìgbòho náà for 7 months, kò sí àpẹẹrẹ àwọn díẹ̀ díẹ̀ tó l'access láti rí èèyàn kan rí náà. So Ìgbòho lẹ rí tó jókòó yẹn nísìn, ẹ lè rí smile lójú ẹ̀. So
Bàbá tí mo ní ẹ̀wẹ̀ ni tó Ìgbòho ò sí kankan kan ò ṣe ọ̀pẹ nìyí.
So ká dúpẹ́.
Ẹni tá rẹ̀ dá, ọpẹ́ ní fọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ ni, ọpẹ́ ni.
Ẹ ṣé gan ni.
Koiki Media.
Ẹ ṣé gan ni, bàbá.
Koiki Media máa tẹ̀síwájú.
Lágbára Ọlọ́run.
Wàá máa ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí.
Àmín, àmín, ẹ ṣé gan ni.
Ẹ lágbára Ọlọ́run, nígbà tí àkókò yẹn bá máa dé tá a máa na flag Yorùbá Nation, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, àjọ máa péjú ni.
Àmín, ẹ ṣé gan ni.
Màá wá bá màá ní Koiki, èmi tí mò ń sọ̀rọ̀ ní Dallas ìjọ yẹn rí pé àjọ gbégbá ọpẹ́ ni.
Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run.
Ẹ máa bá mi kí olóyè Sunday Igboho.
Ẹ ṣé gan ni. A gbọ́, ẹ ṣé gan ni.
Ẹ owó bàbá Dami.
Bẹ́ẹ̀ni, thank you very much.
Àdìsá ẹkùn ẹkùn tákìrì gbéra ẹ̀ níjà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Ọkùnrin
Ọkùnrin 1 billion, ọkùnrin 1 billion ni. Ẹ ṣé gan ni. Thank you, sir. Ẹ ṣé gan ni.
Lágbára Ọlọ́run, kò ní kú, kò ní ṣàìsàn.
Àmín.
Ẹ dẹ̀ bá mi, ẹ bá kí bàbá Akíntóyè o.
Akíntóyè, bàbá àgbà.
Bàbá dáadáa.
Bàbá àgbà.
Bàbá dáadáa, aṣíwájú dáadáa. Olúwa túbọ̀ lọ́ra ẹ̀mí wọn fún wa.
Àmín, àmín.
Nígbà tákòókò yẹn bá tó tá a máa na flag yẹn, á ní dìde ìṣẹ́jú kan fún bàbá yìí.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Lágbára Àjọ máa péjú ṣe ni.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni. Bye bye.
Àdúrà wa gbà ó.
Àmín.
Ẹ̀rọ ètò.
Bye. So, àwọn èèyàn fẹ́ ká lọ rárá. Mo rí i pé ìyá mi láti ó dà pé àwọn èèyàn máa fẹ́ lọ́kẹ́. Everybody no wan go sleep o. Mo rò pé mi mo fẹ́ lọ sùn ni, ó dà pé àwọn èèyàn máa fẹ́ sùn kẹ̀. Ẹ já lọ sí mò ń bọ̀, a ti wà ní UK padà. Hello, sir.
Mi ò ní sùn, mi ò ní sùn, mi ò tí sùn.
Ẹ dá gbóhùn sókè.
Koiki Media.
Ẹ kò pé méjì.
Ẹ kú oríire ní o.
Àwa ni ẹ sà.
Olúwa ṣeun o.
Àmín, àmín Jésù. Lọ́fọlọ́run.
Hello.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ah, Mo kí ni mo ní ẹ kú oríire òní o.
A máa lọ sùn nísìnyí à. Adúpẹ́ fẹ́lẹ́dùmarè, adúpẹ́ fẹ́lẹ́dùmarè. Ẹ ṣé gan ni.
Olúwa ṣeun o.
Mo rí yín bẹ̀, ìyá mi Àmínà Àmínà, ẹ ṣé gan ni, daddy.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ fọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó Tó téyìí yọrí sí rere o.
Adúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ pé kì í ṣe òkú wọn la gbé wá jáde kúrò nínú wọn yẹn o.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí ẹ, kábíyèsí ẹ, kábíyèsí ẹ, kábíyèsí ẹ.
Olúwa ṣeun. Sì kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ Olúwa sì máa wà pẹ̀lú yín o.
Lágbára Ọlọ́run. Thank you.
Ẹ
Ẹ ṣé gan ni.
A sì dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Akíntóyè.
Ìlànà fúnra rẹ̀, ìlànà fúnra rẹ̀. Ẹ ṣé gan ni.
Bàbá dáadáa nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá tí kì í padà lẹ́yìn ọmọ ẹ̀.
Ẹ ṣé gan ni.
Bàbá yẹn fáwọn yìí pé tí Sunday ò bá kúrò ní Benin Republic, àwọn ò ní kúrò ńbẹ̀.
Òun ò ní kúrò bẹ́ẹ̀.
Bàbá kan nìyẹn. Àwọn bàbá kan náà ló sì fi akẹ́kọ̀ọ́ rí pé wọn kò gbọ́dọ̀ kúrò níbẹ̀ yẹn.
Mo ṣe rí nìyẹn, ayé nìyẹn. So
Ìgbà tó lọ sí máa ṣe iṣẹ́ ẹ̀ ńkọ́, gbogbo àwọn yẹn, Ọlọ́run fọwọ́ gbá wọn sẹ́yìn.
ọ̀nà àrà lọ́lọ́run ṣe, ọ̀nà àrà ni.
Ojú wa tì wọ́n báyìí.
Wẹ́ dúpẹ́ fọlọ́run.
Kí Ọlọ́run sọ pé a ò lè fi ọpẹ́ òun fún ẹlòmíràn. Nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ọba kan ló ṣe ni tàbí pé àwọn ìjòyè kan ló kóra jọ tí wọ́n láwọn lọ síbẹ̀, a máa sọ pé àwọn ló ṣe é, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn kan sì ṣiṣẹ́ o. Ṣùgbọ́n Ọlọ́run lò wọ́n ní abẹ́lẹ̀ tí ò fi jẹ́ kó wọn sí anybody. Ó dẹ̀ wá yọrí. Olúwa ṣeun o.
A dúpẹ́ fọlọ́run. Ẹ ṣé gan ni.
Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni, sir. Thank you very much.
Ọlọ́run á ẹ̀ fún wa sí.
Àmín, ẹ dàárọ̀. Ẹ ṣé gan ni.
Yorùbá nation is our own.
No going back. It's our own.
A sì máa gbà á.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan ni, bàbá wa. Thank you very much. The last call will be nobody else but my beautiful mom that I've wake her up all night as well, just like all of you, one of you. Ẹ̀yin tẹ́ ẹ̀rọ ayé pè ní every rest assured that when we come back again tomorrow, lágbára Ọlọ́run, We will continue to receive all the calls as much as we can. 1 minute lẹ́yìn máa jẹ nínú ẹ̀. Ẹ ti yọ 1 minute nínú ti 2 minutes tí wọ́n sí mi. So 1 minute nìkan ni ó yẹ, go ahead. So because Àdúpẹ́ fọlọ́run sà.
Ọ̀gá jù, báwo ni o? Ẹ kú ètò.
Ètò nìyẹn.
In fact, inú mi dùn gan.
Àdúpẹ́ fọlọ́run.
Ẹ kú àfojúbà o.
Àwa nìyẹn sà.
Irú ẹ̀ la máa máa rí lágbára
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, ìyá mi Adéníkẹ́ Òfì. Ẹ ṣé gan ni sà.
Ẹ tó bá ní àní débẹ̀, òun là ní òun ni ò ní bá wa débẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
Inú mi dùn gan.
And thanks for the love, your support.
Mo ti send message, mo ṣe gbogbo ẹ̀.
Ẹ ṣé gan ni. Mo appreciate.
Ọlọ́run wọn bá mi kí bàbá, bá mi kí Sunday náà.
Máa jíṣẹ́. Wá gbọ́.
Èmi àtàwọn ẹbí mi bí gbogbo wa là kí wa kí ẹ.
Ẹ ṣé gan ni. Thank you very much.
Ìwọ gan ló kú oríire torí ìwọ gangan ni wọ́n tag.
Àbí kí la fi ṣe sí báyìí?
Ìwọ gangan ló kú oríire.
Àdúpẹ́ fọlọ́run.
Ló kú oríire.
Ẹ ṣé gan ni, àkó mi.
Gbogbo wa dẹ̀ kú oríire. Ẹ bá kí bàbá, ẹ bá kí bàbá Sunday.
Ẹ ṣé gan ni. Thanks for the love.
Yorùbá Nation.
Ẹ ṣé gan ni. No going back.
Now, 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 now.
Back.
No going back.
Ẹ ṣé gan ni.
Òkè ó dàrọ, ẹ kú ètò.
Bye. Ẹ ṣé gan ni. The last call will be my mom, and that will be the last call for tonight. Tó bá dọ̀la, you rest assured that everybody would have opportunity. So let's listen to Koiki's mom. Ẹ káàbọ̀ sórí ètò, ìyá Koiki.
Gbé wa sókè, àní ó gbé wa dìde, fà wá lọ́wọ́ sókè, àgàjáyé lọ, ògo ayé mi, jẹ́ kó búyọ jáde, fà wá lọ́wọ́ sókè, má máa jẹ́ ó pẹ́. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi, mo yọ̀ fún gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ́jọ ṣiṣẹ́ yìí, gbogbo atajọ ṣiṣẹ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo yín. Ẹ ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. This is just the beginning. Ọlọ́run á fún gbogbo yín ní oore ọ̀fẹ́. Inú yín á, ayọ̀ yín á kún. Mo sọ fún Májàsọ́lá, mo ní mo ní padà wá wú ẹ ní ibi tó wà yìí. Ó ní màmá mi, ẹ bá sọ bí àṣẹ ti gùn, àṣẹ dẹ̀ gùn, torí gbogbo ohun tá à ń ṣe lórí òótọ́ ni. Ní tí òun bá ṣe lórí òótọ́, òótọ́ ló máa bá dé. Ní tá a bá ṣe lórí irọ́, òfo ni. Àdúpẹ́.
The line will come back. Just bear with us.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo kú mo wá bá inú àdúrà àìkú Máyégún Dára ẹni gbogbo yín pátápátá, bàbá Èkìtì, Ọmọlúkà, mass burial, Omíyalé, bàbá gbàgede ìmọ̀, gbogbo yín pátápátá yìí tí ìbá dárúkọ yín mi ì tẹ́ lè sùn.
Adúpẹ́ fọlọ́run.
In fact, I'm just speechless. Mo dúpẹ́ fọ́tọ̀, mo dúpẹ́, mo lè bá gbogbo yín náà dúpẹ́. Ọlọ́run àgbàdo wa tó ti gbọ̀ ní bàjẹ́.
Thank you.
Inú wa dùn, wa kún.
Àmín.
Ọlọ́run àwọn ọmọ délẹ̀ lérí o.
Àmín.
Amúwà délẹ̀ lérí.
Àmín.
Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà.
Àmín.
Ilẹ̀ ẹ ṣé, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni ma. And that will be our last caller. We will not take any more call. I'm going to turn off the Wi-Fi so that no more call come through. And that is my mom, ohun mom sí mi lẹ́gbọ́n yẹn. And she said it. Part of the message to Igboho when she got to Benin Republic was, "I will not come and see you in this particular place of Yinsi." And we give thanks that àdúrà wa gbà, just as every one of us that have done fantastically well all over the world. I'm not the one that have done the job. Everybody has done a great job. It doesn't matter how small. Even àwọn tó wà tó disagree pẹ̀lú wa, àfi ṣèbínú ẹ̀ bẹ́ẹ̀ ṣe bó ṣe yé yín mọ nìyẹn. Àfi kọ́lọ́run kó forí jì yín nítorí pé Ìgbòho kò ń jaja ààrẹ, Ìgbòho ń jà fún mẹ̀kúnnù ni. Like I always say, he's a big man. I can imagine a big man kept somewhere for 7 months for nothing more than asking for the peace of his people. Thank you so much. I'm going to have a very beautiful sleep, just as so many of you as well. Mo mọ̀ pé mo ti disturb àwọn ará ilé mi, but they're used to that now. But what can we do? We've hold everybody across the globe, from Hong Kong to China to I've received call from Niger, I've received call from almost everywhere in the world.
It will take time to respond back to all your messages, but ẹni tó bá ṣe ń jí, I can officially still confirm that Igboho picture that you're looking there is not a Photoshop. That is the real Igboho. Bí èèyàn kan bá lo anything that is different from that, that is not Igboho. But this is the official one that came out in the last couple of hours from Benin Republic. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Alànà, Professor Banji Akintoye, Professor Adeniran àti gbogbo ìlànà Odùduwà, Global Directorate, Yorùbá Central Office, YSL, different groups and different people from around the world. Ṣówó tẹ tí ná la fi máa sọ ni, ṣàdúrà ni, ṣé time consume ni? Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Gbémilékè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin grandma pátápátá l'Amẹ́ríkà, ní Canada, ní Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa ní Èkìtì tí wọ́n wà nínú Èkìtì State tó máa ń pè mí léraléra. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi á máa jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Ẹ rántí ìta máa ń fi sí ká tó máa lọ́lé, òun náà la tún máa lò lálẹ́ yìí. Jẹ́ kọ́mọ̀ náà ni, ìyẹn gangan náà ló ń ṣẹ̀rù bà wọ́n. Jẹ́ kọ́mọ̀ tí wàá padà dé báyìí, wọ́n rò pé ó máa lọ, kò ní dé. Ọlọ́run ní pé òun lòun fi síbẹ̀, òun dẹ̀ lòun pè padà. Ó ti dé báyìí o. Jẹ́ kọ́mọ̀, ó dàárọ̀.
Jẹ́ kọ́mọ̀, let's go. Bọ̀dá Island attack. Maybe preacher. Jẹ́ kọ́mọ̀, jẹ́ kọ́mọ̀, jẹ́ kọ́mọ̀, jẹ́ kọ́mọ̀, jẹ́ kọ́mọ̀. Don't see Igboho. See Igboho. Igboho. Wọ́n gbá tí wàá confused. The love is too much. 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 Jẹ́ kọ́mọ̀, jẹ́ kọ́mọ̀, jẹ́ kọ́mọ̀, let's go.